Ó fún ₦20, òun náà ti drop owó
No mind Ronke. She's looking for trouble.
Ẹni kí ₦20 fọmọ márùn, ẹni kó lọ wá owó kún fún rẹ̀. Kí ló fẹ́ fi kún? So please, ẹ jẹ́ àwa gender wa náà, we need to be careful and then láti máa take things easy. Ẹ má jẹ́ ká máa fi emotion wa, ká máa fi àbí aggressive wa, ká máa base on our children. At the end of the day, ẹ wá fáwọn ọkùnrin yẹn lọ́rọ̀ sọ nǹkan tó ò jẹ, òun ló fi di pé nǹkan tó ò ṣe, ọ̀ padà bọ̀ wá jẹ nínú ẹ̀. So please, that's my own submission.
Thank you, sis. Thank you very much for sharing your own story.
Add something real quick?
Yes, go on.
Real quick, I wanted to say that the men that are listening, I have seen situations where it's not even financial. I've seen situations, medical situations that you need blood, you need platelets, you need organs. And the only person you can get it from is your sire. And it will be, and it will wá láti your Loins.
Inú ẹ̀.
That's the only person you can. Nobody's guaranteed health. You guys move through this world as if you will never be sick. Even if you don't need those things, what if you get to the point in your life that you even need them to take care of you? What if you have prostate cancer, you become incontinent, ò ń tọ̀ sára, ò ń yàgbẹ́ sára? Who is going, do you see what I mean? And that's when you now be looking for your kids up and down, up and down. Look, I have a situation here where that man needed a kidney. He had renal failure due to diabetes. And the only person he can get it from is from his only one of his kids were his perfect match. Perfect match. And when she now said, "Should I give it to him?" I was like, "Hell no."
He said no.
No, don't give that man shit.
Yeah, bad shy.
Why would you give him anything? With everything, he was abusive. And then on top of that, he was a scallywag, he was a scoundrel, a philanderer. Do you see what I'm saying? Nearly gave your mother a heart attack several times and even gave her venereal diseases. That's a no for me, dog. He can die on the streets like the dog he is.
Ah,
Why is he
wọ́n máa já wa ní wọ́n ní ìsìn o.
Why is he looking for you at this? Why is he looking for all of you at this late in the day? If he didn't need anything, Sister Ajoke, he wouldn't be looking for them.
Àǹtí Júmi ṣe ń dé.
He wouldn't be looking for them. And that's what I told her. Do not. I said, she said, maybe he will remember every time he thinks about, like, we're the ones who said no.
Sorry, Àǹtí Àjọkẹ́ pa Àǹtí Júmi torí Àǹtí Júmi gan topic gan ọ́ ní.
Mo mọ wọ́n máa dé, wọ́n máa tán ti wà níbí tán ti dé.
So I was like, he won't think anything like that. He won't be grateful. He only started looking for you guys when he needed something. So no, don't give it to him.
Don't give it to him.
Let him go and die. And I'm not going to tell you guys how it ended. And that's it.
Waiko, are you still there? Because I want to bring somebody up. Àtẹ̀kọ́lá tí ń pè yín Waiko. Waliko. Waiko. Okay.
No, Sister Ajoke ló sọ kalẹ̀.
Àwọn àtẹ̀sálà ṣe dọ́gì.
God's Thunder àbí God's Truth?
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ mà. God's Thunder. Ara ẹ kalẹ́ mà. Yes ma. Yes ma. Ẹ kalẹ́ mà.
Ìfẹ́ ọ̀rọ̀ tó ń sọ yẹn, báwo la ṣe fẹ́ ṣe àwọn obìnrin? Báwo la ṣe fẹ́ ṣe? Ṣé wọ́n pé àwọn ọkùnrin yẹn, it's like wípé wọ́n ń ṣe meeting, this is how wọ́n ṣe máa deal pẹ̀lú àwọn obìnrin.
Ẹ káàbọ̀ àtijú ni.
Wọ́n sì wá wọn, the same thing náà ni wà wọn. Tó bá máa lọ, kò dẹ̀ sí nǹkan méjì tó ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn sí àwọn ìyàwó àtọmọ náà, pé kọ́ abandon ìyàwó, kọ́ abandon ọmọ, ju pé ọ̀rọ̀ obìnrin náà ni. Ọ̀rọ̀ obìnrin náà ni.
Thank you, Grace.
At the end of it, ẹ wo, tẹ bá wo Àgbàlá Gabriel, ó gbé fídíò kan jáde recently tí ìyá yẹn fọ́jú. Ìyá yẹn fọ́jú, bó ṣe fọ́jú, ó dẹ̀ ń pọn mi tà.
Thank you. Oh my God. Pẹ̀lú bó ṣe fọ́jú, ó yẹ pọn mi tà torí ọmọ. Thank you. Ìyá ìyàwó, thank you, Grace. Ó yẹ pọn mi tà.
Ọmọ ẹ̀ tí ìyẹn ọkọ yẹn ti kú, yẹn náà bá wọn gbé, yẹn lọ́mọ mẹ́rin, ìyẹn náà pọn mi tà, yẹn á gbé omi ru ìyá ẹ̀, á ṣẹ̀ṣẹ̀ wá di ìyá ẹ̀ lọ́wọ́, á gbé tiẹ̀ sórí, á wá di ìyá ẹ̀ lọ́wọ́ mú. Omi yẹn ni wọ́n pọn tán tí ìyá yẹn fi kọ́ ilé.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ lọ wò ó, ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni mo wo kíní yẹn báyìí. So nǹkan tó wá yà mí
Torí pàgbára Gabriel jólè la ṣe wò ó.
Ẹ máa ṣe Wà ìrírí ayé wà mẹ́ téèyàn máa fi kọ́gbọ́n. Ẹ gbàgbé side wọ́n ní nínú ẹ̀kọ́ ìkòkò dúdú lẹ̀kọ́ funfun tí ń Kò síbi tá a máa dé tá à ní kọ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́ àmọ́ àmọ́. Tá à ní bá wọn. Bẹ́ẹ̀ ni, you're right.
A máa kọ́gbọ́n ṣáà ni. So ìyá yìí ṣáà ń pọn mi fáwọn tó ń yọ block. Ó kọ́ ilé, ilé yẹn wọ́n tó wọ́n lè roof ẹ̀. Àwọn face me and face you, six rooms ló fi ṣe tó face ara, three rooms left and right ló fi ṣe. So gbà tí Àgbàlá Gabriel wá ní, èmi náà kọ́kọ́ máa cross fídíò yẹn.
Fídíò yẹn.
Wọ́n wá ní ọkọ yín kọ́ màmá àwọn ló wà lẹ́ńkùnlé. Ṣe rí ibi tí bàbá yẹn jókòó sí tó wọkọ̀ lè gbórí sókè, ó ti ní stroke.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́run dáríjì mi, ó dàbí kán so ẹran mọ́lẹ̀ bó ṣe jókòó nìyẹn, kò lè lé kò lè gbé orí ẹ̀ sókè bí tó bend.
Àǹtí
Ẹsẹ̀ ti lọ́pọ̀, ẹsẹ̀ ti.
Mo rí program yẹn.
Ẹ rí.
Ẹ ṣe.
Ilé yẹn tó gbà yìí, ibẹ̀ kọ̀ dàbí agbo màlúù.
Ìyá yẹn ní láti máa sọ pé ó lọ fún 40 years ní máa yẹn ti lọ, 40 good years ní máa yẹn ti rìn lọ tó ọmọ ibi tó lọ.
Irọ́ lẹ pa.
Gbà tó sick lọ́wọ́ lọ́wọ́ wà sọ́dọ̀.
Ló wá wá sílé. Ṣe rí nǹkan tá à ń sọ?
Ìgbà tó sick tó
Ṣe rí nǹkan tá à ń sọ?
Tó di pátá ńlá.
Jésù.
Lọ́wọ́ wá sọ́dọ̀ ìyá yẹn, woman yẹn. 40 good years, 40 years.
Kai.
Ẹ sọ fún mi, wọ́n wá ìgbà tó wá sick làwọn family ẹ̀.
Wọ́n ṣẹ̀ wá wá wá.
Tí ìyá yẹn ò bá struggle tó kọ́ ilé yẹn pẹ̀lú ojú tó ń dùn, ṣé bá yẹ pé ìyá yẹn náà ó lọ ń sun abẹ́ bíríìjì, ṣé àwọn family máa yẹn, ṣé wọ́n á gbé lọ bá lábẹ́ bíríìjì ni?
Can you imagine?
Àbó tí ìyá yẹn bá ń tọrọ owó kiri. Ṣọ́rọ̀ mi ń yé yín?
Ó yé mi.
So àwọn ọkùnrin yẹn, in fact, ṣe rí nǹkan tẹ́mi kọ́, ẹ̀kọ́ tẹ́mi kọ́ lára wọn, because tẹ́mi gan bá sọ story ara ti tèmi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rí téèyàn bá ní kéèyàn máa wo báwo ló ṣe ń pòwe Yorùbá yẹn, téèyàn bá ní kéèyàn Ẹ̀fọ̀n yà ń họra kọ ewu.
Ìwà ọkùnrin. Wo dúdú ẹ̀fọ̀n.
Bẹ́ẹ̀ni, wàá rí mi pa.
Ṣọ́rọ̀ mi yé yín?
Yes,
So téèyàn bá ní kéèyàn wo ìwà tó ń wù at times, ah, Ọlọ́run máa ń dáríjì yàn o, but ẹ má yẹ kí àwọn ọkùnrin kan fi ìwà burúkú wọn kan fi tì wá sí kòtò. Ẹ jẹ́ àdá sí wọn la. Kò ń ṣe pé kéèyàn súnmọ́ wọn, torí mi àti lọ ká ìsàn, kéèyàn máa wò wọn lókèrè. Táwọn ọmọ wọn bá fẹ́ fún wọn lówó, kán fún wọn lówó.
Ká má stop wọn kan láti tọ́jú bàbá wọn.
Stop wọn. Ara wọn lèèyàn máa rí jì, lèèyàn máa ti rí ìjọba ọ̀run wọ̀. Kéèyàn má stop wọn.
Àwọn ọmọ yẹn fi ń tọrọ àlùbáríkà lọ́dọ̀.
Wọ́n fi tọrọ àlùbáríkà ní, because ìwà wọn ò bọ́ sí rárá rárá rárá. Wọ́n àbádọ́nà ọmọ wọn á lọ, wọ́n á tẹ̀lé BBL, fake ọyàn, wọ́n á tẹ̀lé lọ. Ìgbà tí wọ́n bá dé pé àwọn èèyàn ò lè, wọn ò lè, wọ́n ti ń tọ̀ sára, wọn ò lè
Mummy, ẹ jẹ́ má bí mummy Godson, ẹ ní kọ́ ṣe àwọn. Okay, what about àwọn ọkùnrin tó ń tọ́jú ọmọ ńkọ́? Ṣáwọn òkú?
Àwọn yẹn yàtọ̀, a lè fi wọ́n wé ní sọ̀rọ̀ àwọn tó yẹ pé wọ́n àbádọ́nà ọmọ àti ìyá.
Àwọn ẹ ti understand, ó wà irú tàwọn ṣe experience wọn, bàbá ló da lọ́dọ̀ tàwọn, ló ti yé yín, bàbá tó yẹ pé tó tún jẹ́ So
Ẹ mo gbọ́ sórí wọn, mo gbọ́ sórí wọn. Mo gbọ́ sórí wọn. Irú bàbá yẹn nísìnyìí, ẹ wo irú bàbá yẹn, ṣé bàbá yẹn
Ṣé kò jèrè? Jèrè.
Ó jèrè náà. Ó jèrè. Kò sí téèyàn bá ṣe dáadáa ní ayé tí ò ní jèrè ẹ̀, téèyàn bá dẹ̀ ṣe tí ò dáná, á jèrè ẹ̀. But àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn ọkùnrin tí wọ́n dá yìí, ọkàn wọn le. Mo gbọ́ sórí wọn, mo gbọ́ sórí wọn, mo gbọ́ sórí wọn. Ọkàn wọn le, ọkàn wọn le gan. So kéèyàn kan máa wò, ṣé ẹni téèyàn bá fẹ́ ní peace of mind, ẹ̀mí ìgbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí anybody. Ẹni tó bá ṣẹlẹ̀ sí, kó sán ṣòkòtò ẹ̀, kó di ọ̀já ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ.
Said that earlier. N ti sọ yìí.
Ẹ kó di ọ̀já ẹ̀, kó fèsì àwọn ọmọ yẹn, kó fèsì àwọn ọmọ yẹn.
Mummy, mummy ma. Mummy, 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 testimony, ẹ káàsán ma.
Ẹ ká lẹ́mà, ṣàlàáfíà lẹ́wà.
Ah, no, ọmọ yín ni mí o, mummy. Mummy, I don't know bóyá ẹ ti go through nǹkan tá à ń sọ yìí, bóyá you went through it and mummy, ẹ jọ̀ọ́ máa ṣé ó easy ṣá? Ó easy o, but
Kò easy o, kò easy o, kò ń ṣe nǹkan tó easy. Àìmọye obìnrin tó ti
Ṣẹ́rí lánàá.
Mo wà lórí show yìí, but mo wà ní.
Àǹtí Júmi, ṣe máa jẹ́ kó sọ̀rọ̀ tán? Tó bá ti sọ̀rọ̀ tán, ẹ lè ráyè sọ̀rọ̀. If not, tó máa ń rowdy. Ẹ kó sọ̀rọ̀ tán, ó máa ń rowdy ni.
Ṣe rí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ṣé
Àlùbáríkà, please.
Wọ́n àlùbáríkà, that is blessing, blessing.
Thank you.
Yeah, blessing. So ṣe rí obìnrin tó bá rọ́jú, Ọlọ́run, kò easy o. Ah, kò easy kéèyàn tọ́jú ọmọ ẹyọ kan ṣoṣo, kò easy. Ká má tí wàá sọ ọlọ́mọ mẹ́ta, ọlọ́mọ mẹ́rin. Ẹ̀mẹ̀pára ló ń fàbọ̀ sí obìnrin yẹn wá jẹ́ ó lè ẹrẹ́ lómi ọmọ 40 years.
Ọlábíyí Ọlábọ̀dé.
Ó jẹ́ single parent.
Ìwọ wá tòsí obìnrin bí ni.
ọmọ 65, because kò ráyè tọ́jú ara ẹ̀, kò ráyè look after rẹ̀. Àwọn ọmọ yìí ni àwọn ọmọ máa jẹun, kò dẹ̀ fẹ́ kébi abiyamọ.
Òyìnbó ẹ̀ náà ló dàbí òyìnbó rẹ̀.
Kò ní fẹ́ kébi pa àwọn ọmọ òun. Bàbá kan dẹ̀ máa wà níbì kan tó máa ní serve them round. Ẹ bá mi fún baby mi ní pepper soup. Àwa di pé ó sick bí ọ̀rọ̀ ìyá yẹn, 40 good years ló fi lọ.
Imagine, wọ́n wá wàá jókòó sí ilé padà wá bá ẹ.
Kò lè rìn, ó dà pé wọ́n lọ sá sóòrùn gan ni.
Ah, Kábíyèsí Ọlọ́run.
Ẹ lọ wo fídíò yẹn. Ẹ lọ wo fídíò yẹn. 40 years, kí ló ń ṣe ní 40 years?
Má dẹ̀ lọ wò.
Kí ló ń ṣe? Ìyá yẹn bímọ fún, ó àbádọ́n gbogbo àwọn ọmọ ẹ̀. Àwọn ló máa ń padà ń tọ́jú ẹ̀ nísìn. Tẹ́ bá rí gan bó ṣe jókòó sẹ́ńkùlé yẹn gan, ẹ rí pé wọ́n ń tọ́jú ẹ̀, wọ́n Ó ní
Wọ́n sá pop sí. Wọ́n sá pop sí sínú oòrùn.
Wọ́n sá sóòrùn.
Oyin Adé darling cheese.
Because kò jọ ẹni tó lè dá rìn fúnra rẹ̀, kò jọ rárá. Wọ́n gbé lọ sẹ́ńkùlé yẹn, bóyá orí commode ló jókòó sí o, bóyá orí òkúta, kò tẹ̀sẹ̀ tó yé.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ́, àwọn ọkùnrin, ẹ máa bójú wo ẹ̀yìn, ẹ máa wo ẹ̀yìn, kó dáa. Àwọn obìnrin tá a bímọ fún yà àkọ́mọ wá láti ilé wa o. It takes two to tango. Ọkùnrin àtobìnrin ló ń bímọ, wọ́n dẹ̀ jọ gbọ́dọ̀ tọ́ wọn ni.
Kí wọ́n ló wà lórí Túndé Ednut náà. Màá lọ wò lórí Túndé Ednut torí tá a bá lọ wò lọ́dọ̀ Àgbàlá Gabriel yẹn fẹ́ fi gbowó ní òde.
But sister, that's what I was saying, right? That they get sick. They get sick and then they start looking for you all the money.
Ẹ wọ́n wá padà wá, àwọn tó ń ṣe fàájì kiri, tó ń jọ ń jẹ ayé kiri, àwọn yóò wá nílé tọ́jú wọn, á di pé wọ́n máa fabọ́ gbá wọn lẹ́nu, wọ́n máa fabọ́ gbá wọn lórí.
Ọlá.
Àwọn èèyàn tún máa gbé another girlfriend wá lójú wọn bí tó ń jókòó sí tí wọn ò lè sọ̀rọ̀, tó ń datọ́ lẹ́nu. Ìyà ló máa ń padà jẹ wọ́n bọ̀ ń bẹ́ẹ̀. Ìyà kò sí, wọn ń jèrè bọ̀ ń bẹ́ẹ̀, kò sí ni. Wọn kì í jèrè bọ̀ ń bẹ́ẹ̀. Ìyà ló máa ń bá bọ̀ ń bẹ́ẹ̀, ìyà ló máa ń bá bọ̀ ń bẹ́ẹ̀. Àwọn ọmọ tí wọn ò mọ bó ṣe ń ṣe homework, wọn ò mọ anything, wọn ò mọ colour school uniform, wọn ò mọ anything. Wọn wá jókòó pé ọmọ kan mówó bọ̀. Ṣé yẹn, ṣé wọ́n tún gbọ́dọ̀ máa sọ fún pé ìjẹkújẹ ló ń jẹ tó lè hà lọ́rùn?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan ma. Ẹ bá wa sáré advice wọn so that a lè gbé Àǹtí Júmi náà fẹ́ sọ̀rọ̀.
Ẹ ṣe.
All right now.
Ẹ ṣé gan.
Thank you ma. Àǹtí Jumjum, Àǹtí Jumjumi, Jumjum, níbo náà tún gbà?
Àǹtí Júmi ṣe doggy
Sister mi, ẹ ṣe wà pa ẹ. Àǹtí Àjọkẹ́, má pa wá náà pẹ̀lú tẹ kó sí i. Ẹ ń bọ́lẹ̀ tí rí doggy àyànfẹ́ ṣe dé.
Ó yá.
I see my future and it is bright.
Ẹ ṣọ́ra yín o.
Yes o.
Àǹtí Júmi, mo tún wá yín tó mọ̀ pé ẹ nídàá tí wàá sọ ọ̀rọ̀ yìí torí mo mọ̀ pé ẹni sọ something like that fún wa rí.
Ó yá, ẹ sọ̀rọ̀, Àǹtí Júmi.
Yeah, auntie, everybody, good evening. Atarodo, everybody. Mommy, testimony, good evening, ma. Àgbà yín á túbọ̀ dára kalẹ̀.
Àmín.
But Auntie Àjọkẹ́, I'm gonna tell you, this thing is not easy. Like I was talking to somebody that I know she went through the same thing what I went through today. And she's a black American. She said, and I was telling her the story of Mide and all that stuff. She said if her children go back to that kind of father, she said she can shoot them.
Àní ṣe ẹ má sọ kíní ọmọ ajá wa bọ̀ o, ẹ ń sọ ṣúùtù.
Ọmọ àjọ wa bọ́, ó lóun lè pa àwọn ọmọ yìí, ó ní because, ó ní, "What are you talking about?" Ó ní it's because it's Africa. Ó ní because our mentality- Our mentality over here, I believe pé you have to forgive somebody.
Àní yẹn gan tó ló jẹ́ fíìmù ni. Fíìmù ni.
Àwọn máa já mi bọ́, ó dẹ̀ pé 3 minutes kìíní ni mo ní.
Rí tó ń fún mi time mi ìmọ̀ bóyá nítorí nǹkan tí mo sọ.
No, no, Mi mọ ẹni tó lọ time. No, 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 ó dà pọ́n time yẹn máa sọ̀rọ̀ yín lọ. Wọ́n lọ time tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Ó ní ó lóun lè yìnbọn fún wọn.
Tóyọ̀sí mi, sister mi.
Wọ́n ní kí ló dé tó fi sọ bẹ́ẹ̀? Ó ní àá, ó ní ṣé mo mọ ìgbà tó yẹ pé àwọn ọkùnrin tí ò yẹ kóun tóun sùn pẹ̀lú tóun lọ tóun sùn pé káwọn ọmọ òun lè lọ sí college, àwọn ọkùnrin tí wọ́n ti ọkọ̀ sóhun, àǹtí Àjọkẹ́, tí wọ́n tiẹ̀ lè sọ pé hi sóhun, but because káwọn ọmọ òun lè jẹyàn. Ó ní ṣé mo mọ̀ kan gbà tóun ti jí nǹkan níbi tá a tán ti ń ta oúnjẹ. Ó ní kò ṣe pé lè yẹn wà lójú òun kóun tó lọ Nígbà tó ti mú wọn tí ò ti sí kiri àwò márùn-ún níbẹ̀, tóun sáré kó pé kó káwọn tiẹ̀ lè rí nǹkan jẹ.
Kóun lè lọ tọ́jú àwọn ọmọ.
So pé ṣerú ọmọ yẹn ló máa ní bàbá kan dé àló sọ fún mi, ó ní pé àwa I believe nínú òògùn. Ó ní bàbá yẹn lọ yí ojú àwọn ọmọ yẹn padà ní ṣe mọ̀ Louisiana lẹ́nu yẹn ti wá. Ó ní ó lọ yí ojú àwọn yẹn padà ní. Ó ní kò easy. Ṣé rí ẹni tó bá kàn ló mọ̀ ọ́, wọ́n sọ fún yín, oníkùn ló kàn ká o. Ẹ mọ ìgbà tó jẹ́ pé pillow mi máa wet báyìí, ó máa wet báyìí. That is why tí n bá rò pé màmá mi ó máa ń pa mí gbé gan, tí mummy mi ti kú káwọn ọmọ mi tó jẹyàn, ó máa ń pa mí ní ìgbé gan. Àti Àjọkẹ́, nígbà tí mo wà ní nursing school, tí mo lọ, mummy mi máa lọ ra, wọ́n máa fẹsẹ̀ rìn àti first born mi lọ sí McDonald. Wọ́n máa lọ ra kíní kan a máa ń pè ní hot and spicy, $1 ni. Wọ́n á ra mẹ́rin, gbogbo wọn á wá gé, wọ́n á wá jẹ́. Tí bá pè lálẹ́ pé bóyá mummy, báwo lẹ ṣe jẹ? Wọ́n ní ọkọ mi á ti yóò á ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n máa tọ̀nà ẹ̀ fún mi kí má bàa fi nǹkan sí kinní. Ṣé irú ọmọ mi ọkùnrin ló máa ní pé bàbá òun máa sọ pé bàbá tó sọ pé ìgbà tèmi táwọn tó péyà, ó ní àwọn fẹ́ kó lọ ṣe ni, tó o bá ṣe é, ṣé nǹkan tí mo sọ yẹ yín?
Yé mi.
Ọ̀gá ẹ̀ bá wà lẹ́wọ̀n, òun lòun sì máa wá gba ọmọ yẹn lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀gbọ́n bẹ́ẹ̀, kí ni ẹ máa ń sáà sọmọ mi ọkùnrin, but ọmọ yẹn jẹ́ ọmọ tó ní sùúrù, kò ń ṣọmọ ní wàhálà. Akọni ẹ̀dá di sọ pé Ọlọ́run Ọlọ́run mọ́ àkàntì ẹ̀ lọ́ba lẹ́ ọ̀ tí ẹ̀ pè wá pé ọlọ́pàá mú wa kó wá gbà wá lẹ́rìn. Ìgbà kan, àti Àjọkẹ́, ó tó ìgbà kan mi ò ní owó láti sanwó mortgage. A pé ọmọkùnrin yìí, ó kàn yí wa báyìí ní tó bá dọ̀la, tó bá dọ̀la, tó bá dọ̀túnla ní sórí pọ̀. Ṣe rí èmi ò, àwọn ọmọ mi o, àwọn ọmọ mi wọ́n ti forgive bàbá wọn, but òun ni ò forgive ara ẹ̀ because ìjì ayé fi mí làkàlàkà. Ẹ mọ̀ pé tí ẹ̀yìn kan bá ti wá láti ìdílé èmi nìkan ló lórí tí ò sí pé kinní kan, and this is the person tó yẹ pé I told you maybe tí n bá sọ fún yín, my brother filed for me as an immigrant when I was 16 years old, but he did not kò wá sí kinní because mi ti pé ó máa ń tẹ́ bá file fún àbúrò yín lamẹ́ríkà, siblings yìí, ó máa ń take 10 years tí ò bá ti ń ṣe ìyàwó yín àbọ̀kọ yín àbọ̀mọ àbí ìyá yín. It took 10 years kó tó lè ṣe kíní. Mo dẹ̀ ti wà married, mo ti bí àwọn ọmọ ẹ̀, àwọn méjì, kó tó nípa wá move down. He came to the America, none of his family, one of his single family tó wà bíbá yìí.
So it came through you.
Ah, yes, then mo sọ fún yín. And I tell you, okay, I can categorically tell you, since the first day we met, I've been breadwinner of the family. He has nothing. He came from àwọn ọmọ tó máa ní wọ́n tilẹ̀ dìde ni. Nobody can say òun ti kọ́lé àbó òun ti ra mọ́tò àbó òun ní.
Àtàpàtà dìde.
I don't want to. But ṣé mo orúkọ bẹ́ẹ̀ á ní we came And mo ti mú pẹ̀lú obìnrin ní Nàìjíríà ká tó mú fún sí kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà.
Àtẹ̀rọ̀fọ̀ ẹ̀rọ̀fọ̀.
Mo ti sọ fún yín lórí káfíìrì. But I still like continue to forgive him for God. I don't want to leave my children because of my mom. My mom will like, ta ló fẹ́ kọ́ ọmọ fún? Ṣé mo fi bàbá ẹ̀ lẹ́kọ̀ọ́ tó kú? Ṣé mo ṣe gba èèyàn wá ń forí tọmọ ni? Tí o bá jìyà fọmọ ló máa ṣe kiri. But let me tell you something. Tí o bá wá jìyà fọkùnrin yẹn, tó bá wá débi ìrẹ́ ìdẹ́rùn. When he was going to school over here, I have to be working 16 hours, I tell you, okay, for him to go to school. Because he has only secondary school. He certificate ni mo la ṣe fún tó fi wọ school bíbá la lọ ẹ̀mọ́ bó ṣe máa ń ṣe Nàìjíríà, ọgbọ́n orí ló bá mi ṣe tó fi wọ secondary, tó fi wọ school college níbà. So ṣé ìgbà tí Ọlọ́run wá ṣe tó wá ní pé ìyàwó ẹ̀ tó lọ ṣe 16 hours, tó lọ ṣe kíní 12 hours, because àwọn míì máa ma sọ pé ọkùnrin èèyàn lè fi tó bá rẹ̀, tó bá ní àwọn rẹ̀ mí nà ẹ, tó máa ní kéèyàn bọ́ pátá wá, òun tó máa
Wọ́n fẹ́ gbóòórùn pátá, imagine.
Madman, madness.
Àti why did I choose him? Ah, thank God, because I was praying and I was praying. Like Mom would say, pé when she was alive, she was like, "Oh, èyí ò gbọ́dọ̀ wo owó, owó kọ́ ni gbogbo nǹkan. When you can work together and you build a nation with a man." But when we got here, it's my mom like, Okay. But thank God, my mom wọ́n rí gbogbo ẹ̀kọ́ tó kú because ìjọ tó fẹ́ fi pillow fún mi lẹ́nu pa, tó fẹ́ fi pillow fún mi ní imú pa.
Òní adé. Imagine.
Ìyá mi gan ni mo sá lọ bá nu yàrá wọn pé lágbájá, wọ́n dẹ̀ pé jẹ́ káwọn lọ bí fúnra wọn, ṣé o fẹ́ fi fíìmù pillow fún àwọn tó ní ẹ. Ó dẹ̀ sọ ní ẹ òun fi ní kóun para òun, kóun dẹ̀ pa, kóun pọ̀ ta òun mi, kóun dẹ̀ para òun, kóun dẹ̀ káà méjì ló ọmọ tó ẹ pé ọdún kan àbọ̀ ló wà fún abẹ́ ti kú.
Hey,
Àwọn wọ aṣọ kan làwọn fi rán wọn lọ, làwọn fi tọ́ wọn jáde pé sí irú ọmọ bẹ́ẹ̀ yẹn. But let's assume pé gbogbo ẹ̀ wá ṣẹlẹ̀, mi ò tẹ̀ wá mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀, wá kó ẹrù jáde. I used to tell people, fúnra rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ kó ẹrù tó jáde lé, because it's supposed to be, I'm the one that èmi mò ń sọ bill tó pọ̀ jù, and all this man have to pay is kó sanwó partial of his kini, kò dẹ̀ san ní apartment tá à ń gbé lọ́dún yẹn. So before we got home, wọ́n ti lẹ kíní mẹ́nu ọ̀nà wa, and we said, ibo la fẹ́ lọ? Ẹnì kan sọ point kan jọ ẹ̀, mo fẹ́ sọ fún yín ní àná àbíjẹta pé àǹtí Àjọkẹ́, and this one was like, ah, ẹ ibì kan tóun ti ń ṣiṣẹ́, because ó máa ń ṣiṣẹ́ kínní security kó tó lọ school, tó bá lọ school, á lọ ṣe because of school. Ó ní àkí jẹ́ ká kó lọ síbẹ̀. Mo ní apartment tó kó ojoojúmọ́ lọ́ yìnbọn, lọ́ para wọn. Ó níbi tóun lágbára ni ẹni kí ló ṣẹlẹ̀, ibi tọkùnrin ìyá àwọn dé, because ó ti mọ̀ pé òun máa gba, what do they call it, wọ́n máa fún òun ní discount nínú apartment yẹn. But torí pé mo ní mi ò kó àwọn ọmọ lọ síbẹ̀.
Sí area yẹn.
Ìyá mi ò raise, ìyá mi ò raise mi jákàjàká. So èmi àwọn ọmọ mi, ìyá mi dẹ̀ máa ń sọ kó tó pa ní ẹ òun ti súre, òun ti ṣépè, òun ti súre ní kí n máa sọ pé ẹni tí ò bá tọ́jú ọmọ ẹ̀ nínú gbogbo àwọn ọmọ tó ń bí, ọba ìlú, torí òun jìyà fún Ẹ gbọ́dọ̀ jìyà fáwọn ọmọ tẹ́ bí, káwọn ọmọ yín mọ̀ pé ẹ jìyà fáwọn, torí ẹ̀ làwọn lòun ṣe ń gbádùn ilé ni, kì í ṣe torí kankan, torí pé òun dúró tì yín gbọ̀ngbọ̀ngbọ̀n báyìí lòun ṣe ń gbádùn yín.
Òun tọ́jú yín.
My dad died when he was 45. My mom was just 32, but she stood by us, never get married, kìíní kan gbogbo ẹ̀. She was pregnant with my little sister. She's passed now. Yeah, so rest in peace. But she stood with us. Ṣé mo gbogbo kiri wá bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀ tó ẹ pé àwọn ọmọ mi báyìí àdágbé àdáfà níjọ́, because he knew that I have brothers over here that àwọn tó lè take care àwọn ọmọ mi, tó lè ṣe gbogbo kiri kan. He never show up. First one mi ṣe graduation with my first daughter the same year lọ́jọ́ ṣe graduation high school. This man was not there. Wọ́n lọ fún ní gbogbo invitation tó máa fáwọn ọ̀rẹ́, tó máa fáwọn tó máa bá wa. He did not. So mo kàn ń sọ nítorí àwọn mi máa ní ẹ kíní kan, èmi ti forgive ẹ, but because èmi mo máa ń forgive èèyàn kan, and to say sorry, if anybody knows me on this platform, it's very easy for me to tell you I'm sorry. Tí bá ṣe I'm sorry is very easy for me. Last born mi tún ṣe, and that one is the emotional, tó bá ń pè yàn ní emotionalist kíní nílé ayé òun ni. This man did not show up. So àwọn ọmọ ẹ̀ wá tún padà lọ bá a later, wọ́n ní, "Mummy, kí la fẹ́ ṣe?" Káwọn èèyàn máa sọ pé kí ni mummy ẹjọ́. Àwọn ọmọ ẹ̀ wọ́n máa jáde, wọ́n lè pè àwọn fẹ́ gbé lọ jẹun, wọ́n máa lọ jẹun lọ jẹun, wọ́n máa lọ ṣe gbogbo ẹ̀, wọ́n máa lọ ṣe gbá, wọ́n máa lọ ṣàwo, but he doesn't want to see anybody with me. Èmi ló wọn máa ṣọ́. Àwọn kan náà rí ìyá yín party lánàá, wọ́n ní ìyá yín ṣe ló dàbí ọmọ 16 years old. Bẹ́ẹ̀ ló bí àwọn à ń sọ̀rọ̀ 10 years ago. Ìṣe ni ìyá yín ṣe kinní kan, wọ́n láṣọ tí ìyá yín wà ní gbogbo ayé ló máa ọmọ yẹn máa ní, "Dad, face your own, leave mommy alone, both of you should go." Àwọn Amẹ́ríkà, àwọn ọmọ ọdún òyìnbó ẹ, àti Àjọkẹ́, ẹ mọ̀ wọ́n ò kí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Let her go on her way, go and you she doesn't ẹ lọ marry, kóun náà marry, kí kẹ́yìn méjì ti ní happiness lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ ṣe gbogbo nǹkan fún wọn, wọ́n ń try o. Just because èyí tó tún wá fi pa èèyàn, tó tún wá fi pa àwọn ọmọ mi ti ní pé daughter mi, first daughter mi that got married. The see tí mo sọ, first grandchild, ọkùnrin burúkú yìí kò tí ì sọ pé how are you sí first grandson mi.
Can you imagine? Ó remarry? Ṣé ó remarry? Ó remarry?
Ah, ó ti lọ. Ẹ mọ̀ ibi tí mo wá fẹ́ fàyọ ni pé láti wọn, wọ́n máa lọ kó lọ fẹ́ ọmọ oko kan, lọ fún àbúrò ẹ̀ kan.
Wọ́n bá mu wá.
Afọ wọ́n wá lọ fẹ́ nínú igbó ọ̀fẹ́. Àǹtí Àjọkẹ́, ibẹ̀ náà lọ kọ́ a man that lives in America, ibẹ̀ náà lọ kọ́ six bedroom apartment sí. Ó wá ó sì ń bímọ, a 60 something years old man.
Ṣé rí wọn?
Last born ẹ̀, last born, àbọ̀ bóyá tó ti bí mi o, last born ẹ̀ tán bí ń gbà tó ó nítorí pé ìyàwó òun bímọ ẹ, òun wà Nàìjíríà, date tọmọ mi mú yẹn ẹ, òun ẹ ó máa ti ṣe kí ni, òun ò dẹ̀ tún lè lọ kóun tún padà, òun ò ní pẹ́ retire kíní kan ẹ̀yìn, òun dẹ̀ ṣẹ̀ fẹ́ lọ́nà, òun wà Nàìjíríà bá ìyàwó òun ṣẹ̀ṣẹ̀ bímọ, ọlọ́mọ mi wá ní ìyàwó òun ṣẹ̀ṣẹ̀ bímọ, dad. So ẹ máa gbọ́ ṣẹ́rù ọkùnrin bẹ́ẹ̀, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ rí, last born ni àti grandson mi, èyí ẹ̀ náà fi jura wọn lọ.
Ṣọ́ máa jèrè àwọn ọmọ yẹn?
Ah. So irú àwọn ọmọ yẹn fẹ́ pé mo mọ nǹkan tí mo rìn, àǹtí Àjọkẹ́, mo sọ Pé èmi àtàwọn ọmọ mi, there was a time tó yẹ pé a máa ń lọ bá àwọn èèyàn fún ọ́fíìsì ni.
Is it even the father of the children?
Kò sí pé mi láwọn èèyàn bí náà, àwọn ẹ̀gbọ́n mi gbogbo wọn náà bí náà, mo ní family, mo ní aunties, mo ní uncles, gbogbo àwọn àbúrò bàbá mi, màmá mi, but because I fẹ́ a máa lọ fún ọ́fíìsì mi àtàwọn ọmọ mi tó bá wà ní weekend, a máa lọ fún ọ́fíìsì ni ká tó lè jẹun gbà mí, torí màá lọ school. San Antonio ni mo ti ń lọ nursing school. Mo dẹ̀ máa make sure pé mo wá sí Houston ní every Friday. Tí bá ti parí class mi, 6 o'clock, mo máa bọ́ sọ̀rọ̀. I'm going to drop like 10, 4 hours wá sí Houston. Mo máa dọ́dọ̀ àwọn ọmọ mi. Tí bá dẹ̀ ń jí lọ láàárọ̀ Monday, àti Àjọkẹ́, 3 a.m. ni máa ti jí. Màmá mi máa wà lórí fóònù yìí, wọ́n máa gbàdúrà báyìí ní tí máa fi ìjẹ́ was a day tí mo sùn tí mo kọjá culvert báyìí, Ọlọ́run ló yọ mi tí mo wà láyé, tí mo wà láyé. So ebi ò tẹ wá ní káwọn ọmọ yẹn má ṣe fún àwọn ọmọ yẹn wá tún go back to him. Ẹ there was a lady in church wa tó yẹ pé ó fẹ́ turn àwọn ọmọ mi to me pé ẹ why you guys are not gonna talk to your dad? Ó ṣàfẹ́ turn àwọn ọmọ mi to me gbà yẹn, gbogbo wọn rọ̀ lọ, but my son said, "I will say hello to him o," but òun ò rí gbogbo bó ṣe tẹ́yìn ṣe yìí, òun ò bá ń ṣe o. Àwọn obìnrin méjèèjì wọn máa lọ, "Daddy, daddy, daddy." Wọn àwọn obìnrin ní ṣé ẹni ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn obìnrin náà máa ń kóyàn sí yọ́yọ́, kò sí bó ṣe jìyà. Àwọn ọmọ obìnrin náà máa ní, "Daddy mi ni daddy mi, daddy mi ni daddy mi, daddy." Ẹ lọ wò ó, àwọn obìnrin náà máa ń ṣe. My son was like, "I don't have any problem with him." Tó bá pè wọ́n táwọn àwọn jọ ń sọ̀rọ̀, ó ní táì kan tí sàn mi ní the my car, this man ní ó ní mọ́tò mẹ́ta nínú bíbá tó lóun gbé lọ Nàìjíríà, kò lè fún ọmọ yẹn ní ẹyọ kan pé kò tiẹ̀ fi manage máa lọ sí.
Imagine, imagine, imagine.
So ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn tí bá ní kí àwọn ọmọ yẹn má ṣe fún bọ́tẹ́, mi ò ṣe bẹ́ẹ̀ o. Kristi ọ̀pá mímọ́ gbọ́. Even gan recently, my daughter was telling me pé ẹnìkan pè ń pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ pé kí n forgive ẹ, kí n jẹ́ kẹ́fì. Mo ní mo ti forgive ẹ. Mo ní èèyàn tó ẹ pé jọ́ kan wọ́n ní blood pressure wà ní 220, 220 kìíní kan. Mo fò dé Memorial mà lọ wò ó ni. Mo wà bẹ́ẹ̀, mo lọ wò lọ́jọ́ kejì tí gbogbo efi lọlẹ̀, gbogbo àwa, gbogbo alájọ wà bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Mo ní ṣó mi ò forgive ẹ̀? Mo ní ní ìsìn tó bá ready àti bá yín sọ̀rọ̀, mo ní mo máa forgive ẹ̀. Mo ní ìdùnnú tí yín láyọ̀ tèmi. Tẹ́ bá ti sọ nǹkan tẹ́ bá ti sọ fún mi ni máa take because of àwọn ọmọ yẹn. But let me tell you, it's not easy. Ẹ tó bá lọ easy, bàbá làárọ̀ ló pa. It's not easy. Ẹ wọ àwọn ọmọ twins yẹn, wọ́n sọ, mo lọ wò kankan lórí kinní, wọ́n ní dídé ó kàn sọ̀rọ̀ movie ní pé.
Àti sọ́ńbì báyìí, àti sọ́ńbì, àti sọ́ńbì.
Yá, wọ́n olóòótọ́ ni, àti ẹ̀jọ̀ kẹ́kọ̀ọ́ easy. Àfọmọ tó bá pé ó ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣó ti èyí tọ́lọ́run minister sí wọn. Ah, ẹ mọ nǹkan táwọn ọmọ mi go tí mo lè, àti ẹ̀jọ̀ kẹ́mi lè sọ lórí ìlà fún níbi tèmi àti ibà jókòó abẹ́ anybody àbẹ́ àwọn máa ń sọ fún yín. Ẹ mọ nǹkan tí mo ṣe ṣá táwọn ọmọ mi lè jẹun ṣá. Ẹ mọ̀ ni ìgbà tí dọ́tà mi máa ṣe wedding, ẹ mọ how many hours tí mò ń fà ni. And I make sure I said I want, mo ní choose, lọ choose ibi tó ti fẹ́ ṣe wedding tá a máa ti ṣe engagement náà ní Nàìjíríà. Ó ní White House tó ẹ kí ló máa ń pè ní white kìíní kan, White Stone tó wà ní Agiribi. I said we gonna do it ibi tó bá fẹ́ ni, because mo ti rí nǹkan táwọn ọmọ yẹn tó ìyà tán jẹ́, ìyà tán jẹ́. So ṣé irú ọkùnrin yẹn tí bá ní mi ò forgive ẹ̀, ṣẹlẹ́ṣẹ̀ ni mí? Tí bá ní káwọn ọmọ mi má lọ bá, kí lẹ̀ sọ? Tó bá lọ bá, ṣé lóò ní bí mi? Kò easy, àǹtí.
Ohun tó kàn ló mọ̀.
Ẹni tó bá kàn ló mọ̀. Ṣé rí tàwọn tí kínní yẹn, the only thing ni pé òun ṣe legal way, òun ṣe gbá, òun ní kọ́ lọ́nà, who cares? Náà ta ló fẹ́ nà wọn ló kàn mí.
No, wọ́n kàn ń try láti sọ wípé the pain women go through sometimes, àbí any other person, pé gbà míì a lè ṣìwà wù, ẹlòmíì ò dẹ̀ kí n forgive.
Ẹ jẹ́ kí n sọ fún yín bí mo ṣe wà yìí, tí n bá sọ fún àwọn ọmọ mi pé tó bá lọ nínú yín, tí n bá wọn ò ní lọ.
But èmi fílẹ̀ fọlọ́run.
God bless you.
À ń dúró de ọjọ́ tí ó fẹ́ padà wá. Ó fẹ́ wá sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run, ẹ dẹ̀ jèrè àwọn ọmọ náà. Àmọ̀kẹ́ olóríire, because mo fẹ́ kí mummy tún sọ̀rọ̀, kí mummy tó sá lọ sùn o. Mo fẹ́ kó bá wa sọ̀rọ̀ kó tó lọ sùn, because ó ti ń tó time láti lọ sùn. Àmọ̀kẹ́ olóríire, are you there?
Ẹ mọ̀ pé mo fẹ́ sá.
Mo mọ tó mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ kẹ́ tó lọ. Ó yá, ó yá, mummy, ẹ bá wa ṣe, ẹ sọ̀rọ̀ àgbà kẹ́ tó lọ.
Ẹ ṣe, ẹ kò gan gan.
Yes, ma'am.
Ṣe rí ẹ máa tó ṣé Mr Star tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní wọ́n fi sentiment, pé mo fi sentiment sọ̀rọ̀ tí mo sọ and more emotional. Then sister mi kan sì ń béèrè lọ́mi pé, "Mummy, kí ni?" Bóyá kan tún question yẹn béèrè lọ́mi náà.
No, ó dà pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n ti kó òun bíbá. Ṣé mummy wò ta ló sọ̀rọ̀? Ṣé Sister Jumi?
Ẹ̀hẹ́n, wípé wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan yẹn nípa pé ṣé ó ṣeé ṣe ṣákéèyàn
Kéèyàn forgive. Yes, Sister Jumi ló béèrè.
Irú àwọn ọkùnrin tó jẹ́ pé ó sàn kan fi wọ́n ṣe nǹkan oṣù dànù dá pé kí wọ́n bí wọn. Ṣé mọ̀ pé nígbà míì Ọlọ́run máa ń dá àwọn obìnrin dúró nílé ọkùnrin míì tí ò ní tètè dá wa lóhùn nípa ọmọ bíbí. Àwa máa sáré, a máa gbàdúrà, máa gbàwẹ̀, a kì í mọ̀ pé bóyá for our own favour ni, pé ìgbà tó bá tẹ́ Ọlọ́run lọ́rùn ló máa dáhùn. Màá sọ nǹkan kékeré kan. Ṣé rí àwọn ọmọ tó yẹ pé ìyá àti ìyá wọn máa jẹ̀yà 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 lórí wọn, tí bàbá abandon, àwọn ọkùnrin tó abandon ọmọ ni mo fẹ́ sọ sí, tí ìyá máa jẹ̀yà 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 lórí wọn, just like àwọn ta ti ń sọ látẹ̀kọ́, tó máa di dandan pé ńgbà tó bá fẹ́ ṣe nǹkan dáadáa, wọ́n á ní àfi tí bàbá àwọn bá wà nídùúró. I have one experience. Gbogbo wa la máa ń ran woman yẹn lọ́wọ́. Ọmọ yìí wá di doctor. Òun nìkan dẹ̀ ni woman yẹn bí.
Kábíyèsí Ọlọ́run.
Ó dẹ̀ wá di doctor. Ó wá ní ìyàwó tóun fẹ́ fẹ́ sọ wípé nílé títa wọn o, bàbá ẹ̀ gbọ́dọ̀ wà níjókòó. Ẹ imagine o. Pé tí bàbá ẹ̀ ò bá sí ìjókòó, àwọn family wọn ò ní gbà kóun fẹ́. Ìyá ẹ̀ wá pè, ìyá ẹ̀ wá sọ pé wá mú wá sí ọ̀dọ̀ kábíyèsí. Kábíyèsí yẹn, ọmọ mi fẹ́ ọmọ ẹ̀. Ó wá mú wá síbẹ̀ pé kó bá òun pàrọwà fún òun, ló mọ nǹkan tó dé tóun fi sá lọ, pé kọ́mọ má tún wá lọ fa ogun
Wá bá òun.
Òun ò kó má bàa sóun lọ́rùn. Ọmọ yìí náà wá take advantage pé òun nìkan nìyá yẹn bí. Ẹ̀yin ọmọ tí obìnrin tí ìyá yín jẹ̀yà lé yín lórí, táwọn bàbá yín abandon yín, tí ìyá yẹn wá fi rẹ̀ tó fi rẹ̀ sọ́fà tó jẹ̀yà lé yín lórí, tẹ wá tú láṣọ ní gbangba, àtúbọ̀tún ni o. Àtúbọ̀tún yín ó léwu o. Now wọ́n wá wà vice woman yìí pé nígbà tọmọ yìí dẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ di òòṣà sí ẹ lọ́rùn, wípé kí woman yẹn filẹ̀, ẹ jẹ́ kó lọ sọ fún bàbá ẹ̀ pé òun fẹ́ ṣe ìyàwó. Ṣebí ó ti gbọ́rọ̀ sí obìnrin tó fẹ́ fẹ́ lẹ́nu, kò sọ fún pé bí mo ṣe rí, bí mo ṣe rí rèé, ibi tèmi ń lọ lélẹ̀, tó bá fẹ́ fẹ́ mi, tó bá dẹ̀ lè fẹ́ mi
Má bá tiẹ̀ lọ.
Má bá tiẹ̀ lọ. Kò wá ṣe yẹn. Ó wá listen sí woman, sí girl tó fẹ́ fẹ́. Wọ́n wá ní kí yẹ fọwọ́ wọnú kó máa wò. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú yàn. Kábíyèsí bá sọ fún yẹ pé ìwọ̀nba ìrànlọ́wọ́ tóun lè ṣe fún ẹ gẹ́gẹ́ bí ìyín tó yẹ kí ìyá ṣe níjọ́ ìyàwó, òun á ṣe. Wọ́n wá help woman yìí. Ó wá dúró dé nígbà tó dijọ́ tí wọ́n fi ọjọ́ ìyàwó sí. Ó gba hall, ó gba gbogbo ẹ̀. Ó believe pé bàbá tòun ó máa wà níjọ́.
Ó máa wá jókòó.
Ṣe rí níbi tí Ọlọ́run yìí tó ti máa ń ṣèdájọ́ àfihàn pé Ọlọ́run disgrace ọmọdé yìí níjọ́ yẹn débi pé
Kábíyèsí Ọlọ́run o.
Ọlọ́run máa disgrace ọmọdé. Inú mi dùn. Ìjọ tínú mi dùn jù lórí pé kí obìnrin jẹ̀yà lórí ọmọ nìyẹn. Ó ń retí pé àwọn bàbá àwọn ń bọ̀, àwọn àna ti jókòó. Ó wá ń bọ́ síta, ń wọlé, ó wá rìn bí ìgbóná nínú hall káàkiri. Bàbá yẹn ò yọjú. Bàbá tó gbọ́kànlé ò yọjú. Bàbá tí ò mọ bó ṣe dàgbò ò yọjú. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ dá àwọn ìyá yín lóró, bó ṣe máa rí fún yín náà nìyẹn. Nítorí bàbá tó mọ̀ wípé ọ̀hún lòún fẹ́ wá jẹ ègún lòún fẹ́ wá Ìjókòó òun ò sí ń bẹ̀.
Kò yọjú. Ó bá tán.
Ó mọ̀ pé ìjókòó yẹn ò yẹ òun. Ó wá padà lọ bá àbúrò ìyá ẹ̀ kó wá jókòó ìjókòó bàbá fún un. Ìyá ẹ̀ dìde ni. Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, wọ́n tún Wọ́n tún dọ̀bálẹ̀ pẹ̀lú omi dé ojú ni pé kí ìyá òun má dìde.
Fún yín. Kábíyèsí Ọlọ́run.
Ìyá ẹ̀ dìde ni, ó ní kó má bẹ̀ wọ́n. Ó lóun rántí ọjọ́ ìbànújẹ́ nínú ayé òun. Ó ní tóun ò bá bímọ lóòótọ́ ló sọ. Ó ní ká lọ́lọ́run ò dáhùn.
Torí òun ṣe wàhálà lórí ẹ̀, ó wá ní bàbá yẹn ó gbọ́rọ̀ sóbìnrin lẹ́nu.
Bó ṣe máa ṣe ẹ̀yìn òun ló ti ṣe. Ṣé rí gbogbo àwọn abiyamọ tọkùnrin kan mọ sí lọ́wọ́? Kò sọ́kùnrin tó ní right láti fọmọ ẹ lẹ̀. Tó bá fọmọ ẹ sílẹ̀, ó ti gbà, ọjọ́ alẹ́ ẹ ti dàrú. Ẹ má jẹ́ ká máa sọ wípé ká máa pàṣẹ. Èmi lè experience oríṣiríṣi. Mo délé ayé inú ohun tó jọ mẹ́ta. I'm over 70 now. And I thank God for what God has done for me. Nínú òjò, nínú ẹ̀rùn, nínú kòtò, nínú gègéle.
Kábíyèsí Ọlọ́run.
But síbẹ̀síbẹ̀ náà, a ní mind láti sọ pé, ah, we forgive what we cannot forget.
100%.
Torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Òun ló ní ìdájọ́ òdodo. But you should not forget what makes you to fall. Tó bá sọ wípé o fẹ́ forget nǹkan tó make ẹ fall, ó dàbí pé kí Ọlọ́run fi ọ̀tá èèyàn hàn yàn. Kó wá sì máa bá ṣe. Ṣé o mọ̀ pé o ò lè dọ́lọ̀ lẹ́bi tọ́ta ẹ bá mú ẹ?
Bẹ́ẹ̀ ni. Ó ti fi hàn ẹ́.
Ọlọ́run sọ fún ẹ pé kò sọ́nà bí yìí o. Ó dẹ̀ ti gbàbẹ̀. Ó wá ké sọ́nà lọ́rùn. Ọlọ́run wá rí gbogbo làálàá kókó jọ̀ǹdẹ̀, ó wá yọ ẹ́ bẹ̀. O tún wá lọ ń ṣeré. Aláṣọ kan tún wá lọ ń ṣeré nínú òjò.
Ọmọge Jésù.
Kí ló rò pé ó máa hẹ̀dẹ̀?
How are you, sis?
Disaster ló máa padà gbẹ̀yìn ẹ̀. Ṣé mo pé ọkùnrin ní ewu lára ju obìnrin lọ?
Seriously, ma. Seriously.
Ọkùnrin lè gbà pé kóun máa ti igi òun bọ anywhere. Kò lè gbà kí wọ́n ti igi kọ̀kọ̀ bọ̀ ìyàwó tó ń bá ìyàwó tó ti fi sílẹ̀ gan, ojú ẹ̀ sì wà lára ẹ̀. Ó ti lọ ti pẹ́. Ẹ má máa ṣeré gélé. Tó bá sọ pé ó dàárọ̀ níbì kan, má tún sọ pé káalẹ́. For your own safety. Kẹ́ má bàa tún kó wàhálà àwọn ọmọ tẹ́tí wá tọ́jú tó yẹ kó wá fi sinmi lu ọjọ́ ayé wọn. Kó má jẹ́ pé àìsàn ló máa tún wá máa wò. Ọkùnrin mi tíyàwó ẹ̀ bá ní láárí, á ṣògùn dénú holẹ̀ wípé kò gbọdọ̀ jòun lọ. Ẹ jẹ́ ká máa kíyèsára. Ẹ worú ọmọ yẹn nísìn láì jẹ́ pé ìyá yẹn ṣépè fún un. Ṣe rí pé ó kàn gbé ìbùdá nínú àfi tínú ìyá yẹn bá yọ sí.
Inú ìyá yẹn dẹ̀ yọ sí.
Bàbá tó retí yẹn náà ni kò rí yẹn o. Àdẹ̀túndélé tó jẹ́ pé bí ìyá wọn ṣe jẹ̀yà lé wọn lórí tó ijó ìyàwó ẹ̀ ńṣe ló gbé ìyá mi ìjókòó sórí àga. Ó nítorí ìyá òun sọ̀rọ̀ sí òun gbà kan.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Ọlọ́run.
Ìyẹn tún kọ́. Ó mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbà tí sister mi sọ̀rọ̀ pé Ọlọ́run kó má jẹ́ kó jẹ́ pé ayé ìyàlàwọ̀ obìnrin wá.
Oh God.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ wa fúnra ra wa, a máa ń take chances tí ò yẹ ká take. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Yes, ma.
Kí ni chances tá à ń take? Ó láti pọ́pọ́lọ kalẹ̀ kó wo situation kan tó sún ẹ débi tó o dé yẹn. Plan for yourself.
She's making sense.
Have a good plan for your own old age.
Life.
Ẹ má jẹ́ ká lo gbogbo sentiment, gbogbo emotions lórí àwọn ọmọ yẹn nìkan. A ti ṣe wàhálà ní wọn lórí. A ti rò pé ìrìn àjò tọ́lọ̀ sọ pé a fẹ́ rìn nìyẹn. Ẹ má jẹ́ ká tọ́ra wa. Èèyàn tó bá gbàgbẹ́ kọjá kò easy láti sọ pé o ò ní tó bá forgive yẹn, orí ọ̀fẹ́ ló fi forgive. But má sọ pé o fẹ́ forget. If I tell you a little bit of my own experience, I have a ex.
And I've remarried 32 years ago. And I'm happily married.
Praise God.
My husband raised my children. My husband raised my children. Their father was still alive. When my children need me, èyí tí ò tiẹ̀, èyí tó betray, àwọn tó betray mi gan, when they realize that they need my help, I give them, I offer the help. And God in heaven is my witness. He's married. He has his own children. Those children are innocent to me. If they walk through my door and ask me for help, I will do it for them.
You will open the door. God bless you, mommy. God bless you.
Children are not, they are not guilty in any way. They have not, I have nothing to do with them. They are just an innocent. But ṣe rí pàṣọ tá fi nà yálé kọ́, ó máa nà yàwó. The way God has given me the opportunity and the strength to bear all those hurdles in life, can she bear it?
The grace. Hmm.
When you are working with the Lord, you have all the power behind you. Tí kọ̀rọ̀ ẹ bá mọ́ ju gbangba ẹ lọ, you can never regret. I've never regretted of walking away. Bless the name of the Lord.
Hallelujah.
I have never regretted in a minute of walking away. Ẹ máa jẹ́ kí àwọn obìnrin kan máa gbàdúrà tí ṣòro ilé ọkọ bá dé pé Ọlọ́run o, àdánwò tó máa dé bá mi lọ́dọ̀ ọkùnrin yìí tí máa fi wọ inú ògo ti tèmi lọ, má jẹ́ kó stop láti máa ní mí lára.
No. Àmín ṣí àṣẹ.
Nígbà tó dé oríta kan nínú ayé mi, mo pariwo bẹ́ẹ̀ sọ́nà Ọlọ́run. Mo ní, Olúwa, má dá mi sí torí ìyà. Tó bá jẹ́ torí ìyà yìí ló ṣe dá mi sí, mú ẹ̀mí mi kò jẹ́ kí n máa lọ, kí n lọ sinmi. Má dẹ̀ fi àwọn ọmọdé náà sínú ayé. Torí kò sẹ́ni tí màá fi wọ́n sílẹ̀ fún. Mo jáde, ò bá jẹ́ family kí family ẹ̀ lówó, your own cup of tea is your cup of tea. And when you even come from the back, you are on your own. But God has given us a woman a power to sustain a lot of things. The strength is there. Don't let your strength be weakened. When your husband breaks you, breaks the cup and stand on your feet. Ẹ má máa jẹ́ ká exercise regret. Àfi tó bá jẹ́ pé kọ̀rọ̀ wọ ọmọbìnrin fúnra rẹ̀ wọ ìyàwó kò mọ́. Tó bá jẹ́ kọ̀rọ̀ wọ fúnra rẹ̀ ò mọ́, tí wọ́n náà dẹ̀ mọ̀ pé o jẹ̀bi arákùnrin yẹn, kò sí bó ṣe lè ṣe, o ò lè wúyè o. I walked away and I said to the Lord, I knew I did not do anything wrong. I tried all my possible best to make this work. Bí ò dẹ̀ ṣe work, Olúwa, tí arákùnrin bá máa padà rí mi, má jẹ́ kó tó ẹni tó máa máa wa mọ́tò fún mi.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ má jẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ó rí bẹ́ẹ̀.
Kábíyèsí Ọlọ́run o.
Ẹni tó ó rí bẹ́ẹ̀. Gbogbo nǹkan táwọn obìnrin bá máa ṣe nínú ilé ọkọ wa, ẹ má jẹ́ ká ṣàṣejù. Ẹ ṣe débi wípé tó bá tiẹ̀ wá di pé that marriage is not working, you can have the blessings of God that will back you up.
The confidence.
Ṣùgbọ́n tí wọn náà ò bá ṣe dáadáa, tó jẹ́ pé àìnítẹ́lọ́rùn ló fi kó àwọn ọmọ ẹ sínú ìdààmú àti wàhálà. Jíjáde tí wọn náà jáde yẹn ò lè bá ìyọ́nú Ọlọ́run pàdé. Ṣé wọn náà mọ̀ pé òun kó bùkátà jáde? Ọlọ́run ò dẹ̀ ní fẹ́ kébi pa àwọn ọmọ yẹn. So gbogbo ìrìn táwọn obìnrin náà bá máa rìn nínú ilé àwọn ọkọ wa, ẹ jẹ́ kí kọ̀rọ̀ yín mọ́ ju gbangba yín lọ. Ẹ fi bẹ̀rù Ọlọ́run sí. Ẹ jẹ́ ká fi bẹ̀rù Ọlọ́run sí. Èmi ò sọ nípa èèyàn torí ẹlẹ́ran ara ni gbogbo wa.
Bẹ́ẹ̀ ni mà.
O ò lè máa ní ọkùnrin lára nínú ilé, àbí kò ní kó nǹkan tó wé nǹkan tágbára ò gbé kó sọ
Kó ní kó máa ṣe. God bless you.
Ẹ̀yin ọkùnrin, ṣe pé péjì yóò sì fọ́kọ́ obìnrin nìkan, ṣe gbọ́.
Ó ti rọ́kọ lóko kú tẹ́lẹ̀ kó tó lọ gbẹ̀pà sí. Tó bá jẹ́ pé iṣẹ́ £200 lọ́kọ̀ ẹ̀ ṣe lọ́sẹ̀, ó ti mọ̀ pé £200 ló ń ṣe. Ìlú tá a wà yìí, ọkọ àṣìṣe, ìyàwó àṣìṣe. In fact, ìyàwó gan faṣẹ́ jọkọ lọ́gọ́. Kí Ọlọ́run kó fi sẹ́yìn wá, torí pé àti fẹ́ kí lè wa kó break. Tó bá wá ṣe gbogbo yẹn pẹ̀lú inú kan, tí ò bá mọ̀ fún ẹ, tó bá rá àwọn ọmọ ní pátá gígan níta, tó bá tẹ̀lé wọn, o ní right láti keep dignity tiẹ̀. O ní láti move on. O ní láti bá orí ẹ sọ̀rọ̀, nítorí pé tó bá dàgbà, kò sẹ́ni tó fẹ́ pè. Ìwọ làwọn ọmọ ẹ máa kọjú sí. Ẹ má jẹ́ ká fi gbogbo ẹnu fi jẹ́ ojú tó bá máa bá àyàn kálẹ̀ kó ń tààrọ̀ ṣe Ọkùnrin tó bá ti jẹ́ oníranù, kò sí bó ṣe lè ṣe.
Tààrọ̀ ṣe pé. Ó ti ṣe pé
Ó bá àwọn afun ní time látàárọ̀ sílé, ó sì máa jáde lọ ṣàgbèrè yẹn, ó sì máa jáde lọ mu tíńtà, ó sì máa jáde lọ serve round. Ìwọ ni kó wá mọ bó ṣe máa dọ́gbọ́n rẹ̀ tó ní fi gbogbo ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, kó máa rántí ọ̀la ẹ̀ sílẹ̀. Àwọn ọmọ èèyàn máa ń disappoint èèyàn dáadáa o. Ó jìyà lórí ọmọ òní kọ́ ọmọ máa disappoint ẹ o.
Gbèsè.
Ìyẹn ló rampant jù o. When they get to some certain level in life, táwa ìyá sì máa ń fẹ́ máa wò wọ́n, tó rọ́mọ òkè ń dàgbà ní ojú ìyá ẹ̀. Kọ́mọ yẹn wọ 50, kó wọ 60. Ìbímọ ìṣe wà yìí, tí bá lọ Nàìjẹ́ wò yá mi, ó ṣe darúgbó tó yẹn, áyì máa fẹ́ faṣọ bò mí lára, á ní pé òun wò kíyàn mi ọmọ máa jẹ mí tí bá sùn sílé ẹ̀. That means pé ọmọ òkè ń dàgbà lójú ìyá ẹ̀. But lọ́wọ́ àwọn ọmọ tiwa, wọ́n believe pé àṣejù yín ti pọ̀ jù. Torí ẹ ń bá wọn ronú.
Torí ẹ̀ àgàgà àwọn ọmọ ìlú òyìnbó.
Àjẹkọ́ ṣe mistake wọn fúnra Wọ́n á máa wá wò yín bí ìgbà tó jẹ́ pé àṣejù yín náà ni ò jẹ́ kí bàbá àwọn wà pẹ̀lú yín.
Ẹyin sẹ́lẹ̀ ẹ bẹ́. God bless you, mummy. Ah, ẹ get ẹ lóòótọ́.
Nítorí pé ẹ fẹ́ kọ́
Kọ́ ṣìṣe.
Sáwa, àwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn.
Òótọ́ ni.
Àjẹ́ kó ṣe mistake tiwọn rárá. To learn from their own mistake. We want to be everything for them. And at the end of the day, they make us cry. Ẹ kọ́ ṣàdédé rí pé phone number yín, wọn dẹ̀ ní pè yín mọ́, èmi àti ẹ̀mọ́ máa block yín. And mom, ah, I don't know, I can't, I don't get what you saying. I can't continue like that. You talk too much. Àwọn òyìnbó tẹ̀ gbọ́ rí, ẹnu wọn lẹ́tí wàá máa gbọ́. Èyí tó jẹ́ wá Nàìjíríà, dúpẹ́ àwa tọ́lọ́ ń bàṣírí wa díẹ̀ síbí. Ẹ̀yin ìyá tẹ wá Nàìjíríà, ẹ ti rí financial problem tẹ ní, ẹ tún sì máa bímọ sí. Ẹ tún sì máa yín ọmọ jọ sínú ìdààmú, sínú ìṣòro yẹn.
Inú ìṣẹ́. Inú ìṣẹ́, ẹ máa wá sọ́dọ̀ Àgbàlá Gabriel tó tún máa gba owó lọ́wọ́ yín, ẹ tún máa wá tọrọ owó.
Sọ̀rọ̀ mi yé yín nísìnyí. Ẹ tún sì máa lọ.
Ìyá wa pín ní 50-50.
Àwọn ọmọ tẹ́ ẹ̀ tí ìrówó tọ́jú. Ilé ayé dẹ̀ ti rọrùn nísìnyí pé you can do whatever you want for yourself. Tó bá ti mọ̀ pé lẹ́dẹ̀ ní ẹ, Kó gbé kinní yẹn kúrò ńbẹ̀ fún ẹ.
Block ẹni.
Ẹ lè yí wọn bẹ́ẹ̀ lè tẹ́ bá lè tọ́jú lẹ máa bí. Tágbára yín bá lè kà. Ṣé nísìnyí ẹni tó lọ́mọ mẹ́ta, tó tún kó ọmọ mẹ́ta kúrò níbì kan, ó tún wá lọ fẹ́ ẹnìkan tó jẹ́ pé yẹn náà gan kò tí ì lè dá dìde dúró, ó tún bá ọmọ méjì síbẹ̀. Ó wá di márùn-ún. Wọ́n wá wá, wọ́n dá owó fún ẹ láti jẹun ládùúgbò. Imagine, do you have any sense at all? Tó bá fọkùnrin sílẹ̀, kò ní kó má lọ́rẹ̀ẹ́. Tó bá fẹ́ ní, "Okay, I just want somebody that I can talk to." Kò mí pé kó tún fa bùkátà mọ́ bùkátà fúnra ẹ̀. Ẹ wá gbégbá bára, àwọn ọmọ yẹn náà gbégbá bára. Tẹ bá dé Nàìjíríà sí, ẹ rá ọmọ kéékèèké bẹ bá ṣe ń park mọ́tò báyìí, kẹ tó lẹ sí, ẹ ti rí ọmọ bíi mẹ́rin márùn-ún wá ti wá tọrọ owó tó fẹ́ fi jẹun. Tíjọba ò bá ti ràn yín lọ́wọ́, ẹ̀dẹ̀ rànra yín lọ́wọ́. At the end of the day, àwọn ọkùnrin tẹ̀ ń bá àwọn ọmọdé yìí fún ìgídá ẹyẹ fò. Ìgídá ẹyẹ fò. Tó ń gbà tó bá wá dátọ́ gbogbo wọn, bá ṣe ń dátọ́ wọn, ta dátọ́ wọn, ta dátọ́ wọn yẹn. Nígbà táyé àwọn ọmọ yẹn dátọ́kùnrin yẹn wá padà wá, èèyàn kan wá sọ wípé kẹ́ni yẹn kó kàn comfortably, kó kàn accept ẹ̀ padà bẹ́ẹ̀.
Forgive.
Èèyàn ní ẹwà náà.
Kò easy bẹ́ẹ̀. Ibì kan ló ti ń bọ̀, ìrìn àjò tó ń rìn ìgbà tó fi yín sílẹ̀ yẹn, kò ṣe dúró síbẹ̀.
Tó bá dùn tó dùn.
Wáyé tó tún ti wá rántí ẹni tí ò rántí yàn for 20 years, tó wá ṣẹ̀ṣẹ̀ tó wá rántí ibi tó ti ń bọ̀ ló ṣe dúró síbẹ̀.
I'm making sense, mommy.
Ṣe wípé a gbọ́dọ̀ ilé òfura ilé jóná, àjọ òfura àjájì wọ́n lágbà tí ò bá fura ara ikú ló ń ya. If you accept such a man in your life, you are taking all the risk for yourself. In fact, tó bá kú gífà, ìwọ fúnra ẹ ló fọwọ́ ara ẹ fà. Ẹni tó sọ rẹ fọlọ́ ṣọ́ tó lọ jáde Ọmọ tó lẹ ó dán Ọlọ́run wò nìyẹn.
Aya ọba mi.
Ẹ tẹpá mọ́ iṣẹ́ yín, ẹ ṣe iṣẹ́ ọjọ́ ọ̀la yín sílẹ̀ pé mi ò ní dúró, kọ́lọ̀ má jẹ́ ń dúró dọmọ kí n tó jẹun.
Àmín Jésù.
Àdúrà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwa tá ṣiṣẹ́ ọmọ, tá fi ṣẹ́ àtìyà tó méje tó ọmọ, kọ́ má dúró ṣẹ́jú kan fún wa torí pé ọmọ tó bá ṣiṣẹ́ jẹ̀bù sí ó yẹ kó jẹ.
Àmín. Àmín, gbogbo yín ẹ ṣàmín, ẹ ṣàmín lórí platform, gbogbo yín ẹ náà àmín, àmín, àmín o.
Ọwọ́ tó ṣẹ́gun sí tó fi ṣẹ́ àtìyà àtomijé ojú tó fi tọ́ ọmọ.
Àmín.
Tẹ máa máa ha pot báyìí, kò sóúnjẹ ń bẹ̀ ọ̀tá ìtẹ̀ bá fáwọn ọmọ lóúnjẹ tán mọ́ ṣé ti jẹun àmọ́ ti jẹ mi ti yóò ẹ máa jẹ ti yín lọ.
Kọ́ńsọ́lá, you marry once and you marry just once. Gbàgbọ́
Lẹ́yìn ọjọ́ ẹ̀ kọ́kọ́ ẹ wá ní pé forgive them and bring that man back. What kind of mentality is that? Mentality pé tí yóò bá ní. Torí pé a máa ń wà bias, a máa religion la máa ń gbójúlé.
Àti emotions a máa ń jẹ́ kó.
Àtẹ̀mọ́sọ̀ kò ṣe faith mọ́. I am not religious.
I know.
Despite the fact I'm a pastor, I am not religious. I would rather tell you the truth, nothing but the truth. You walk away from your family, from the woman that you took to the altar, for better, for worse, and you now want to come back.
For years.
For better, for worse, you marry that woman, it can be worse. Ọjà òkùnkùn lóbìnrin àtọkùnrin náà. Tẹ́ bá jọ ń gbélé máa mọ̀ wá ara yín, ó dẹ̀ ti ó ti vow nìyẹn, for better, for worse. So why can't you manage her?
Tó yọ sí mi.
Why can't you manage your husband? Why can't you manage your wife? When you cannot manage each other, there is no crime in that to separate. But what brought you together is your children, that you have no any excuse.
Look after them.
Under any circumstances, òun láti look after ọmọ ẹ̀. Tó o bá look after wọn, ò lè jèrè wọn.
Yes.
Ìyẹn ò kì í ṣèpè.
Ó ṣe pé o.
Ibi tó o ṣe sí ìwọ ọkùnrin tó bí ọmọ tó torí pé wà á ti yẹ ẹ ẹ sí papọ̀ mọ́, tó wá gbẹ̀san ọ̀yá lára ọmọ, tó wá di ọjọ́ alẹ́ tó ní pé kò jèrè ọmọ yẹn, tó bá jẹ́ inú ogún ọmọ yẹn, èpè ló jẹ, ègún àtẹ̀kọ́. Nítorí òun fẹ́ jẹ níbi tó o ṣe sí, tó bá ṣàìsàn, táwọn ọmọ yẹn bá fún ẹ lówó pé kò fi wà àìsàn, asán ní ò lè sàn. Ọmọ náà ní ètò kan lélẹ́yìí, common sense ni. Àwọn ọmọ tó build, ẹni tó wá fi ọjọ́ ayé tiẹ̀, bóyá ó yẹ kó lo 80 years láyé, bóyá kó lo 100 years láyé, ó ti fi ìṣẹ́ gé 20 years kúrò ní ọjọ́ ayé ẹ̀ tó fi ṣiṣẹ́ àwọn ọmọ tẹjọ bí.
Your dad.
Ó wá sọ wípé ìwọ ló bí àwọn ọmọ ẹ, wá padà wá. Obìnrin yẹn wá sọ pé mi ò mind mọ́. Obìnrin yẹn ti gbégun lé ẹ lórí. In fact, tó bá gbọ́ irú wọ bàbá bẹ́ẹ̀, tó bá gbọ́n.
Àmọ́kẹ́ olóríire, one minute, ẹ kí mummy submit tán, ẹ jọ̀ọ́, ẹ má bínú, Àmọ̀kẹ́ olóríire, please, one minute.
Tó bá gbọ́n, ṣe ló yẹ kó fẹsẹ̀ fẹ́, kò yẹ kó gba nǹkan lọ́wọ́ àwọn ọmọ yẹn.
Tí Àmọ̀kẹ́.
Nítorí Ọlọ́run ò sọ pé kó bímọ kó má tọ̀. Kò ní kẹ́ má fira yín lẹ̀.
Thank you, gifters. Thank you.
Ẹ lè fira yín lẹ̀ tí ìgbéyàwó ò bá ṣe é ṣe mọ́.
Power tap, everybody.
Ṣùgbọ́n ọmọ tẹ́jìjọ bí, kò sí ibi tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ pé má tọ́jú ọmọ ẹ. Nígbà tó bá ti wá fi àwọn ọmọ yẹn lẹ̀ tó tọ́jú wọn, tí ìyá yẹn bá ti wá forí kó, tó ti forí káṣá ọdẹ tán, tó wá jẹ̀yà, tó jẹ̀ṣẹ̀, tó àtọ́ni àtẹ̀jẹ̀ tó wà lára ẹ̀, tó fi tó àwọn ọmọ yẹn wípé tó bá ti kú kọ́ òun á ṣàtọ́jú àwọn ọmọ tó bá La ikú yẹn já táwọn ọmọ yẹn dé èèyàn. Ìṣòro wá dé báwọn bàbá yẹn, ó wá padà, ó wá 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 wí. Má try láti sọ pé o fẹ́ jẹ oúnjẹ àwọn ọmọ yẹn torí pé ègún ló jẹ. Lóòótọ́, àtọ̀ díẹ̀ ló fi bí àwọn ọmọ yẹn.
Don't be afraid to be married.
Ṣùgbọ́n ẹ̀tọ́ tọ́lọ́run ní kò ṣe lórí wọn ò ṣe é. Ṣé ni kò tètè yá gbà kó gbé àgbélébù ẹ wípé tó bá lo pampers wábi tó ti máa lọ wá charity tó máa máa fún ẹ. Má jẹ́ káwọn ọmọ yẹn fi oògùn wọn máa fún ẹ ní nǹkan kan. Tó o bá lè reconcile pẹ̀lú àwọn ọmọ yẹn dáadáa, kó ṣe ẹ̀tọ́, kó pè wọ́n,
Kó bẹ̀ wọ́n.
Kó bẹ̀bẹ̀, kó rán wọn létí ẹ gbogbo àṣìṣe, kó tó kó jẹ́wọ́ gbogbo ìwà burúkú tó wù nínú ayé àwọn ọmọ yẹn, kó sọ fún wọn káwọn ọmọ yẹn náà ké, kí wọn náà ké, kínú ìyá wọn dùn pé ẹ sórí báyìí, òun ló lè jẹun lọ́wọ́ wọn o. Tó bá gba nǹkan lọ́wọ́ wọn, gba ègún ni o. Bó fi wà ìsọ àti àwọn obìnrin, ẹ má sọ wípé káwọn ọmọ yẹn má ṣe fún wọn. Ẹ̀jẹ̀ tó bá fẹ́ ṣe fún wọn, ẹ jẹ́ kó ṣe. Ẹ mú ègún kúrò lórí àwọn ọmọ yẹn torí pé òun ni bàbá wọn.
God bless you. Òótọ́ ni, God bless you. Ẹ mú ògùn kúrò lórí àwọn ọmọ yín.
Kì í ṣe torí ìwà tí bàbá yẹn wù kọ́, Ọlọ́run máa ṣe ìdájọ́ yẹn. Ó mọ bóun ṣe ń ṣe. Ṣé bàbá ẹni tó fẹ́ jẹun ọmọ tó wà nídìí àìsàn, ṣó jẹun ọmọ nìyẹn?
Àǹtí Àmọ̀kẹ́, ẹ má bínú o, one minute, mummy máa round up nísìn.
Ṣó yẹ yín nísìn?
Yes ma.
Táwọn ọmọ yẹn bá decide pé, in fact, ẹ lè advice àwọn ọmọ yẹn pé nítorí pé òun ni ọlọ́kọ yín, òun ni bàbá yín, bí ò bá ju nǹkan kan ẹ máa ṣe fún lóṣooṣù lọ, àbí bóyá once in a year or once in two, twice in a year, nítorí kọ́nà àwọn ọmọ yẹn lè là. Ẹ wá iná jo ni àwọn ọmọ yẹn wá iná jo ni àdúrà àwọn ọmọ yẹn máa fi máa gbà ní.
Bẹ́ẹ̀ni.
Ó wà very very important.
Thank you, mommy.
I did that on my own. I did that. Even when it's needed something, I still do it for him. Èmi ni mo dẹ̀ wá position tí mo wà yìí. Èmi kọ́ ni mo gbéra mi débẹ̀.
Ẹ ṣe ń ṣe.
Máa wò wípé tèmi náà bá sírú position yìí, tó bá jẹ́ òun gangan ló wà rú position mi, tèmi sì wá wá bí ṣe máa máa bẹ̀bẹ̀.
Ọlọ́run ni. Kábíyèsí Ọlọ́run o.
Ńkọ́? So gbogbo nǹkan tí kẹjẹ káwọn obìnrin tó lọ́n bá ti ṣàánú fún ká máa wò ní ẹ pé nítorí kẹ́nu wá lè tọrọ lọ́nà ṣe wá gbà wá sípò, ó wá fi wá borí ogun yẹn.
Wàá ṣe, ẹ ṣe mọ́.
Ẹ ṣí àwọn ọmọ yẹn sílẹ̀.
Thank you.
Ẹ jẹ́ kó mọ̀ wípé ẹ̀tọ́ tiwọn tọ́lọ́run sọ, àṣẹ tọ́lọ́run ni ẹ ṣe fún ohun tí ò ní pa yín lára.
Ẹ fi wègún sí lórí.
Tó bá dẹ̀ ti bímọ, tó bá ti bímọ síbòmí, àwọn ọmọ yẹn ń ṣọ̀tá yín, wọ́n ṣẹ̀. Ọ̀nà gbogbo wa ò ní dàrú o. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín mummy. Àmín mummy, ẹ ṣé, àgbà ò ní tán lórílẹ̀. Ẹ ṣé mummy, thank you so much. Ẹ ṣé gan ma, ẹ jèrè àwọn ọmọ yín o. Gbogbo nǹkan tó jẹ́ bànújẹ́ tẹ́ ẹ lè bẹ́ anybody, tẹ́ ẹ lè béèyàn ẹ̀dá kan sọ, Ọlọ́run á bá mi wipe away your tears, á dùn ẹ̀yin náà nínú. Ẹ ṣé, thank you so much for being here for us. We really appreciate you, ma. Ó dàárọ̀ mummy, thank you very much, ma. Àmọ̀kẹ́ olóríire.
Hello, Àǹtí Àjọkẹ́.
Ẹ kalẹ́ ma, ṣé wà ó ma, ẹ wà okay?
Ẹ kalẹ́ àti Bọ́sálẹ́ ń bì náà.
Yes, sir. Yes, ma.
Ẹ kalẹ́ o, everybody.
Yes, ma. Ẹ kalẹ́.
Kí yín o.
Thank you, mummy. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà lórí bíbá, ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o, mummy. Àǹtí Àmọ̀kẹ́, ó yá, ẹgbẹ́ ẹnu sí ẹgbẹ́ ẹnu sí mic.
Kíní tá à ń sọ yìí, ọ̀rọ̀ yìí ó ti wọ́ láti ilẹ̀. Òun ló jẹ́ pé ló fi jẹ́ wípé kíní ìfi rampant gan. Kí ló fi wọ́ láti ilẹ̀ ni wípé ṣẹ́ni mo máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àṣà wa tí wọ́n create, mo máa ń sọ máa ní àwọn group of people kan náà ló create àṣà, kò kí ń ṣọlọ́run. Wọ́n create àṣà àti ṣe wípé òkè o, nílẹ̀ yìí o, bá ṣe fẹ́ máa ṣe lélẹ̀ yìí o, nílẹ̀ yìí o, nǹkan tá a gbọ́dọ̀ máa ṣe lélẹ̀ yìí. Àwa èèyàn la create àṣà and àwọn kan náà create ẹ̀ káwa tó dé. So lọ́pọ̀ ìgbà àwọn ó ti jẹ́ kí mo sì máa mẹ́rin lọ sọ́dọ̀ obìnrin o, because àwọn obìnrin tó ń da ọmọ lẹ̀ náà wà. Ẹ má ìka tọ̀ra wa.
Òótọ́ ah, òótọ́ ni, ìtọ́ la ṣe fẹ́ kẹ́ ẹ balance ẹ̀, ẹ balance ẹ̀.
Àwọn obìnrin tó ń da ọmọ lẹ̀ nítorí pé wọ́n fẹ́ lọ fẹ́ ọkọ Wọ́n wà.
Wọ́n fẹ́ lọ dóko.
Mo ti gbọ́ story ọmọ kan rí tó yẹ wípé ìyá wọn dà wọ́n lẹ̀. There are three girls orí TikTok yìí mo ti gbọ́. Ìyá wọn dà wọ́n sílẹ̀ fún bàbá wọn. Ó wá di ìyá wọn ò lè kó wọn lọ torí.
Pé ibi tí àwọn lọ lọ́kọ sí, kò fẹ́ rí àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀, tó ti bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ báwọn ọkùnrin kan náà wà pé o ti bímọ síbì kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, má Mi tiẹ̀ fẹ́ rí wọn.
Mi ì fẹ́ lọ́mọ.
Kí ni wọ́n ó wá tó point kan, ọmọ yẹn ó wá sọ wípé bàbá wọn bẹ̀rẹ̀ sí ní abuse àwọn. Wọ́n wá pariwo síta, wọ́n jà síta. Ìyá yẹn wá, ìyá yẹn wọ́n ṣàpè ìyá yẹn pé àwọn ọmọ ẹ kíní kan, wọ́n ti bàlágà, wọ́n ní bàbá wọn ti ń abuse wọn and all of that. Wọ́n ní ìyá yẹn wá kó àwọn ọmọ yẹn. Ìgbà tí ìyá yẹn wá kó àwọn ọmọ yẹn, ṣé mo pé abuse tán face lọ́dọ̀ bàbá wọn yẹn, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní face ẹ̀
lọ́dọ̀ step daddy wọn. Father Lord.
Lọ́dọ̀ step dad wọn. So lọ́pọ̀ ìgbà, ṣé rí, wọ́n sọ pé ibi tí koríko méjì bá ti ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa ń suffer. Most times, àwọn èèyàn kì í mọ̀ pé trauma tí àwọn ọmọ máa ń go through tí ilé yálà, because àwọn ilé náà wà tí ò dáa, wọn kọra wọn lẹ̀ bọ̀, ilé yẹn ò dáa, kò ń ṣe ibi tó wọn lè gbé. Àwọn kan náà dẹ̀ ti kọra wọn lẹ̀, tó dé pé ó ti wà nínú ìṣe wa láti máa lo àwọn ọmọ as a bait tó bá ti di wípé ọ̀rọ̀ kò lọ láàrin ọkùnrin àtobìnrin mọ́.
Ajá.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin á lo bait, á lo ọmọ as bait. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin á lo ọmọ as bait.
Á lo ọmọ as
Ẹ wọ́n máa traumatize àwọn
àwọn ọmọ ọlọ́mọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà nínú situation báyìí, tẹ́ bá gbọ́ irú nǹkan tí wọ́n ń go through tí wọn ò lè sọ síta, ó pọ̀ bàjẹ́ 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 bàjẹ́. So mo máa fẹ́ ká in anything tá a bá ń ṣe, for the fact wípé èèyàn lè yan, a lè yan spouse wa, ọmọ ò lè yan ìyá àbí Àwa la pè wọ́n wá sáyé.
àbí bàbá tó bí.
Ọlọ́run fún wa láǹfààní láti yan spouse. Ok, irú ọkọ tí mo fẹ́ rí, ọkọ tí mo fẹ́ rí, ó lè yàn bí ìṣẹ̀dá ayé ṣe rí, but ọmọ ò lè yan òbí. Níwọ̀n bá ìgbà tọ́mọ ò bá ti wá lè yan òbí, mi ò rí nǹkan tó jẹ́ pé anything tó bá ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin, ká wá máa lo àwọn ọmọ as a bait láti rí pé ok, ìyá ẹ̀ ò dáa, ìyá ẹ̀ ṣẹ̀ mí, ìyá ẹ̀ ṣe, kó wá pass aggression yẹn sórí àwọn ọmọ, Kó má take responsibilities ẹ̀, àbí bàbá ẹ̀ ṣẹ̀ mí, bàbá ẹ̀ ṣe kinní kan, mi ò ní jẹ́ kó rí yín mọ́.
àwọn ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà wà tẹ́pọ̀ kọ́ ọmọ yẹn sábẹ́, wọ́n fi ọmọ yẹn, wọ́n fi ń jà, wọ́n fi ń bá ọkùnrin yẹn jà lórí wípé bàbá ẹ̀ ṣẹ̀ mí, bàbá ẹ̀ ṣẹ̀ mí. Kò ní ọkùnrin mi fẹ́ rí ọmọ ẹ̀, ọkùnrin mi fẹ́ ṣe responsibilities ẹ̀, but nítorí òun mo ṣe sọ pé àwa ọkùnrin àtobìnrin, a máa ń ó pọ̀ nínú ìwà wa, a máa ń lo ọmọ as a bait nínú relationship wa.
100%.
Tó bá ti di pé kò work yẹn, a máa ń lò ó láti fi dá àwọn ọmọ yẹn lágara. Àǹtẹ̀ bá pé gbogbo àwọn ọmọ yìí, wọ́n ń rí wọn kò kí ń lè sọ síta ni, because tó bá tó point kan, iṣẹ́ irú àwọn tó máa ń wà traumatize yìí, wọn kì í sọ̀rọ̀ síta. Wọn kì í sọ̀rọ̀ síta. Ìyá fẹ́ já ọmọ gbà sọ́dọ̀, bàbá fẹ́ já ọmọ gbà sọ́dọ̀, gbogbo oríṣiríṣi tẹ̀ ń ṣe. Ilé mi wà gan tí ò tòrò, tó yẹ pé ìyẹn ò lè raise ọmọ níbẹ̀. So mo wá ń sọ kínní kan, àṣà kan bọ̀. Mo dúpẹ́ pé lára ẹ̀kọ́ tí mo kọ́ lára ìyá fíìmù ìyá yìí, mo kọ́ ẹ̀kọ́ kan níbẹ̀. Ẹ mọ̀ pé wọ́n máa ń dáṣà kan fún wa ńgbà kan, máa ní nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin wa àtọkọ, ẹ má jẹ́ káwọn ọmọ yín mọ̀, ẹ jẹ́ kí àwọn ọmọ mọ̀. Àwọn ọmọ tiẹ̀ máa ń mọ̀, ẹ ní láti sọ fún wọn.
Ó máa ń sọ̀rọ̀, àwọn ọmọ máa ń rí tí wọ́n ríran ni.
Dàgbà láti mọ truth, but the only thing tí mo rí nínú ọ̀rọ̀ ìyá yẹn ni wípé o ò ní right láti sọ fún àwọn yẹn pé bàbá wọn ti kú nígbà tí bàbá wọn wà láyé.
Ká má máa parọ́ fáwọn ọmọ.
Ẹ má jẹ́ ká máa parọ́ fáwọn. Nǹkan tó bá ṣẹlẹ̀ Nísìnyí, títí ẹ̀ ló ń dù, ó ti fi gbogbo ayé ẹ̀.
Jẹ́ kó mọ̀.
Wọ́n ní sọ̀rọ̀ kan sí ọ ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin fi gbogbo ayé ẹ̀ tọ́ ọmọ. Òótọ́ ni, àǹtí Àjọkẹ́. Mo wà lórí platform kan, ẹnìkan sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn rinlẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin, okó tí ò yẹ kó dó nítorí pé ọmọ fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ni, mummy náà ti sọ lẹ́ẹ̀kan bí. Wọ́n ti sọ earlier.
Obìnrin mi á lọ ra nǹkan, á jí nǹkan mú lórí igbá nítorí pé kó lè feed àwọn ọmọ ẹ̀. Obìnrin mi fọ aṣọ kiri, á máa fọ aṣọ kiri lórí pé àwọn ọmọ yẹn máa jẹ, máa wò pé bàbá wọn dẹ̀ wà láyé. But wọ́n kí mẹ́nu lọ sọ̀rọ̀ tí mo ti sọ lẹ́ẹ̀kan wípé culture wa, ó wà lára àwọn culture wa ó wà lára àwọn nǹkan tó ń dààmú wa.
Àwọn tó fìyà jẹ wá.
Kí ni mo fi sọ bẹ́ẹ̀ ni wípé lọ́pọ̀ gbà wọ́n máa sọ wípé ẹ jẹ́ kó tó bá káwọn ọmọ lọ fílẹ̀, àwọn máa mọ bàbá wọn. Òun ní ọ̀pọ̀lọpọ̀ dúró lé lórí di èmi. Àwọn ọmọ mi á mọ̀ mí tó bá yá, àwọn ọmọ mi á ẹ wá wò ó, Gen Z làwọn ọmọ ọ̀sìn yìí o. Wọn ò léèpo lójú.
Àwọn àṣàkẹ́.
Àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká máa gbọ́ àwọn ọmọ ọ̀sìn yìí.
Wọ́n mọ̀ jù. Wọn ò dẹ̀ rán anybody. Wọn ò send anybody. Ìwọ ìyá tó bá dúró ní dúró pé tó bá yá, ọmọ mi á mọ̀ mí, wo wọn á ṣe ṣégè fún ẹ. Ìwọ bàbá tó bá dúró ní dúró pé ọmọ mi á mọ̀, wọ́n tiẹ̀ tún máa ń dáṣà pẹ̀lú ọkùnrin, ẹ lọ, ẹ tọ́jú ara yín, ẹ lọ.
Ẹ lọ fẹ́ yàwó kékeré, ẹ lọ tọ́jú ara yín.
Owó tí òbí lè ní, àtọkùnrin àtobìnrin, tí old age bá dé, a máa ń dáwọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí old age bá dé, ó máa ń ní àwọn nǹkan kan tá a fẹ́ ní life wa. A fẹ́ rí àwọn ọmọ wa, a fẹ́ rí ọmọ ọmọ, a fẹ́ rí àwọn èèyàn lára ọ̀dọ́. Kò ń ṣe wípé bàbá yẹn ò ní owó lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó lówó lọ́wọ́ tó ń jẹ̀yà silently. Ó lọ fẹ́ yàwó kékeré, ìyá sì ń jẹ́, nítorí pé àwọn ọmọ tó fi àárọ̀ ọjọ́ ẹ̀bí, ó ti fi wọ́n tàràkà.
Bẹ́ẹ̀ ni, 100%.
Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ wípé ọmọ tóun fẹ́fẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bí lọ́dọ̀ obìnrin kan yẹn kò lè sáré dàgbà tó àwọn tó ti bí tẹ́lẹ̀. Kí ló dé tó wàá lè tó àwọn tó ti bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, kó o tọ́ wọn, kó o tọ́ wọn, kó o dúró, kó o tọ́ wọn, no matter nǹkan tó bá lè ṣẹlẹ̀ láàrin ìwọ àti ìyá wọn, pé ókè wàá fẹ́ mọ́ o, o fẹ́ lọ create another family o, tó àwọn ọmọ tó ti fi sílẹ̀ yẹn. Kò sí ọ. Ẹ wo, Ọlọ́run lè gbéṣe kó lórí first born, kó jẹ́ pé orí last born ló máa gbé sí, tó dẹ̀ máa gbógo ìdílé yẹn ga.
Thank you, Queen.
Kò sí ọmọ tí wọn, kò sí ọmọ tá a lè tá a mọ̀ tọ́lọ́run lè tọ́ka fún wa bá ṣe ń bímọ pé eléyìí ló máa ṣe.
Ló máa ṣe, àmọ́ ọmọ tó máa ṣe.
Àmọ́ pé ọkùnrin lówó, ẹ lọ fẹ́yàwó kékeré, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ́, ẹ lọ bẹ̀rẹ̀ sí gbogbo àwọn obìnrin tẹ̀ ń fẹ́, ọmọ kékeré tẹ̀ ń fẹ́, tó ń bá rí owó lọ́wọ́ yín náà, wọn ò lè fẹ́ yín.
Láíláí.
Kò sọmọbìnrin kékeré tó fẹ́ lọ fẹ́ ní bàbá tí ò lówó lọ́wọ́ mọ́. Àwọn nǹkan kan náà dẹ̀ ń ṣẹlẹ̀ lábẹ́rẹ́ tẹ́pẹ́ yìí náà ò ní lè wá padà wá sọ lọ́jọ́ ogbó yẹn wípé àwọn kan tẹ̀ ń fèsì lélẹ̀. Ọ̀rọ̀ owó kọ́ lọ́jọ́ alẹ́. Ah, ọjọ́ alẹ́ tó bá ní kálẹ̀ sànyàn jù òwúrọ̀ lọ, ó mà ní nǹkan tó mì. Ó ju ọ̀rọ̀ owó lọ o, ó ju ọ̀rọ̀ owó lọ, but ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Àwọn máa sọ pé ẹ ọkùnrin ló láàárọ̀, obìnrin ló lálẹ́. Rárá, gbogbo wa ní ká ṣe dáadáa kí ọjọ́ alẹ́ wa lè dáa.
Kó lè dáa, bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan ẹ rí i pé even táwọn ọmọ wa bá wà ní pẹ̀lú wa, inú wa máa ń dùn. Inú wa ó máa ń dùn pé ah,
Wọ́n tiẹ̀ wálé, thank you for coming. Wàá máa wo ọmọ, inú ẹ̀ á máa dùn.
Wàá máa kí inú
Ọlọ́run má fi ìbànújẹ́ bá wa lórí ọmọ.
Bímọ tó tó yìí. So wọ́n á máa wo wípé kí ló máa ń dé, kí ló máa ń ṣẹlẹ̀. Ẹ má yẹ ká máa fi àwọn ọmọ yẹn jìyà wípé ẹ tó bá yá, ọmọ àmọ́ kínní, ọmọ àmọ́ yẹ, tó bá yá, ọmọ àmọ́ bàbá ẹ. Kò dáa. Nǹkan tó bá ti mú wa tá a pé àwọn ọmọ yẹn wáyé, tó ń ṣe wípé àwọn ọmọ yẹn náà choose láti wáyé fúnra wọn, kò sí nǹkan tó lè dé láàárín ẹ̀yin àti ìwọ àti spouse ẹ nìyẹn. Ẹ jọ sort it out. Ẹ má fi àwọn ọmọ yẹn jìyà. Àwọn ọmọ tá à ń bí sí, wọn ò lè kó lójú o. Wọn ò rán anybody o. Wọ́n yàtọ̀ sí àwa tó máa sọ fún, tó máa preach fún wa pé à ṣe fún ìyá ẹ ni o, ṣe fún wo Ọlọ́run mọ́ lára, àbí ṣe fún bàbá ẹ ni, wo Ọlọ́run mọ́ lára. Àwọn ọmọ ìsìn yìí ò ní èpo lójú. Whatever tó bá dẹ̀ ṣẹlẹ̀, ẹ wà transparent, ẹ jẹ́ ẹ carry àwọn ọmọ yín along, because ó wà lára nǹkan tó tí mo rí pé nínú eré yìí ó fìyà jẹ mi dé. O ò nẹ́tọ̀ọ́ láti purọ́ fún àwọn ọmọ yẹn wípé bàbá wọn ti kú.
bàbá wọn ti kú. Sọ tòótọ́ bó bá ṣe rí.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn Yorùbá máa sọ fún wa pé má máa sọ kankan fáwọn ọmọ, ẹ má jẹ́ káwọn ọmọ mọ nǹkan wọ́n mọ̀. Wọ́n mọ̀ yìí. Tẹ́ ẹ bá sọ fún wọn, tó bá yá, wọn á mọ̀ òótọ́. Ṣáwọn ọmọ yẹn wá padà mọ̀ òótọ́ pé bàbá àwọn ò kú? And again, mo fẹ́ àwa òbí, gbogbo ayé wa, ọkàn wa, ẹ̀dọ̀ wa àti gbé láwọn ọmọ yá, èèyàn lè ṣe bẹ́ẹ̀, but ẹ jẹ́ ká fi ṣe níwọ̀ntúnwọ̀nsì. Níwọ̀ntún tábà nígbà tá a bá ń raise àwọn ọmọ ẹ̀, don't ká má lose ara wa in the process.
Thank you, ma. Òótọ́ ni.
Ẹ jọ, both parents, ká fọwọ́sowọ́pọ̀, torí wípé kí ni, àwọn ọkùnrin náà máa padà wá bú àwọn single mothers yìí o. Wọn á lọ ṣe aṣẹ́wó, ẹ̀yin náà dẹ̀ lẹ kọ́ ọmọ sí wọn lọ́wọ́ tó fi ń dókó tí ò yẹ kó dó, tó fi ń tọ́ àwọn ọmọ yẹn, tó fi ẹlòmíì màmá yẹn sọ̀rọ̀, nígbà yẹn sọ̀rọ̀ lórí platform yẹn, ẹlòmíì ó ní ẹlòmíì landlord ẹ̀ tí ò yẹ kí, tó yẹ pé bàbá landlord ẹ̀ gan ó ń gbá, ó lóun ló máa sáré lọ bá tí bàbá landlord máa mú mọ́lẹ̀ lórí 3,000 tó máa sáré fi oúnjẹ fáwọn ọmọ. Ó ní on a normal good day, bàbá landlord yẹn ò lè gún, kó lè
Kò lè kẹnu sí ẹ.
Kọ ẹnu sí i, But situation ti warrant ẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń jìyà yẹn dé sí bá ṣe sọ yìí.
Àìmọye obìnrin tó máa lọ dóko torí ọmọ.
Lórí pé mo fẹ́ sanwó school ọmọ, lórí pé mo fẹ́ jẹ́ káwọn ọmọ mi jẹun, lórí pé àwọn ọmọ mi wọ́n fẹ́ ṣe graduation school, mo fẹ́ ṣe kinní kan. Ìrìn tí ò yẹ kóbìnrin ní ìrìn, ó rìn. Nǹkan tí ò yẹ kóbìnrin mi ṣe, ó ṣe. Ọkùnrin tí ò yẹ kóbìnrin mi bá sùn, ó bá sùn lórí ọ̀rọ̀ ọmọ. Ẹ wá sọ fún mi, nígbà míì pain yẹn kó wá dọjọ́ ìgbà kankan kí bàbá yẹn wá yọ jáde wípé ẹ ọmọ kìnnìkan kìnnìkan tó wá ní pé kó jọ̀wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kò ní fẹ́ jọ̀wọ́ ẹ̀. Ó rẹ̀ kẹ́ tó rí ẹni tó yẹ pé in such case ó máa let go pé okay, ká gbà. But àwọn ọmọ yẹn náà ti ń rí o. Wọ́n ń rí gbogbo nǹkan tá à ń ṣe pátápátá pátápátá pátápátá. So ẹ má yìí ká traumatize àwọn ọmọ wa.
Wọ́n rí.
Tí kò bá wọ̀ mọ́, kóníkálukú lọ nílò ẹ̀.
Thank you. Thank you.
Ẹ má lu àwọn ọmọ as a bait, ẹ má fi àwọn ọmọ jìyà. Àbí kẹ́nìkan wá jìyà yẹn, jìyà yẹn, jìyà yẹn, kí wọn kan wá dé kó wá ní ọmọ Irọ́ ni o.
Kó ló wá fẹ́ máa jẹ ọ̀rọ̀. Àbí kó lọ tí kó lọ náwó padà, kó lọ yíwọ́ padà.
Nǹkan ṣẹlẹ̀ sí àǹtí Àjọkẹ́, nǹkan ṣẹlẹ̀ sí sister mi kan, àǹtí mi kan.
Okay ma.
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin láyé nígbà kan tó bá ti gbowó retirement wọn báyìí, Tó bá ti gbowó retirement wọn báyìí, wọ́n máa lọ ní láyé ìgbà yẹn.
Ayọ̀bá, why did you drop again?
Òun ní man yẹn ṣe ń gbà yẹn. Bó ṣe gbowó retirement báyìí, bó ṣe lọ nìyẹn. Ó lọ ní another family, ó lọ for more than 20 years.
Wèrè ní
Ṣàwárí ilé tó fi àǹtí mi yẹn sí?
Repeated.
Ó wá ní kí àǹtí mi yẹn jáde. Àǹtí mi yẹn sọ pé àwọn ò lè jáde, àwọn jọ kọ́lé yẹn ni. As at that time, wọ́n ti sọ fún àǹtí mi yẹn pé ó fẹ́ ta ilé yẹn ni o, ó fẹ́ ta ilé yẹn ni. Ìyàwó tó kó lọ bá wọ́n fẹ́ ta ilé yẹn ni o.
Yes, ma.
Kí ni mo fẹ́ sọ fún yín? Kò pẹ́, ọ̀rọ̀ tí mo sọ yìí kò lè ju 2 years ago. Bus stop tó next sílé náà wá já bàbá sí after 20 something years. Wọ́n ti ní partial stroke.
What is
Ìyàwó yẹn dẹ̀ wá já, ìyàwó tó bá lọ for 20 something years, ó dẹ̀ wá já sí next bus stop sílé. Káwọn aládùúgbò tó wá pè wọ́n pé, "Ah, bàbá kìíní kan rí wọn bíbá yìí." Àǹtí yẹn ló wá ń tọ́jú máa yẹn nísìnyí, ẹni tó ti rìn lọ for 20 something
Ó ti rìn bí ẹni tó rí tó sọ̀ǹgì.
Àwọn ọmọ tó kọ̀ sílẹ̀ yẹn, àwọn ọmọ yẹn lọ gba
Wọ́n wá ń tọ́jú ẹ̀.
Ó ti wá tó point nísìnyí tó di pé àwọn caregiver gan wọn ò lè dúró torí wọn ò lè wá ṣe nǹkan kan fúnra wọn mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, partial stroke ló ní, nísìnyí kò lè dá sọ pé mo fẹ́ yàgbẹ́, kò lè dá sọ pé mo fẹ́ jẹun.
Ayé popsi ti bàjẹ́ finally.
Tó bá wà ló máa yàgbẹ́ sí, ló máa ṣe gbogbo ẹ̀ sí.
Ah, ayé popsi bàjẹ́ finally.
Ó ti wá ń take toll Yeah. Ó ti wá ń take toll lórí àǹtí yẹn, ó ti ń take toll lórí health wọn because àwọn náà ṣe wàhálà. Gbogbo àwọn caregiver tó ń gba ìmọ̀ Nàìjíríà ò dàbí ìlú òyìnbó.
Wọ́n máa sá.
Wọn ò dúró, wọ́n ń sá, wọn ò lè kó gbẹ́. Bàbá máa yàgbẹ́ síbẹ̀, wọ́n máa wẹ̀ fún wọn ní, wọ́n máa ṣe gbogbo ẹ̀ ní. Ẹ̀wù ẹni tó ti lọ for 20 something years, àwọn ọmọ yẹn ló wá
Wọ́n ṣẹ̀ wá tọ́jú ẹ̀.
Kiri. Àwọn ọmọ yẹn ló wá ń tọ́jú ẹ̀. Ìmíì máa wá sunbẹ̀ láti ilé ọkọ ẹ̀, ó máa wá, á máa bá pé nítorí health mummy àwọn, á sunbẹ̀, á tọ́jú bàbá wọn. Ìyá náà á tọ́jú ìyá tó ti fi, obìnrin tó ti fi sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Wèrè làwọn TikTok, wọ́n kàn give gí wọ́n ṣe kí wọ́n náà ṣe heart me. Ẹ̀yin náà ẹ fún mi ní heart me, ẹ bá mi power, ẹ bá mi ṣe wọ́n restriction, wọ́n kàn ju wèrè ní TikTok yìí o.
So obìnrin tó ti fi sílẹ̀ tọmọtọmọ tó ti lọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Àmọ́ bọ́jọ́ alẹ́ ṣe máa rí, ọjọ́ alẹ́ máa ń dùn ju àárọ̀ lọ.
Thank you very much, ma.
Ọjọ́ alẹ́ máa ń dùn ju àárọ̀ lọ. Tó bá sọ pé tálẹ́ sàn yóò jò òwúrọ̀ lọ, ọ̀rọ̀ ńlá ni.
Ẹ ṣé, ẹ ṣé. Ń tọ́ sọ nìyí bẹ́ẹ̀ ni.
Tọ́pọ̀lọpọ̀ ò mọ nǹkan tó mì.
Thank you, ma.
So submission mi nìyẹn, ma.
Thank you so much. God bless you, ma.
Kí mo lè sọ̀rọ̀ díẹ̀?
Ah, Queen látàárọ̀, Queen ti wà níbí láti ìdájí, á ti pè yín pè yín pè yín, àwọn rò pé lọ dóko gan ni, wọ́n lè lọ dóko.
Sáré lọ ṣe ṣe
Ọ̀rọ̀ sọ ní ẹjọ́ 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 ẹjọ́.
Ah, èmi mo kọ́kọ́ débi kẹ́ tó dé rárá rárá.
Láti ìdájí ni Queen ti wà níbí o.
Ẹjọ́, mo sáré.
Ah, no. Auntie Queen has been here for almost 3 hours.
Four.
More than that.
More than that, ba all of us. No.
Ẹ ká àǹtí Queen sọ.
Yeah, we've been with Sister Joke for 4 hours, 5. No.
Ẹ sọ £5.
Ó yá, àyàbá wọn ni kẹ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tí yẹn sọ lẹ́ẹ̀kan, á ẹ̀dẹ̀ tí ó lọ lórí mi, wọ́n sọ̀rọ̀ kan pé nípa àwọn ọkùnrin tí wọn kì í jẹ́ kí obìnrin ọkùnrin rí ọmọ.
Ẹ ṣé, Queen. Thank you. Ta nìyẹn?
Ṣe rí Ìlú gángan nílé ayé, tó bá kọ sẹ́yìn ní ló máa kọ sẹ́nìkan. Ẹni tí ò bá gba ìrírí yẹn kọjá, á máa rí ẹni tó ń ṣe bí ìkà. Tó bá kúrò nílé ọkùnrin, tó kó ọmọ jáde, gbogbo ọkùnrin kọ́ ló gbọ́dọ̀ jẹ́ kó rọmọ bá sọ̀rọ̀. Àwọn ọkùnrin kan wà tó bá fà láwẹ̀ nínú ayé àwọn ọmọ yẹn, wọ́n máa ba ayé àwọn ọmọ yẹn jẹ́, wọ́n máa ba ayé wọn jẹ́. Ẹlòmíì, wọn ò mọ Ọlọ́run, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ìrírí ni. Wọ́n á jẹ́ kó tọ́mọ tán, wọ́n á máa wò ẹ̀ràn ọjọ́ tútù, ọjọ́ gbígbóná. Tó bá ti ṣe tán báyìí, wọ́n believe lórí pé oògùn, wọ́n fi oògùn, wọ́n fi bá ọmọ yẹn sọ tó yẹ pé tiwọn lá máa gbọ́. Ẹni táwọn tó wá máa ń kó ọmọ sáìpẹ́ wò, má bàa tèmi jẹ́, má dúró ẹrù bí àwèrè ni wọ́n ni, wèrè kọ́ ni wọ́n. Àwọn ilé kan wà, wọn ò mọjú ká jáwé dégbò jágbá. Ó ṣẹlẹ̀ sí mi. Mò ń kó àwọn ọmọ mi pa, mo mọ iye ọdún tọkùnrin ti lọ, mo fi ń kó àwọn ọmọ mi pa. Nígbà tó di pé ojú iṣẹ́ tán, mo mọ tán fáwọn ọmọ yẹn jẹ. Àwọn yòókù mo dẹ̀ kó wọn sá, mi ò jẹ́ kán rí. Yes, bẹ́ẹ̀ ni tí ò bá wá gbọ́ tẹnu ẹ̀gá anẹ́gà ń pa á tó. Ọkùnrin tó bá ti mẹ́fà bá tiẹ̀ jẹ́, wọ́n á máa fògùn bọ́ mi ẹ lò kọ́ mẹ́ta.
Ẹ̀yin rò ó pé torí tó bá tún lo nǹkan fọ́mọ.
Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ mo sọ fún yín, mi ò fẹ́ pariwo mi tí mo wọ̀ wí àwa ní
Mo rí pé torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, kò ń ṣe ẹ̀yin.
Ọkùnrin tó bá ti rí, ó jẹ́ kó wá tẹ̀ ìgbérú ẹ̀. Tí wọ́n mú iṣẹ́ wọn àbàjẹ́ lójú ayé ẹ̀.
Kábíyèsí. Gbọ́mọ sá fún wọn.
Wà. Àwọn ọkùnrin abatẹnujẹ́ wà.
Kábíyèsí.
Àwọn ọkùnrin tó yẹ pé owó tó ṣe kù fún ẹ, wọ́n á tún bẹ̀rẹ̀ lára ọmọ. Wọ́n fẹ́ bá tiẹ̀ dàbí nígbà tí a bá tọmọ yẹn, tọmọ yẹn jáde tó yàn tó yanjú tán, tẹ̀kẹ̀yìn wọn àti ìyá ẹ̀ síra, tẹ̀kẹ̀yìn àti ìyá ẹ̀ síra wọn. Ẹ wá òbí ẹ̀yà yẹn ń gọ̀, wọ́n tún kó yòókù lẹ̀ kẹ́ tó bá tiẹ̀ jẹ́ kan lẹ̀.
Kábíyèsí.
Kò lè gbà. Ẹ má jẹ́ tèmi jẹ́ kan nínú wọn o. Àwọn ọmọ tèmi, èmi kó wọn sá ní ìyáláyà, ìyáláyà mo sọ. Wọ́n tiẹ̀ mọ̀ mí, ò lè gbéná wojú mi níbi ọmọ èyí tẹ́ ẹ ti jẹ́ lọ, ẹ ti jẹ́ lọ. But àwọn tó ó kú bàbá lẹ́ni tó máa ní kọ́ ọmọ mi wá. Wọ́n dàjọ́ tán ní ẹnìkan fẹ́ wá wo ọmọ ẹnìkan tí mo ní wò ó, n tí ò sì ṣẹlẹ̀, màá dẹ̀ rà sí lọ́rùn, màá dẹ̀ ra ẹ̀wọ̀n sí ẹ lọ́rùn, ọmọ mi wàá kó níbi tí mo kọ́ ọmọ sí.
Ga o.
Wọn bí nígbà yá ni ẹ̀yà rọra fẹsẹ̀ ara ẹ̀ ló sá. Ó ní ọ̀rọ̀ àwọn márùn-ún ọmọ. Kì í ṣe pé àwọn obìnrin ìyàwó àwọn tó máa ń kọ́ ọmọ sáré, ẹlòmíì á ṣèkà, kódà ẹlòmíì gan máa ń fi nǹkan sọ́mọ lára tí wọ́n á máa nọ́ọ̀sì ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tí wọ́n á ṣèkà fún.
Ọmọ bíbí inú téèyàn tó ọkùnrin yẹn bí fún rẹ̀ àbí tóbìnrin yẹn bí fún rẹ̀.
Ah, àná Ọlọ́run jẹ́ wọlé kí láwọn ilé tí ò bá mọ Ọlọ́run tó bá lọ yàn bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́.
Ọmọ bíbí inú èèyàn.
Àti kékeré ni ilé tí mo sọ yìí, nígbà yẹn báyìí tí mo ti rójú lẹ̀, tí mo ti bímọ kan, tí n bá ti gbọ́ ọmọ yẹn báyìí tí mo gbé lọ ló wá pé wò wọ́n ní kọ́ gbọdọ̀ sọ láti bẹ̀rẹ̀ fáwọn ò fẹ́ ọmọ yẹn. Tí n bá ti gbọ́ ọmọ mi lọ lókè báyìí, tọmọ yẹn bá débẹ̀, ọmọ yẹn máa máa gbóná ni, ló máa máa ṣàìsàn. Kò sí nǹkan lè fún ara ọmọ yẹn ò ní yá. Ṣẹ́ni tí n bá ti gbé, tá bá ti dé ìlú wọn báyìí, bí ọmọ yẹn tí atẹ́gùn ìlú yẹn fẹ́, á bá máa ṣe nínú mọ́tò. Àwọn ìlú, àwọn kan wà tó yẹ ìlú, gbogbo ìlú kọ́ nìyẹn fẹ́, àwọn ìlú kan wà, àwọn náà lè jọ fẹ́ra wọn, àwọn náà lè síra wọn, àwọn náà lè jọ ṣe kíní fúnra wọn. Wọ́n tún bá wá gbọ́ àwọn ẹni máa náà rọ ọmọ yẹn ò yá láti jẹ́ rìn, kò yá láti jẹ tà, ìyá ẹ̀yìn á máa ní à, ìyá ọkọ á máa ní òun wọ ẹ̀yìn ò lè gbọ́mọ kúrò, èmi ò sì lè gbọ́mọ tèmi lẹ̀. Á lóun lè gbọ́mọ mi kúrò, ìwọ má lò ọmọ tó jẹ́ pé tó bá ti ọ̀dọ́ ẹ̀ ẹ̀ bímọ. Á náà ọmọ tó yẹ kó ti parí iṣẹ́ lórí wọn, kò síbi tó lè gbọ́mọ lọ, wọ́n á padà wálé. Ọlọ́run, tí mo bá gbé àwọn ọmọ, wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n láwọn ò fẹ́ àwọn ọmọ àwọn. Ṣùgbọ́n mo gbé wá délé wọn. Tó bá ti wá di wípé àwọn ọmọ mi, bàbá wa náà fẹ́ máa padà sínú ọmọ yẹn máa gbóná ni, tá máa ṣàìsàn.
Kábíyèsí Ọlọ́run.
Oríṣiríṣi nǹkan máa sọ, ọjọ́ tí n bá tó gbé padà ní. Ṣé wá nígbà tí mo wá padà tá ṣáà ṣe, èmi ò ṣàfàrọ̀ ọmọ mi, ọmọ mi ní fàmọ́ mi. Tá a padà wá dé ìlú òyìnbó, ilé ọmọ yẹn pé mo dé ìlú òyìnbó, mo tún wá bímọ sí wọn láti máa sọ pé ọmọ tí mo bí sí ìlú òyìnbó ká gbé ju wá. Á ní àwọn ìlú Òyìnbó sí Amẹ́ríkà ò ní gbébi ọmọ fún àwọn agbóhùn orí wọ́n máa àwọn ibi tán dá sí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àmọ́ ẹkún bá tó yá tí mo kó àwọn ọmọ yẹn dé Nàìjíríà, wọ́n fẹ́ fọgbọ́n nǹkan ṣe fáwọn ẹ̀gbọ́n wọn, wọ́n tún fẹ́ ṣe fáwọn ọmọ yẹn. Wọ́n wá tàn mí, èmi dẹ̀ mo ní káwọn ẹ̀ wá school mi, èmi padà síbẹ̀. Wọ́n wá sọ fún mi pé ọmọ fẹ́ lọ bí ké ẹwà mi ẹ̀kan ní ọmọ fẹ́ lọ kíyàn ní Bóyá Èkó lọmọ wà pé ọmọ fẹ́ kí ẹ̀gbọ́n mi kan tó wà lẹ́kọ̀ọ́.
Oríṣiríṣi.
Wọ́n wá sọ bẹ́ẹ̀ fún ìyá àṣàbúlé wọn kọ́ ọmọ lọ. Ọlọ́run wá ní kí ẹnìkan dá sí mi nínú ẹbí yẹn. Ọmọ yẹn ló wá pè mí, ló ní, "Mummy lágbájé, tí yín mélòó?"
Mummy wà mí tó lè sọ̀rọ̀.
Ẹ fẹ́ ká bá ti ń jẹ́ kanlẹ̀. Àwọn ọmọ tán náà fẹ́ wá kó lọ bí báyìí, abúlé náà kó wọn lọ. Ṣé tí mo gbọ́ báyìí, mo dé Nàìjíríà lọ́jọ́ kejì, òru ọjọ́ yìí mo dé Nàìjíríà. Torí àwọn ilé kan wà, wọ́n jẹ́ rọ mẹ́, wọ́n bá tiẹ̀ jẹ́, wọ́n á bá tiẹ̀ jẹ́. Àbọ̀mọ tẹ́ bá kẹ́yìn ẹ̀ sí yẹ ẹ̀, ṣé ẹ̀ ti bá tìyá yẹn jẹ́? Òun ní nǹkan tó fẹ́ ṣe fún mámà yẹn, tó ń sọ fún mámà yẹn pé a fẹ́ ṣòṣà kan, kò ṣòṣà kan.
Kò sóòṣà kankan tó fẹ́ ṣe fọ́mọ yẹn.
Wọ́n wá kọjú bàbá, wọ́n máa ń rí à ẹ ṣe sàjọkẹ́, wọ́n máa ń rí ṣìgìdì ẹ̀ tó yẹ pé ọmọ ò ní gbọ́rọ̀ yẹn mọ́, ọ̀rọ̀ yẹn á máa kúrò létí ẹ̀ ni. Ọlọ́mọdé wọlé kí lílọ yẹn àwọn ọmọ wọn ò ní wọlé kílé.
Àmín Jésù, àmín Jésù.
Ọlọ́run ṣàánú wa, Olúwa má gbàbọ̀dé.
Àmín. Orí mi ò ní gbàbọ̀dé, orí àwọn ọmọ mi ò ní gbàbọ̀dé o, pé gbogbo yóò ní gbàbọ̀dé.
Nípa àwọn ọkùnrin, ẹni burú mọ̀, ó wọ ẹni tí ó sọ fún un. Àwọn ọkùnrin tẹ́rì wọ́n mọ̀. Ṣé a rí gbogbo ohun tó máa ń ṣe yẹn? Àwọn tó máa ń ṣe jù làwọn onílára ọkùnrin tí wọ́n fẹ́ kó tó mi, tí wọ́n fẹ́ kó ga, tí wọ́n fẹ́ kó rógò lò, tí wọ́n fẹ́ kó rí rẹ̀ gbé ṣe Àwọn náà máa ń ṣe é.
Wọ́n fẹ́ kéèyàn tó wọn. Wọ́n gbé ìfẹ́ Ọlọ́run.
Ẹ lọ wádìí àwọn ọkùnrin dáadáa. Máa ká tó kọ́ ọmọ kúrò lábẹ́ wọn náà, nínú 100 ẹni ẹ máa gbé 80.
Bẹ́ẹ̀ni.
Wọn ò gbé. Tẹ bá wá jàjà wá kọ́ ọmọ jáde, ọ̀burúkú ọkọ tìrọ̀ mọ́. Wọ́n wá máa parọ́ kọ́ ọmọ jáde lábẹ́ mi lálẹ́ nìkan ṣe. Ìkan sọ lọ́jọ́ kan ní ẹ tó ń bá náwó, ìyá wọn ò ná nú ẹ̀. Àwọn kẹ́ni má ní ọkùnrin lè máa bá ń bẹ̀. Ẹ mọ ọmọ, ẹ pa.
Ó dáa o. Ẹ ṣé gan mummy. Ó dà pé mummy ti sọ̀rọ̀. Ẹ ṣé gan mummy. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, kẹ́ tó ká alẹ́. Ṣé Queen náà láwọ̀ àwọn èèyàn kan sọ̀rọ̀? Torí Queen ló jẹ́ kó sọ̀rọ̀. Queen fẹ́ sọ̀rọ̀.
Mo rò bẹ́ẹ̀ nìkan sọ ẹ̀kalẹ̀ ẹ̀kalẹ̀ ni.
Àwọn brothers ni.
Sọ̀rọ̀ jẹ́ ẹbẹ̀, màá sọ̀rọ̀ lẹ́yìn.
Ẹ kí Queen sọ̀rọ̀. Mr. Jankara kẹ́ tó sọ̀rọ̀, Ọlá ti wà ń bí, Mr. Ọlá ti wà ń bí látẹ̀kan. So tí Queen bá ti sọ̀rọ̀ tán, Mr. Ọlá, yes sir, ẹ ṣé gan.
Olórin kan sọ pé káṣọ ń gbogbo Níwọ̀n níwọ̀n tí o níwọ̀n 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 lọ̀rọ̀ ayé gbà o.
Àtàrodo.
Káṣọ ń gbogbo níwọ̀n tún wọ́n sí o, níwọ̀n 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 lọ̀rọ̀ ayé gbà o. Ṣé ẹ rí òwe Yorùbá kan tó sọ pé ohun tó kọjú sí ẹnìkan, ìdí bọ́ńbọ́ ló yọ sẹ́nì kejì?
Ló yọ Sẹ́lòmíì. Mummy.
Mo ti wà lórí bíbá láti ẹ̀kọ́ gbọ́ ìlọ́lọ́ fún táwọn èèyàn ń sọ yàrá díẹ̀.
Mo sì ní àṣà. Àǹtí Àṣàbí, mo lẹ lọ látàrọ àti wá yín títí títí. Ó yẹ ẹ jókòó.
Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí Bíọ́lá.
À ń wá yín, à ń pè yín látẹ̀kàn. Ẹ gbọ́ àpàǹtí Àṣàbí nígbà tẹ kọ́kọ́ wà bí.
Wọ́n pa ní tán wà lórí fóònù.
Tẹ wà lórí fóònù, wọn lẹ ti wà lórí fóònù báyìí.
Mo fẹ́ bẹ̀rẹ̀ látòrí Bíọ́lá Fowóṣeré. Ẹ tó bá rí bíjẹ̀ yẹn ṣe sọ̀rọ̀. Ṣe rí tí obìnrin bá ti like ọkùnrin jù, tó ti nífẹ̀ẹ́ bíi pé
Bí ká kú.
bí ọmọ ẹ̀. Ó ní nǹkan tí Bíọ́lá put out yẹn pé wọ́n ṣàlàyé nǹkan tí mo fún ẹ tó fi dà mí nù pẹ̀lú ọmọ.
Tí mo ṣe gangan.
Bóyá mo fìdí fẹ́, mo fi gbogbo nǹkan fẹ́, mo ń tọ́jú ẹ, mo ń kúlẹ̀ fún ẹ, mo ń ṣe gbogbo nǹkan tó fẹ́ kí n ṣe. Why tó fi dà mí nù? Ẹ rí gbogbo sígbe.
Bẹ́ẹ̀ ni.
Ẹkú tẹ̀wá rí tó sùn yẹn, ẹkú tó ti ń sùn tipẹ́tipẹ́ ni, ìyẹn kàn bọ̀ sásìkò ni.
Kábíyèsí Ọlọ́run.
And mo lè sọ fún yín for free, tó bá rí bọ̀bọ̀ yẹn tó sì máa béèrè lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó ṣe wà yẹn, kò lè lọ́kọ mi.
Good morning.
Àwọn onífẹ̀ẹ́ gbóná, bá ṣe máa ń ṣe nìyẹn. Tí ìfẹ́ tá a ní sí ọkọ wa bá ti pọ̀ ju ìtawà gangan ní síra wa, bó ṣe máa ń rí nìyẹn. Ẹ tó bá dẹ̀ lóhùn lọ́kàn lóyìnbó, òun wà Nàìjíríà, Ọ̀yọ́ ló wà o. Mo sọ̀rọ̀ láti sọ. Because situation ìlú yìí, o ò lè sọ̀gbà tó lè ríwèé gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó lè di 20 years kó tó ríwèé gbà lù yìí. Ó dẹ̀ gbúdọ̀ máa rí, ó gbúdọ̀ bímọ. Ṣé tó fẹ́ gbàwé lọ́wọ́ ẹ̀ máa jẹ́, ó máa jẹ́ ẹ̀ torí òpè tó máa fílẹ̀ bẹ́ẹ̀ kó nǹkan fún ìwé láì gbọmọ lọ́wọ́ ẹ̀? Kò possible. But at the same time, ká ló pe díẹ̀ yẹn tó ṣàlàyé fún pé situation of things bó ṣe rí rè, ó sì máa kúrò lọ́kùn ẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wá lè sọ fún pé ẹ má worry, ẹ má irú type tí kẹ́ yẹn jẹ́ ni mò ń sọ yìí o.
Ó yé mi.
Torí mo fi ń ṣíra mi pé ọkọ mi, ẹ má worry, ẹ ṣe nǹkan tẹ bá fẹ́ ṣe, a máa dúró dé yìí. Bọ̀ pé bọ̀bọ̀ yìí ò sọ fún nǹkan tó ṣe tó fi ṣe bẹ́ẹ̀ fún, ó ń dùn gan.
Rò pé láì ṣe láì rò.
Láì ṣẹ́ ẹ, láì rò ẹ́, láì bú ìyá ẹ, láì bú bàbá ẹ. Àpáàtì nìyẹn ò lọ́tọ̀ tí Bíọ́lá nìyẹn. Ìfẹ́ ló mú gẹ̀yẹ sọ bẹ́ẹ̀. Number two, mo fẹ́ padà sórí àwọn ọmọ wa àṣetọ́ lánàá náà. Ó tọ́jú ọmọ òní ó mú ẹ o.
Kábíyèsí. Israel.
Ó fi gold àti silver fún ọmọ ní tíìmù, kò ní kó dọ̀la kó mú ẹ. Àfi ẹni tí orí bá bá ṣe é.
Ó ń tọjà ló ń jèrè.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín mà. Mo sọ àwọn instances tó ṣẹlẹ̀ fún ọ̀rẹ́ mi fún yín lánàá. Kò sí nǹkan tí ò ṣe lórí àwọn ọmọ ẹ̀. At the end of the day, bàbá wọn làwọn ọmọ yẹn sá lọ bá. Because wọ́n ti ṣe sí finish fún ìyá wọn tán. Wọ́n wá rò pé ìyá wọn ti burú. Wọ́n wá sá sọ́dọ̀
Wọ́n sá sá bàbá.
Mú ilé ẹ̀fẹ́ káwọn èèyàn máa rántí pé ẹ má gbàgbé ara yín bí tẹ́ ti ń tọ́jú ọmọ. Ẹ má gbàgbé ara yín bí tẹ́ ti ń tọ́jú ọmọ. Ṣèbẹ́ nìkan ni woman yẹn kú, ọ̀rẹ́ mi náà ni woman yẹn kú, ìyá ẹ̀ kú, ìyá ẹ̀ ló kọ́lé tí wọ́n sí, ó náwó pé ibi ìkẹsìn mi sí, wọ́n dẹ̀ sí síbẹ̀, ìkan náà àwọn ọmọdé fa lẹ́tà, wọ́n dẹ̀ zoom ìyá yẹn kúrò bẹ́ẹ̀. Orin wo la máa kọ sígbẹ̀dù yẹn? Níbi tí àwọn èèyàn míì àtàwọn ọmọ wa yìí tí wọn ò ní conscience dé, kò tí ẹ ṣe àwọn ọmọ ìlú òyìnbó. Wọ́n á sọ bó ṣe jẹ́ fún yín to your face ni.
Wọn ò dájú.
Ó fẹ́ kú ló máa kú. That is why táwọn náà fi máa ń pipe down fún wọn, kì í ṣe pé àgọ̀. Kò sẹ́ni tó fẹ́ tọmọ nù náà. Tó bá ti etí, wọ́n lè jáde kúrò lẹ́kọ̀ọ́. Kí ló kún ẹ̀wọ̀n adult ni. A lot of things tí bá sọ fún ọmọ mi gbà mí tí gbà tí ò tí di 18, tó máa ní, tó máa gbà mọ́ra, tó máa rẹ́rìn. Nísìnyí she's 25, ó máa sọ fún mi pé, "Mom, don't say that to me and I'm that adult." Ìjọ tó kọ́kọ́ sọ fún mi, ṣe ló yẹ pé wọ́n bomi gbóná sí mi
Ẹ máa wò pé yé pa.
Àdìjọ ìṣe ló yẹ pé wọ́n bu omi gbóná bá wọ́n dẹ̀ dà sí mi lójú. Fact ló dẹ̀ ń sọ. Bọ̀ ní ìlú táwa ti wá, tó bá sọ bẹ́ẹ̀ fún yẹ, wọ́n á lù ẹ́ bí ẹni máa kú ni.
Bí ẹni máa dé London làwọn fẹ́.
Wọ́n á lọ wáyà mọ́ kó bò kò fún ẹni. Ṣẹ̀dẹ̀ ráwọn obìnrin, ibi tí ẹrù mi wà ní ìṣúra mi wà, ilé ọkọ mi máa kú sí, ilé ọkọ mi máa kú sí, ilé ó ń kó yàgẹ̀yàn ni. Ìyá tó bí èmi lọ́mọ, ìkúnlẹ̀ mẹ́sàn-án ló ní. Ọmọ tó kó jáde nílé tá à ń sọ yìí, bóyá la ju mẹ́rin lọ. Níbi ẹ mi ìfẹ́ kó kúrò ní ọkọ, ìyá mi ní kí n má kó kúrò, ìyá mi ní má kó kúrò, ìyá mi ní má kó kúrò. Wọ́n dẹ̀ gbọ́ ọmọ márùn-ún lọ́wọ́ ẹ̀ ṣáńgílítì.
Kábíyèsí Ọlọ́run.
Ìgbà yẹn ló ṣe wà ríran àti jáde. Kátẹ̀ nílé olórogún ni, torí bàbá tó fẹ́ tó bí èmi, olówó ọlọ́lá ni ní den.
Ìyàwó 10 ló ní nọ́ọ̀bì sẹ́tẹ̀nu. Ó fáwọn ìlú òyìnbó gan. À ń pé woman kan níyà London gbà yẹn, àwọn òtí ẹ̀ tí mọ̀ tó ń jẹ́ London. Níbi tó wù ẹ́ dé tó ti ń fẹ́yàn afẹ́lẹ́ afẹ́lẹ́, wọ́n dẹ̀ máa pupa síbẹ̀ ni. Kí make it story short, ọmọ márùn wọ́n dẹ̀ gbà léra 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 léra. Ìwà ẹ̀ lójú ìyá mi wá mọ́.
Wọ́n tó gba gbogbo ẹ̀ tán.
Wọ́n tó gbà tán ló wá tú dànù. Wọ́n tún fẹ́ gbẹyọ kankan ká ní kò tètè kúrò, wọn ò bá ti gbéyèmí kò bá tètè má wà ní ayé.
Kábíyèsí Ọlọ́run. Facebook.
Ẹ̀dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Good night.
Màá tún repeat ẹ̀.
Good night.
Ẹ má sọ pé will, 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 will wà very important. Ṣe plan ẹ sílẹ̀ fúnra ara ẹ, torí àwọn ọmọ tá à ń bí yìí, ah, àyà mi ń já torí lot of things tí mo máa ń gbọ́.
Nílùú òyìnbó yìí.
Nílùú òyìnbó tí ì ṣe Nàìjíríà.
Àwa ṣe rẹ̀.
Kọ́mọ̀dé pé wọ́n lọ bá gba GoFundMe fọlúwẹ̀. Wọ́n lè mọ̀ pé ìyá ẹ lówó lọ́wọ́ tó lè fi síra ẹ̀. Wọ́n ò ní sí, wọ́n á máa gba GoFundMe fún ní. Àwa ti rí ní ìrírí ni. Ìyá dẹ̀ ti sọ pé ẹ má gba GoFundMe fún mi o. Owó tẹlifíṣìn mi wà tó máa ṣẹ́kù o. Wọn ò ṣe bẹ́ẹ̀ o. Wọ́n lọ gbé GoFundMe síta ni o. Ṣe mọ̀ pé àwọn ọmọ ìlú ìbílẹ̀ pé téèyàn bá ti kú, ó ti kú nìyẹn. Kí ló kà wọ́n pẹ̀lú èèyàn tó kú? Wọn ò fẹ́ wò bóyá o sọ́fà lórí àwọn, wọn ò fẹ́ mọ̀ bóyá o jẹyà. Wọ́n ti sọ fún pé ìyàwó ló jẹ ìjọba ló ṣé. Mo sọ fún pé nìkan ló sọ pé kí lè ṣe lórí mi, ìjọba ló fìdí àwọn táwọn fi dàgbà náà. Because àti secondary school wọ́n ti máa fún wọn lówó tó fi jáde, wọ́n á gba lóònù, ṣe gbogbo ẹ̀, wọ́n ti dolówó ara wọn.
Wọ́n gbà náà.
Mo kàn máa advice àwa obìnrin. Ọlọ́run jẹ́ àjèrè ọmọ ni o.
Àmín o.
Àtọkùnrin àti tó sọ pé ẹ Obìnrin ló ń jèrè ọmọkùnrin.
Àmín. Gbogbo wa la máa jèrè ọmọ.
Ẹ jẹ́ gbàdúrà kó ló ń jẹ́ rí ẹ̀mí fi jèrè wọn.
Àmín Jésù, gbogbo wa la máa jèrè ọmọ.
Kó ló má ti dá wa gúnlẹ̀ kó tó dìgbà náà.
Àmín Jésù. Thank you, ma.
Ẹ ṣé gan ma.
Àmín. Thank you so much, sis. Thank you. Thank you. Atarodo, I conclude so that you can go because Mr. Ola wants to talk.
It's not leaving. She have to stay. Atarodo, you're not leaving.
Eh, no, Mr. Ola.
They want you to stay.
The only reason I'll hang, I'll come down so that somebody else can talk.
Oh,
But the only reason I'll hang, no, Mr.
Just stay.
Ola, the only reason I'll hang out is so that when Sister Joke wants to go and people are holding her, then I'll be her police, like, let her go. But I'll come down so that other people can speak what they want to
I just want to chip in little things.
Yeah, I know you want to chip in, but let me round up. So, Sister Joke was doing a democratic thing where she gave all of us timer, and me, I respected the timer of 5 minutes, and everybody else talked for 1 hour, 3 hours. No, it's not right.
Okay, sorry. Yeah, conclude.
So I want to finish what I wanted to say 4 hours ago, Mr. Ola. So what I wanted to say was this. At the same time, I wanted to say that we should also have a tighter community than we do in Nigeria to surround our friends, the single mothers, and make sure that they don't suffer the way they suffer. I don't have kids, like personally, me or Bimo, but I adopted my best friend's kids. My best friend passed away from sickle cell, and she wanted me Mi ò gbọ́ nǹkan tẹ́ sọ.
Oh, bless her. Yes, God's son that is frozen. Don't mind them. No. Wọ́n ní gift kìíní yẹn ti wà suspended. Wèrè ní TikTok.
Ẹ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan náà nìyẹn.
Ẹ TikTok ni, ẹ má worry, ẹ má worry.
Wọ́n ní wọ́n ti kí ló dé?
Wèrè ni wọ́n sí.
Oh, okay. Ah, okay.
Wọ́n ti suspend ẹ̀.
So I adopted her kids, but she wanted me to have them. And the thing was, I was still in my 20s when this came. I had just left my first husband, and one of the best advice I ever got from my clients at the bank was, number one, don't be in a hurry to give a man a child. Guard your womb. Make sure that you wait, especially as young as you are. Wait Take the measure of the man, because some men are good husbands but bad fathers.
For you young children.
And some men are bad fathers but good husbands.
Good husbands.
So, you have to take a measure of him and then you can decide that you want to have a child. But in the meantime, while you're taking his measure and you're giving yourself that 3 to 5 years to have a baby, you should make something of yourself, build a career, do something, have your own money. Do make sure that, in case things go south, you have enough so that you can go north, and make sure that no man can ever baby trap you or financially trap you. And these are the advice I got over and over and over and over again. And especially, like, Sister Ajoke, I already told you, my dad took care of us very, very well. He set the standard.
He said it.
So it's like that plus all the advice I got. I guess I was very lucky that when I walked into any situation, I had my eyes open. So when my first husband cheated on me, I was like, "No, I'm not putting up with this. I'm divorcing you." And then he was like, "Oh, if you leave me, I'll make sure you never get a green card." I was like, "I don't care.
I don't care.
I have my own money. I can do what I want. If it's the green card, that's okay. I will always find somebody else to file for me." I mean, look, and back then, Sister Ajoke, I'm not going to lie, I was really beautiful with the Coca-Cola shape, but
Ló bá tán, ìyálà ìyá anybody.
I was like, I knew my worth.
Like this, like this.
I knew that men were like trains. As long as one is pulling out of the station, another one will pull in. So I didn't even bother myself. Then my best friend died. And then I got her kids. And because their father was useless. And even before when she first had the first baby, when we were very young, she had the first baby at 17. And I told her that, "Hey, you can't keep doing this." And then when she had the second baby, I was like, "You can't keep giving this man children when he's not interested. Why are you doing this? You can't just keep giving men children when they're already telling you, showing you that they don't care." You know? So she listened and she left, and both of us, we were the support for these kids. We were the ones that raised these kids along with her family and my family. The same way I took to her was the same way my father took to her, you know? So the kids knew him as their grandfather, you know? And so when she passed and I got them, I made sure every man that I dated knew that we were a unit and I don't tolerate abuse or unkindness. So if you want me, you must want them as much as I want them. That has to be communicated immediately, and you must stand on business. Do you see what I'm saying?
Yeah, 100%.
So when you must stand on business. So when I finally met the my current husband, he loved them just as much. He adores them. They know him as dad. He calls them his kids. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. And it's like even when their father tried to come back, and the girl said, "Hey, I want to have a relationship with my dad. I hope you won't be upset, Dad." And he was like, "No, why would I be upset? He's your dad. Go ahead." So when she went there and saw how useless he was, then she came back.
She came back. Yeah, it's her own choice at that time. You have allowed her to choose.
And came back on her own, like, "Oh, he's useless." Yeah, he is. But we never spoiled him. She never heard one word cross my mouth or her mother's mouth because my father told her, "Don't spoil him for them. In the end, they will make up their minds about who they are." And because I've never had to raise them on survival, I've always thrived. I've always told them, "You owe me nothing. Your life is your life. You do whatever you want.
That's true.
You're not my retirement plan. I have my own plans." And I was an authoritative parent, not an authoritarian parent, and we had a democratic relationship.
Oh, dear.
They were able to speak their minds.
That's good.
They're very close to me and their dad.
Oh, bless you.
And and their grandfather and everybody. And they would tell us if anything is wrong. Okay, now they're out of the house. They're older. And the person who reports to them is my husband. Like, "Oh, your mom is doing this, blah, blah, blah," and they'll call me. "Oh, we heard you're not cooking for Dad." No, I'm not cooking for him. Why? I'm retired.
Wahala.
"Oh, Mom, you can't be. Why are you always on his side?"
Ah,
So it's like that's the kind of things that you men want in Future where your own children will be like
We stand up for you. God bless you. Thank you. I like that.
Constantly.
I like that. Thank you.
Constantly. And even when I call and they're always say, "Mom, what did you do?" I didn't do anything. "No, Mom, for real, what did you do?" Do you see what I'm saying? So it's like you want that kind of relationship that your children know you so well.
Prepare for the future.
They know the both of you so well that they can make up their minds who is the good, who is being the villain here, who is being the angel here, who is this and who is that, and they can stand up for you. And if they ever need to come and look after you, they'll be the first ones on the plane. My husband just did a small, and his daughter was already here. "What's wrong? What's wrong? What's wrong?"
Wow, that's good.
Do you see what I'm saying? Like, I'm like,
Yeah, it's the relationship it builds over time. Thank you very much, sis. Thank you. Really appreciate it.
What's wrong? And that's what you want. That's what you want. Like they were telling us the story earlier of this girl that was getting married and kept praising her father, edifying her father, thanking her father. That's what you want.
Want. Thank you.
You want your children to look back and say, "Oh my God, this man set the standard for my life and set the trajectory of my life."
My father was everything.
Because at the end of the day, kò ń ṣe pé nǹkan tá a máa jẹ, like I said, not what we're going to retire or nǹkan tá a fẹ́ ká, but the trajectory of their life, the trauma, what kind of partner they choose, what kind of life they will have, what their goals are going to be, their aspirations, their inspirations. You set the tone of all this. So it's you guys are always acting as if it's a choice or this is another human being's life.
I know. Thank you, sis.
You gotta take it seriously.
Honestly.
They asked to be here. You brought them here. So you gotta sit down and look at it as if this is your magnus opus.
Thank you, sis.
That means the greatest achievement, at least, or one of them. Because at the end of the day, you want to close your eyes when it's your time to leave this earth with a smile on your face and say, "Ah, I really, really did my best." That's it, though.
Thank you, sis. Thank you. Thank you very much. Thank you. Mr. Ola.
Ẹ ṣé o.
Yes, sir. Ẹ káàbọ̀, daddy.
Àwọn ìyá wa ti sọ̀rọ̀.
Àwọn ìyá olóyìnbó, olóńbó, olóńbó ń kú sílé.
Well, Sister Joke, I've been here for like almost 30 something years. English is my first language.
I know. No, that's what we're saying now. We understand that. And nobody is saying anything. Believe me, believe me. Yeah.
Ó sì náà ti bẹ̀rù. Ó sì oníṣìnà ni ó ṣe ṣàfẹ́ kó bá òkú. Pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ wọ́n.
Ah, auntie, ẹ jọ̀ọ́, Mr. Ọlá, ẹ má bínú because auntie,
I love everybody. Ẹ jẹ́ kí n lọ sùn.
Ó yẹ sọ̀rọ̀, ẹ kọ́kọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ẹ jọ̀ọ́, Mr. Ọlá, ẹ jẹ́ kí auntie sọ̀rọ̀. Ó yẹ auntie sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kẹ́ tó lọ because ọ̀rọ̀ yín wà very important. Ó yẹ sọ̀rọ̀.
Ẹ má worry, mo kí gbogbo everybody. Ọlọ́run á dá gbogbo ọmọ sí fún wa.
Àmín, àmín.
Ọmọ wa ò ní dọ́mọ lọ́mọ lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín Jésù mà.
Ọlọ́run á dẹ̀ kọ́ àwọn ìyá tó máa ń kẹ̀yìn ọmọ sí bàbá wọn. Ọlọ́run á kọ́ wọn mọ̀ ṣe. Gbogbo àwọn single parents náà àjọ ọmọ wa.
Àmín.
Ṣiṣẹ́ kò Ilé tí mo kọ̀ mọ́ ní pé, like when my son used to tell me that I were in England, "I want to change my last name, I don't want to see you."
Àmín Jésù.
Okay, you cannot change your last name. Táwọn obìnrin bá ti dúró, tá bá ti di single parent, àti mọ̀ báwa ni bàbá wa. Tá bá ti dúró lórí ẹsẹ̀ wa yìí pé, "No, it is not done. You can never do this, you can never do this."
You talk to them.
Mo dẹ̀ jẹ́ kọ́ ọmọ mi mọ̀ wípé kò possible. I don't want to see. Mo wá bí mo da jókòó jókòó. He was under 15 years. Mo ní, what of tí wọ́n bá ṣíwájú bàbá ẹ̀ kú? Mi ò rò pé most àwọn àyà máa ń rò bẹ́ẹ̀. Pé tí bá ṣíwájú bàbá ẹ̀ kú, kí wọ́n wá wà láyé, kí bàbá ẹ̀ wà láyé, kẹ̀lẹ́ má bàrà yìí ṣe mọ́. How are you going to feel? Ká má wò wípé, ah, bàbá wọn ó dà wọ́n sí mi láyà. Tó bá dà wọ́n sí wa láyà, tá a bá rí wọn tán kọ́. Ìgbà tọ́lọ́run wá fún wa tán, ẹ má jẹ́ máa sọ̀rọ̀ bàbá wọn láburú lọ́dọ̀.
Lójú àwọn ọmọ yẹn.
Kò sí nǹkan tí bàbá yẹn lè ṣe fún wa. Ìjọ tí ọkọ ọmọ mi is now is a big politician in Nigeria. Tí ó máa meet ọmọ mi, ó dìídì pè mí ní ó gba nọ́mbà mi lọ bàbá ẹ̀ pé òun fẹ́ bí ìpè. Ìkókó ló ti wù. Ó
Ariwo kan wà lábẹ́ ibi tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, àǹtí.
Ẹ́.
Ariwo wà ẹ, ó ti okay, all right, okay.
So ó dẹ̀ lọ sí London, wọ́n lọ ṣe conference kan. Ó dẹ̀ pé ọmọ yẹn, ọmọ yẹn wá bá ó wá sọ gbogbo àwọn ọ̀rọ̀ tọmọ yẹn ò gbọ́ lẹ́nu mi rí nípa bàbá ẹ̀, pé your mom, tí ò bá ń ṣe mom ẹ, mummy ẹ sanwó school mi nígbà tí mo wà Yaba Tech, tí ò bá ń ṣe mummy ẹ tó ṣe báyìí, tó ṣe báyìí, ah, brother mi fojú mummy ẹ rí. After tó ti bá níjọ́ yẹn, ọmọ yẹn ó gba $2,000, pounds, torí ẹ̀gbọ́n ẹ̀, uncle ẹ̀ gangan fún ní £1,000. Is a big politician Nigeria. Àwọn ọ̀rẹ́ tọ́jọ́ lọ ṣe kinní náà, wọ́n fún lówó. Nígbà tó wá padà délé, ó wá pè mí, ó ní ìyọ̀pẹ́, ó ní, "So you went through this hell from that man and you never did tell me." Mo ní, "Tell you for what? Already o ti hate ẹ̀, kí tún wá tún máa poison mind ẹ̀? I will never do that."
That's not
Torí mi ìmọ̀ bóyá mo máa ṣíwájú ọ̀kú láyé. I don't want, don't have the belief wípé ó máa dọ̀bálẹ̀, ó máa bẹ̀ ẹ́ bó ṣe jẹ́ bàbá ẹ̀ yìí. Á dọ̀bálẹ̀, èmi ni mo tọ́ oyún, èmi ni mo tọ́ ọmọ. Ṣẹ́ni tí ò tiẹ̀ toast mi, tó kàn jẹ́ pé ọ̀rẹ́ ni wá, bó ṣe bá mi sùn, Ọlọ́run ló yé. So tí mo dẹ̀ fi lóyún fún un. So eventually bàbá yìí bẹ̀ ọ́ at last o, ó bẹ̀ o. A lọ sí Nàìjíríà, ó invite ẹ̀, ó mú lọ, ó lọ bẹ̀ fúnra ẹ̀.
Fúnra ọkùnrin tó realize, tó bẹ́ fún rẹ̀.
Owó tí daddy Gbémilékè ń gbà lọ́wọ́ Gbémilékè, Gbémilékè ò fún mi rí. Ìgbà tọ́mọ mi máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní UK, tí mo ti sọ fún pé tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, first salary ẹ, àwọn parents ẹ ló ní o. They will pray for it and they will give you anyone tó bá ń wọ̀n out of it. Àwọn ló ní o. Bó dẹ̀ ṣe kọ́kọ́ gba first salary, ó pè mí, ó ní ìyọ̀pẹ́, ó ní, "That money o, you said you are the owner o. Okay, I want to send it to you." Mo ní, "Send it to your dad." Ẹlẹ́dàá Ọlọ́run tó máa gba ẹ̀mí mi jọ tó bá yá, ó ń gbọ́ nǹkan tí mo ń sọ. Mo ní, "Send the money to your dad." Ó ní, "Why? Don't you need money?" I can't. Mo ní, "Send it to him. He needs that money more than me." Ṣẹ́ni tó ti ń rùn pa ní Nàìjíríà, ó dẹ̀ send owó yẹn.
Can you imagine?
Ó ní, "I don't want you to send that money, or I don't want him to give that money, part of my money, to that his wife." Mo ní, "Just send it to him. Don't worry." Bí bàbá ẹ̀ ṣe lọ gbowó yẹn, tó lọ gba Western Union lọ́dún náà lọ́wọ́, tó yí padà tó fẹ́ máa lọ́lé, àmọ́ pé ìyàwó ẹ̀ yẹn wà lọ́sibítù, ó ní cancer. Wọ́n dẹ̀ pé obìnrin yẹn kú. Wọ́n dẹ̀ pé wípé obìnrin yẹn kú kó tó wá pọ̀ ọmọ ẹ̀ padà. Ọmọ gangan ló tún wá pè mí wípé that wicked woman has died, nǹkan kan bẹ́ẹ̀. So but lẹ́ẹ̀ni, ó ń fún bàbá ẹ̀ lówó, ó ń tọ́jú bàbá ẹ̀, ó ń gba àdúrà bàbá ẹ̀ ní ìjẹ́ kó tiẹ̀ lè jẹ́ ọ̀tá.
Yankara. God bless you.
Kò possible. Nígbà tí bàbá tèmi wà láyé, bàbá mi marry 17 years, kò bímọ, kó tó wá fẹ́ divorce ìyá mi tó ti bóbìnrin mẹ́ta, tí ọkọ lè jáde ńlé pé nítorí pé kò bọ́kùnrin, ó dẹ̀ máa bímọ fún bàbá mi. Ó bí ọkùnrin mẹ́ta, ó bí obìnrin kan, èmi nìkan lobìnrin náà. But bàbá mi ló tọ́ gbogbo àwọn ẹ̀gbọ́n mi. Bàbá wọn máa wá ń wò wọ́n nílé wa. Bàbá wọn ó máa wá ń wo àwọn ọmọ ẹ̀ nílé wa. Bàbá mi ò dẹ̀ ní ní kó má wọlé. Àwa náà tá a bá gbọlúdé, a máa ń tẹ̀lé àwọn ẹ̀gbọ́n mi, àgàgà ẹ̀mí, a máa tẹ̀lé wọn lọ sílé bàbá wọn lọ lọlúdé. Bí ilé ayé ṣe gbọ́dọ̀ wá, nítorí gbogbo wa ẹ̀, Ọlọ́run ló ní ẹ̀mí. Ká dàgbà, ká darúgbó ní ká jẹun ọmọ. Ó jẹ́ kínú àwọn obìnrin máa dùn ní pé tí bàbá bá lè wá ń padà wá wípé, "Ẹ ọmọ mi, you didn't let me be my son's life, my daughter's life," nítorí pé àwọn ọmọ yẹn ti ṣoríire ni. Ọmọ tó bá dání ti bàbá. Ọlọ́run má ṣe wá ní, má ṣe àwọn ọmọ wa ní à ìyá ẹ̀ ló jọ ọmọ ìyá ẹ̀ ni. Ọmọ tó bá da láyé yìí, òun ní ti bàbá. Ẹ jẹ́ kí Ọlọ́run ṣèdájọ́ yẹn láàrin àwa àtàwọn ọkùnrin burúkú, àwọn abímọ máa wò yẹn. Ẹ má jẹ́ ká mú àwọn ọmọ ọlọ́mọ wọnú ẹ̀. Ó important gan, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Torí bàbá ṣe sọ pé èmi máa rí, ọ̀la wa lè má rí bí Ọlọ́run jẹ́ kọ́la wa dà fún wa. Àmọ́ obìnrin ló jìyà lórí ọmọ tó ń dúró jẹun ọmọ, tó wá jẹ́ pé bàbá tí ò tiẹ̀ bá wọn Ní nǹkan kan nínú life ọmọ ló wá ń gbádùn ọmọ ń sìn.
Kábíyèsí.
Kí ni nǹkan tá a fẹ́ ṣe fún Ọlọ́run pẹ̀lú yẹn? Kọ́lọ́run jẹ́ káwa dàgbà ká darúgbó, ká jẹun ọmọ, ká má jìyà ọmọ lásán.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Nítorí ẹ à ń bọ́ ọmọ tọ́mọ, à ń bọ́ lọ́mọ tọ́mọ ni obìnrin tó bá sọ pé bàbá ọmọ ò gbọ́dọ̀, àwọn ọmọ ò gbọ́dọ̀ ní access sí bàbá wọn, àbí bàbá wọn ò gbọ́dọ̀ ní access sí wọ́n, ń bọ́ lọ́mọ tọ́mọ ni. Kò sí bó ṣe lè pẹ́, bó ṣe lè yá tó. Nítorí a tún jẹ́ kí àwọn ọmọ yẹn kọ́ máa ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ni, because ó wà nù Quran, ló wà nù Bible, kò sí ìdájọ́ òbí ní ọwọ́ ọmọ, kò possible. Kò sí bí òbí ṣe lè burú tó láyé yìí, ọmọ ò ní right láti má tọ́jú òbí ẹ̀, kò dẹ̀ ní right láti ṣèdájọ́ fún kankan náà àwọn òbí ẹ̀. Nígbà táwa bá wá ti poison àwọn ọmọ yẹn, tá ìjẹ́ kán tọ́jú bàbá wọn torí pé bàbá wọn dà wọ́n sí wa láyà, irú ìyàwó la fẹ́, irú ìdájọ́ òun la fẹ́ káwọn ọmọ yẹn gbà lọ́dọ̀ Ọlọ́run? Ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀, nǹkan tí wọn ò mọ̀ lẹ́ṣẹ̀ ní ká dẹ̀ jẹ́ kán da sọ́lọ́run lọ́rùn. So important. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Mi ò ní gbà yín lákòókò nítorí rẹ̀ mí díẹ̀.
Ṣé. Ẹ pẹ̀lẹ́, àǹtí.
Ẹ̀yin ará United Kingdom, mo ti dé ìlú yìí tán o. Gbogbo àwa tá a bá ń gbé United Kingdom, tá a wà lórí inú house yìí, I would love to meet each and every one of tá a bá lè jọ hang out.
Bẹ́ẹ̀ni. Auntie is coming. Yeah, we have to organize for every one of you that you are here in the UK. And Auntie is coming. I will get the this thing.
I'm just coming for one week.
Njẹ́ She's coming from the US, and so we can just organize one day and we all meet together here in the UK. So
Yes.
I would love that very much.
No, she's coming next month.
Oh, to where?
Coming next month. I'm going to be there from 7 to 13.
To the UK. To the UK.
Oh, where are you going?
She's coming to the UK.
I'm coming to England.
Oh, to England. Okay.
Yeah, from US.
Oh, that's too soon for me.
It's soon, yeah.
Yeah.
So, Auntie, I will continue to announce it for everyone that wants to be part of.
it's too soon for me. That'd be nice.
Auntie Queen ló máa bá wa organize it.
I know that I've lived in UK for 8 years, so I know everywhere. So thank you, everybody.
All right. Thank you, Auntie.
Night.
You're welcome. Thank you so much. God bless you. Sherry, Auntie C.
I hope you feel better soon.
Yeah, Auntie.
Okay, thank you.
Auntie shared her story. It's just that she's not feeling too well. That's why I just allow her to just say the little. She did everything on her own, and at the end of the day, she allowed her son, the only child, to still be in the father's life. So it depends. Everyone's story is different, but what she's preaching is just forgiveness. You understand? And nítorí ká má jẹ́ kí àwọn ọmọ wa kan gba ìpè tí ò kì í ṣe tiwọn. Thank you very much, Auntie, for sharing your story.
Okay, everybody,
Now, good night, ma. Mr. Olada, àbọ̀ ti lọ ni. Ah, Mr. Ola ò lè lọ. Mr. Ola, you go nowhere.
Àwa la lè tó.
Ẹ̀yin lẹ lè tó.
Sister Jumide, pàdé mi.
Sister Jimmy, wọ́n ti lọ fàṣẹ.
Ah, Sọ̀rọ̀ sí i, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmín.
Ọlọ́run á wọ ọjọ́ èní.
Á bá wọn dọ́mọ wọn sí. Àmín, àmín, àmín.
A máa fún yín ní ìmọ̀ sí lójoojúmọ́.
Àmín.
Yeah, àmì òní gbogbo ẹni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ dáadáa, but ilẹ̀ really understand nǹkan tí ayé entails. And inú mi dùn fún ọ̀rọ̀ tẹ̀sán. Ẹni tó bá gbọ́n, tó ní àròjinlẹ̀ máa understand. Aṣọ kìíní kan jẹta, apẹ́ nígbà tí host kan fẹ́ lò di 3 a.m. or 4 a.m. Jẹ́ra máa ń ṣe mistake kan. Gbogbo ẹni tó bá bímọ, àdúrà tá a máa gbà pé ká jèrè ọmọ. Ṣe máa ṣàdúrà kan fún gbogbo abiyamọ tó jẹ́ single mother. Ẹrù tábíamọ ń tú, wọn ò ní dì fún yín.
Àmín Jésù, àmín o, àṣẹ, ní àṣẹ, ní àṣẹ.
Ṣé ní mistake táwọn obìnrin ṣe pọ̀ bẹ́ẹ̀ kẹ́, àṣìyàn ọkùnrin wà, àṣìyàn ọkùnrin wà, àṣìyàn obìnrin náà dẹ̀ wà.
Ní àṣẹ.
Wọ́n nìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ, obìnrin bímọ bí ó wá lọ remarry, ó tún lọ bí.
Oh, ah, but kéèyàn nǹkan tó bá lè bí ni kò tọ́jú náà ń sọ.
That is it. Ṣé rí ilé ayé yìí?
Kò Bá lè bí ni.
Mo sọ nǹkan kan jẹ̀ta tẹ bá rántí, tó bá ń tọrọ àánú.
Yes, sir.
Nǹkan tó wà lẹ́yìn àánú pọ̀. Àìmọye tó tọrọ àánú tó rí àánú lò. Àìmọye tó rí àánú lò tó jèrè àánú. Obìnrin míì ṣe wàhálà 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 títí, orí àánú lò, ọmọ yẹn dàgbà, ó lọ yunifásitì. Ìgbà tó yẹ kó jèrè àánú, ikú mu lọ.
Kábíyèsí Ọlọ́run, tiwa ò ní rí bẹ́ẹ̀ tọmọtọmọ, tẹbí tará, tọkọtaya.
Ẹlòmíì kẹ̀, ó tọ́jú, ó ṣe wàhálà, ó ṣe gbogbo ẹ̀, ó rí àánú lò, ó tún wá jèrè ọmọ.
Rí, kì í ṣe gbogbo àdúrà tí yàn bá ṣe lèèyàn ń ṣàmì sí. Àdúrà míì àfọwọ́fà ni. Ṣé rí, nǹkan mẹ́ta ló máa ń dààmú ẹ̀dá láyé tó dẹ̀ ń pa tó tètè ń pẹ̀dà. Àkọ́kọ́, ikú Ọlọ́run, àfọwọ́fà àtẹ̀tẹ̀yàn fọwọ́fà fihàn. Ogun mẹ́ta náà ni Jésù jà ní ayé: ètò fọwọ́ ẹ̀fà, ètò Ọlọ́run mú lọ, àti tẹ̀dá fà fún. Ètò fà fún ló pọ̀ jù. Ṣẹ́rí lórí ọmọ, kì í ṣe gbogbo ẹni tó bá bímọ ló máa jèrè ọmọ yẹn. Kí wọn bá tún fẹ́ bímọ, kó tọrọ pé ọmọ tó máa bí tó máa ṣàánú òun, òun kọ́ lòun fóun. Gbogbo ẹni tó bímọ kọ́ lọmọ yẹn láàánú ẹ̀ lójú. Àìmọye abiyamọ tó mọ wọn láàánú wọn lójú.
Àdúrà ńlá.
Àìmọye obìnrin tó forí ṣe tó fọ̀n ṣe tí bàbá wọn tọmọ ẹ̀ dàgbà tọ́ọ̀dẹ̀ ní àánú ìyá ẹ̀ lójú láàárọ̀ dàlẹ́rí.
God Thunder, good night, ma'am.
Ṣebí kan lásán jọ sáìdì tí àdùnmọ̀rú fún àbá ọmọ márùn tún máa yẹ bí single mother. They are all in America, they are doing fine, doctor, nurse, home care, care ò lọ́lọ́ gbé ìyá wọn sí.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé yóò ní káàbámọ̀ ẹ pé kí ló ń tọ́jú ọmọ yẹn fún?
Lóun bímọ fún.
Ṣé rí, ọkùnrin ní lọ́wọ́, obìnrin dì mẹ́rù. Obìnrin fẹ́ tọ́ lọ́rùn, ọkùnrin ò fẹ́ àfojúdi. Gbogbo ara ní lọ́wọ́ o. Ẹlòmíì, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí, nítorí pé ẹni tọ́lọ̀ ń gégùn fún tó ṣàánú fún òun ló fi ń jẹ̀yà. Ìyà àìmọ̀dí lẹlòmíì jẹ, even lórí obìnrin, lórí ọkùnrin.
Ga o.
Mo máa ń sọ lójoojúmọ́, ẹni tọ́lọ̀ tó gégùn fún, Ọlọ́run bàbá má jẹ́ ń ṣàánú fún lọ́jọ́ èní.
Àmì o, àtèmi náà o, àti gbogbo wa o. Tọ́lọ̀ ń bínú sí, àmì ṣàánú fún.
Ṣẹ́rọ̀rọ̀ ọmọ, ọkùnrin àtobìnrin máa bá wí. Ìwọ tó bá gbọ́mọ sọ́kàn, mi ò ní kí ọ̀ má gbọ́mọ sọ́kàn, tó bá tọ́jú ara ẹ̀, tọ́mọ bá dàgbà, tó bá mọ̀ ẹ́, ó mọ̀ ẹ́ ni o, tó bá mọ̀ ẹ́, àfọwọ́fà ẹ̀ ni o. Ibi tó ti bí gbogbo wa, a sì ní bẹ̀rù àwọn òbí pé a sì máa tọ́jú àwọn òbí wa. Gbogbo ọmọ tó bí, gbogbo ẹni tó bímọ sílùú òyìnbó, how many of them tó bá ti kúrò nílé wọ́n máa bẹ̀yìn wọ wọn ìyá wọn? Ìmí ń lọ ẹ̀ ní rí mọ́. Bíi mọ́mì kan tó sọ pé má jẹ́ kó ọmọ ẹ̀ mọ́ ẹ̀ pé ní insurance àbí nǹkan kan, owó yẹn lọ́ máa sáré ranjú mọ́.
Kábíyèsí Ọlọ́run. Ó ga o.
Ṣé rí gbogbo kínní yìí, ó fi sọ́hun, ó fi sósì ni. Ẹ já sọ̀rọ̀ ká sòótọ́. Àìmọye obìnrin mi tó ti Báyọ̀ ọkùnrin mi náà jẹ́ tó dẹ̀ kọ́ ọmọ kúrò lábẹ́ ẹ̀. Kì í ṣe gbọ́ ọkùnrin náà ló ya wèrè.
Of course.
Àìmọye obìnrin tó yẹ pé ibi tó ti ń tojú bọlé kiri, tó tún kọ̀rọ̀ lórí burúkú kiri, wọ́n dẹ̀ tán kúrò nílé. Ẹ mọ̀ pé tẹ bá kọ̀ ọ̀rẹ́ mi, even lọ́kùnrin lóbìnrin, tẹ bá ń progress, kì í ṣe gbogbo náà rẹ yìí ló dùn mọ́ gbogbo prosperity ká sọ pé ẹ̀ wá nílé ọkọ.
Òótọ́ ni.
Especially ẹni tó sì nílé ọkọ, advice burúkú tẹ ṣe máa kúrò lọ́ndẹ̀ ni. The way tí single mother ṣe wà, single father ò pọ̀ mọ́ tó single mother. Ẹja sòtọ̀rọ̀. Tá bá ní single mother, ọkùnrin tó ń tọ́ ọmọ nìkan tíyàwó kọ́ mọ́lẹ̀ fún ló ń jẹ́ single father. Kí ni ratio single father sí single mother?
Kò tó, kò tó, kò tó yìí, kò tó ti.
Ẹlòmíì, Ọlọ́run fún fọkànbalẹ̀, ó fún gbogbo nǹkan tó fún tó ń fún ẹ̀dá, but àìrójú àráyè ló sọ di ẹni tó bẹ̀ sí tọ́ ọmọ fún rẹ̀. Ọkùnrin mi kẹ̀dẹ̀ rèé, ibi tó ti ń kọ̀rọ̀ lórí burúkú kiri, tó ti ń jẹ̀jẹ̀kú jẹjẹ pepper soup máa mọ, ló ti fa àfọwọ́fà sínú ìgbésí ayé.
Ní ayé ara ẹ̀.
Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá, nítorí pé àti kọ́ ni kò sí ṣẹ́rí. Ẹ lọ wo gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá, ọmọkùnrin, obìnrin ní kẹ́bí. Ẹ̀yin ìyá wa yìí ní major problem ọmọkùnrin, because tọmọkùnrin bá wà ní kékeré, ẹ mọ tẹ ṣe ń ba ayé ọmọ yìí jẹ́.
Thank you, Abigail.
The way tẹ ṣe ń treat ọmọkùnrin kọ́ lẹ ṣe ń treat ọmọbìnrin. That's why tí ọmọbìnrin bá dàgbà, wọ́n sì máa ní massive fún bàbá wọn.
Àwọn bàbá wọn.
Because ẹ bá ayé ọmọbìnrin yìí jẹ́ bẹ́ẹ̀. Tọmọkùnrin bá dàgbà, tó bá ń ṣìwàwù, ọmọbìnrin náà ló máa tún complain, because ẹ̀yin ìyá wa yìí náà lè bá ayé ọmọkùnrin yẹn jẹ́ láti kékeré.
We over pamper the male child.
Ẹni tí máa sọ pé tóbi nǹkan bá ṣe báyìí, má gbà, ìwọ ni kò ṣe báyìí, ọkùnrin ní ẹ kíní kankan, kíní kankan, ṣe kíní kankan. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀. Ayé ọmọkùnrin tó bàjẹ́, ọwọ́ ta ló ti wá? Tọmọkùnrin dàgbà tó bẹ̀rẹ̀ sí máa treat ìyàwó ẹ̀, ibi tọmọ ọmọkùnrin ló nífẹ̀ẹ́ yẹ jù. Obìnrin má ṣì ń ronú tó bá má rí ṣẹ́rí ìdìbò ẹ̀ tọmọkùnrin ṣe máa ń ronú wà látàlá. Ìyá mi gan tún máa dúró tọmọ ìpele ìyàwó ẹ̀ lọ níṣẹ́.
Ọlọ́run má ṣe wá bẹ́ẹ̀. Mi ò lè ṣe wá.
Obìnrin míì, torí pé nǹkan tí bàbá ọmọ yẹn ṣe fún atóró sí ọmọ ẹ̀ kò nínú. Tọmọ ẹ bá dàgbà, oró yẹn ló máa fi máa wọ̀ síyàwó òun náà. Ẹ wo nǹkan tí woman mọ́mì tó bọ́lẹ̀ lẹ́ǹkan yìí sọ, ọ̀rọ̀ ìṣítí ni.
Kábíyèsí, àǹtí Àṣàbí.
Gbogbo nǹkan tọkùnrin bá dà bó ní gbogbo obìnrin o, majority ọkùnrin, ẹ lọ bè lọ́wọ́ àwọn ìyá wa, ẹ bè lọ́wọ́ ara yẹ ìtẹ́jẹ́ ìyá wa náà. Ẹni bá bímọ tọmọ sìn, òun ló bímọ o.
Kábíyèsí.
Obìnrin mi tagi, ó ta gbogbo ẹ̀, ọmọ mọ̀ o. Obìnrin mi kì í dẹ̀ ta nǹkan kan, ọmọ mọ̀ o. Obìnrin mi ta ló ṣe gbogbo ẹ̀, ọmọ yìí ò mọ̀ bàbá wọn tó lọ lọ́lọ́ba o. Àṣìgbé ọmọ, Ọlọ́run ní fún wa o.
Àmín Jésù.
Ọmọ tó ní já tó ní láàánú wa lójú, Ọlọ́run ní fún wa o.
Àmín Jésù.
The way táyẹ̀ ṣe tún tọ́ ọmọ ṣe pàtàkì, ẹ̀já tún sòótọ́ ọ̀rọ̀. Àìmọye obìnrin míì láìgbà tó ti kọ́ ọmọ kúrò lábẹ́ ọkọ ẹ̀ àti bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, ìbẹ̀rù ló jẹ́ fún un.
Ayé imagine.
Obìnrin mi ò tọmọ ẹ̀ bá ní kó àṣebí òun náà là ń rí. Mo sọ fún jẹ òun náà jẹta tí àbúrò mi kan tọmọ ẹ̀ sọ pé mọ́mí shut up, mo ní àbí olórí burúkú ní bàbá ẹ̀ ni kí ẹ shut up yẹ ẹ fílẹ̀ àbí àbúrò mi bá mi kọ́ ọmọ mọ́lẹ̀.
Mistake tó obìnrin tẹ́lómi máa ń ṣe nìyẹn, ẹ máa tọ́mọ nítọ́lú òyìnbó.
Ẹ
Mo máa sọ fún mi pé shut up, shut up kọ́.
Mi ò tí ọmọ yìí tó ṣe jẹ́ yìnbó tó mọ̀ bí yàrá ìyá ẹ̀ rè kó sọ fún pé bí ní kó jókòó síbẹ̀, kó má jókòó síbẹ̀. Tó bá rí igun akúnlẹ̀ mọ̀ bí yàrá ìyá ẹ̀ rè. Ayọ́mọ́ báà ní báàbù ṣe sọ ní kíní kan.
Ní wèrè dì sí ẹgba ni ẹgba ló máa bá fi ṣọ́kù ọbẹ̀.
Tẹ́ ẹ̀ bá ti lè ka ọmọ láti kékeré, tó bá dàgbà, ọmọ àdìbárakú ni. Ẹ wá sọ pé ìlú òyìnbó kan wèrè kan tẹ́ wà, tó bá pé bẹ́ẹ̀ lọ ṣe àìmọye wá tó ti 150, 40, late 45, tí àwọn parent wa sì máa lè gbá wa létí tó bẹ́ẹ̀ ká sọ pé ẹ máa kọ́ sẹ́yìn ni. Ìgbà yẹn gan ẹ máa rí wa, máa sún sẹ́yìn mọ́ mi. Ẹ kó mo ti dàgbà mi náà, mo ti bí màmá ẹ̀kọ́ mọ́ mi disrespect kọ́wọ́ mi báyìí náà. Ẹ wá máa sọ pé ṣẹ́rí ọkùnrin àtobìnrin ẹbí gbé, kí ló ń fà á tí most marriages, most single mothers ṣe wà? Obìnrin míì àtọkùnrin míì, àfọwọ́fọ ọkùnrin míì ni kò gbé ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Orí obìnrin tó pé mo rọ̀rẹ́ yín so fine, èmi náà fẹ́ fẹ́ kálí bẹ́ẹ̀ ló yẹ kó lọ fẹ́. Ó wá rí pé bùkátà yẹn pọ̀ jù, máa sá lọ náà. Obìnrin tó kùn tó ń tọ́jú rẹ̀ tó ná almost 200,000, 500,000 lóṣù, ìwọ dẹ̀ gba 400,000. Kó tó fẹ́ lásán, o ti mọ̀ nǹkan tó ń ná. Ó dín dandan kó àbádàn kó sá lọ náà. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́ tọ̀, ẹgbẹ́ ló yẹ kó lọ fẹ́.
Ọwọ́ àṣàwà wúwe.
Òun wà ẹ ṣe.
Ó ga.
Ṣé rí ọkùnrin míì kò dẹ̀ fẹ́ kíyàwó ẹ̀ ní prospective progress. Ẹ lọ wo bó àwọn ọkùnrin yẹn mọ́ ọ níláárí.
Tó bá ti fẹ́ gbàdúrà kíyàwó ẹ̀ ní lárí, òní ní lárí láyé.
Because mo máa ń béèrè lọ́wọ́ wọn, ṣé ò láàbúrò obìnrin ni?
Kíní ti wọlé.
Ọkùnrin tó bá ti sọ fún obìnrin wípé mo nífẹ̀ẹ́ ya mi jù yẹ́ ẹ lọ, ẹ gbà kó yá obìnrin yẹn sá fún mi. So gbogbo kínní ó fi sọ́ọ̀tún, ó fi sósì ni.
Ẹ ṣé, Mr. Ọlá. Ẹ ṣé gan ni.
Tèmi nìyẹn.
Thank you so much. You are still part of us here, so I know you are still here. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ follow wa, ẹ wò, before kí next person tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow Kafi. Ibẹ̀ mo ti ń sọ̀rọ̀ yẹn, Kafi fún matchmaking. If you're looking for a relationship, as we are talking, you know I've always said it. There is no point you staying alone and going into depression. We all need somebody to speak with. And so I have decided to open a platform.
That is the Kafi you're looking at. Just follow Kafi for relationship matters. If you know you are looking for a man, a responsible man, follow Kafi. If you know you are looking for a responsible woman, follow Kafi. For relationship. A ní àwọn àgbàlagbà tó rí wọ́n pé tó yẹ pé yes, they will look into the matter and tó ti yé yín. And don't forget, I sell glasses. Don't forget to buy my glasses. Male, female glasses, I do sell them. And I sell sunglasses and I sell party glasses. Prescription frames like this. This is special order where you send your order to me. Ta ló sọ̀rọ̀? Where you send your
Okay, ní different style yàtọ̀ sí prescription. Eléyìí ò lè fit shape face mi.
No, we have different prescription. Ó wà lórí page yẹn.
That's what I'm saying. So how do I see the styles?
Once you send hello to me in my inbox, I'll give you my WhatsApp and then we can chat and I'll send you all the glasses.
Okay. No problem.
So this is like this one now. You send your prescription. This is special order. I have to do this type for you. So we have those that are normal one that you give to your optician and they will give you. Okay. And now, thirdly, I'm on diet. No, not on diet. Sorry, on the weight loss journey. It's 6 months. It is called Sparkling Beauty LLC. This is a GLP program where I take injection every week. For everyone that has been following me for a very long time, they will know that I was becoming obese. And now, because of that injection, it is working on me. So please, if you are interested, just send a message to me or you follow Sparkling Beauty LLC. It is very safe and I can tell you, I can guarantee you, slow and steady wins the race.
No, every week I see you at Josie. Every week I see
Mo máa tún wá fine sí i, and bí mo ṣe wà yìí, mo wá ń dó fòó.
I love it for you.
Mo wá good nínú ṣìnà, ẹ má kí daddy gbọ́ o. Mo wá good nínú ṣìnà bíntín àti ṣìnà wẹ́wẹ́ àti ṣìnà.
Sister, ìgbà ọ̀rẹ́ máa ṣí káfù yìí sọ ká sọ̀rọ̀ tó yẹ ká sọ.
Weekend ní káfí, ẹ jẹ́ ká.
Every Friday là ń ṣe.
Wọ́n mọ àwọn náà mọ atarodo ti wà ń bẹ̀ rí. So on Kafi, please follow Kafi for talks like this where we learn how to do the jiggy jiggy. We teach you how to do it.
Every Friday, ba?
Yeah, we'll do it here. We'll try. So
Sister Joke, I do want to say something real quickly. I do know why some children leave their mothers for their fathers oh, because I've seen my mates do it all.
All right.
So remember I told you, when you're raising children in survival instead of when you're thriving, you can be doing your best for them. You can even like almost die over them. But the thing is, ìkanra, frustration, anger, nǹkan kékeré that will be small, you can flare up. Small thing they will ask you because it's all on your neck. You feel like you're choking everywhere. It's hot. Your head is hot. Do you see? So you are they can tell you love them. I think, I'm not sure, but that when you raise children on survival, it robs you of those tender moments. I've said it. You won't have the tender moments for yourself, and you won't have your tender moments for them, for them either.
For your
So the ìgbà tó yẹ kẹ́ ṣeré, kẹ́ joke, kẹ́ They only see the working, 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 serious, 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 worried, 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 frustrated, frustrated, frustrated.
Enjoy ara ẹ. Mom. Okay, Abigail said, "I'm hot because I'm taking care of four kids." You can imagine.
Yes, I know that. But what I'm saying, I'm not blaming you. I'm just saying I know why. Because I've seen it happen with my friends and I know why they choose their fathers.
Because of
You have tried very hard. It's not easy. You're worried all the time and you're depressed and you're depressed and your grief is showing through. You're easy to anger. You are like a matchstick. Fiam, any small thing. And you don't talk gently.
Tickling, Tickling bomb.
Yeah, exactly. You don't talk gently to your children. You don't. Let me ask my husband. Was your mom a ticking bomb when she was raising you? From yeah, she was always angry. Yeah, I could see that. Yeah, so yeah, like she robs you of those tender moments, and he is a child that chose his dad, and your dad didn't even do half as much as your mother. Yeah, but See, Sherry Bẹ́yìn.
Bẹ́ẹ̀ni, ó yé mi, ó yé mi. Ilé ìbò.
Sherry Bẹ́yìn.
Ilé ìbò inú wa. Ah, who turn? Did you turn her off? Please don't turn Atarodo off. Oh. Did anybody
Yeah, so because they're always because she had to work and long hours and then she gets home and this she was a short fuse. So naturally, all three children gravitated towards their dad. And they chose their dad. And
Because they feel that, oh, ara máa ń kàn ìyá yìí jù. Yeah, she's always like too hot and all that.
Their mom did way, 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 way more than their dad, but yet their dad is number one.
They chose their dad.
Èmi náà dẹ mo dẹ máa ń sọ fún ọkọ mi pé ó wà unfair. Ó wà unfair.
Yeah, but it's not their fault. And now, Abigail, let's hear from Abigail now.
Oh, sorry, sorry, sorry. I just wanted to chime
No, that's fine. Thank you very much. I really appreciate you putting that hand. Because Abigail has been talking that she wants to talk. Abigail, go on. Auntie Abby, Momsi Abby, Auntie Abby, ẹ tún dóko léètò.
Ó yẹ gbogbo wọn bá ti gbọ́ pọ́ tí ń dókó wọn máa sáré stop.
Ẹ káwọn wọ́n á sáré yọ okó yẹn, wọ́n máa ń yọ okó yẹn ni, wọ́n máa ń yọ ni.
No, I know.
Ẹ káàbọ̀, ẹ káalẹ́ mà.
Ẹ má bínú, maybe my English or my Yoruba is not too
Whichever one you can speak, please. It's either Yoruba or English, please. Anyone that you're comfortable with. Yeah. Don't mind Atarodo is the only one that go in nínú wa. Leave her. She's the only one.
Atarodo nìkan ló gbé ìbáwò.
Àwọn gbẹ̀mbò gbogbo. When you come here, the only person you will hear it's if you hear it's from Atarodo, but all of us here.
Okay?
All right, okay, yeah, it's okay.
I gbọ́ Yorùbá, okay?
Yeah. So Abigail, go on.
No, Allah. Mommy, I just want an advice from you because mo bímọ, like I'm not like anyway, I have like two fathers. I give birth to two fathers, like a two boy and a boy and a girl, a boy and a girl as well. But anything I bímọ last before is a Muslim guy, which would be to be honest, I'm a Christian, but he's a Muslim ni. So ó fẹ́ ṣe mímọ́ kan tó pè ṣe nkai. So I was like, yeah,
Nikai?
Nikai, Nikai.
Nikai then. Mo ti ní ìtẹ̀ níbi tí mò ń gbé, like my whole because I live in Dublin here in Ireland. So mo ti máa ń rí, ó máa ń cut irun, but I'm not this kind of person that fall easily for a guy or something like the spirit mi bá ti go with a guy tí bá firstly or tẹ́ni ẹ̀ ṣe, I will deal with it, like máa regret. So along the line ṣá, ọkùnrin ṣáà mo bó ṣe ṣẹlẹ̀, bó ṣe fẹ́ mi, aṣáàfẹ́ra tí bá mo lóyún fún. So bá ti lóyún fún, inú mi àwọn máa dùn, máa ń wọnú mirror, I'll be happy. Mo tún bí ìkejì fún, mo dẹ̀ fi six ṣe, mo dẹ̀ fi bí gbogbo ọmọ tí mo bí ń bì báyìí. Ah, mo tún lóyún kejì ọ̀hún tí wọ́n á bí ìkejì ẹ̀ lójú mi wá dá. Wọ́n á ní, ah, sáìdì gba ni mo lóyún fún ẹ, pé mo ti bọ́ lóun ṣe máa jẹ̀mú pé ó lé one boy and one girl ni mo fẹ́ tó lágbára mi lẹ́tọ̀ọ́ tí mo lè fẹ́. So mummy, so ó so mo ṣe à ń regret ìgbà míì tó ti bá wọ ọmọ yẹn, ìgbà míì orúkọ Muslim ló pè, but èmi ò sọ ọmọ yẹn ní orúkọ yẹn, ó pè wọn lórúkọ Muslim, Christian name lèmi máa ń pè wọn, because every time tí bá ti rí ìgboro mọ́ mi ní pé kí n fọ aṣọ ìyá àbí kí n jà níwọ̀n òwò kan tí ò ṣẹlẹ̀ sí mi rí pé lórí ọkùnrin wọ́n ní kí ló ń ṣe mí. Wá pé daddy mi ní Nàìjíríà, wọ́n ní, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe because it's getting too much of me. Like anywhere I set this guy, ibikíbi tí bá ti rí pé kí n bàjá, kí n bàjá ni, kí n sẹ́ńgò, kí n ṣáà bàjá sọ́mà." So ìyẹn lọ bẹ́ẹ̀, mo ṣáà ń tọ́ ọmọ yẹn, inú mi ò dùn. Bá ti rí ọmọ bá ti rí, mo ti rójú ẹ̀ níta tó tẹ̀ ń rìn lọ, inú mi máa bàjẹ́ ní. Àdúrà bíi pé kí n lọ gún àbí kí n mú ìbọn kíkan.
Ah, God forbid.
That's the way it's doing me, mommy. Ìyẹn tó wà lọ bẹ́ẹ̀, ó gbé mi lọ court pé mi ò fẹ́ fún ní ìwé. Tòótọ́ dẹ̀ ni mi fẹ́ fún ìwé because first, ó máa ń ṣòwò kan tó ti ṣòwò tí mo ti rí. Àwọn tí nǹkan tí gbogbo ẹ̀ ṣe lélẹ̀ kó wọ́n tẹ̀lé lo, ó máa ń cut irun fún àwọn èèyàn náà àṣọ ọkọ̀ tó máa ń cut irun mi náà àti ọmọ ẹ̀. Táwọn èèyàn wá sọ fún pé kí má gbé irun mi fún mọ́, pé ẹni tó ń ṣòògùn tó lọ gbé calabash tí àǹfààní gbé calabash pé oye tó bá fi síbẹ̀ ló máa bá bẹ̀. Àgbà mo ṣáà lè mo manage, mo lè ó lọ court, ó win court ẹ̀. Mo ní, "Well, it is well." Wá parọ́ náà ní court ẹ̀ pé ó níṣẹ́ tó ń ṣe. So owó tó wá ń fún àwọn ọmọ yẹn, ó ń fún ọmọ yẹn ní €100, which is €50 per child. So mò ń gbà. So mo á ń pè é jọ́kọ̀ pé wo side, the deal has been done, fine, but I need my rest as I need my peace. Okay, báwo la ṣe lè ṣe? Mo mọ̀ pé you are not, spirit mi ò lọ pẹ̀lú ẹ, no matter what you are doing, I still You. So àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ máa sọ pé òun fẹ́ rí bàbá Ṣe understand wa bẹ́ẹ̀, especially ilé ọkùnrin ọmọ ẹ̀.
bàbá wọn.
A ní ó lè like ọmọ ọkùnrin yẹn ju ilé ọmọ obìnrin yẹn lọ. Mọ́ ní, but that's a partial tí wọ́n fẹ́ fàyọ ṣá. Anytime tó ọmọ yẹn bá fẹ́ ṣe nǹkan sùn, máa tẹ̀sẹ̀, máa pé gbogbo ẹ̀, máa jẹ́ kó wà wẹ̀, okay, this and that. Lọ́ọ̀yà gan sọ fún pé okay, tó ọmọ yẹn bá fẹ́, sorry for everybody, okay, everybody understand me. So màá ṣáà máa jẹ́ kó mọ̀ pé okay o, nǹkan báyìí lọ́mọ yẹn fẹ́ ṣe ń school o, iṣẹ́ ò báyìí lọ́mọ fẹ́ ṣe o, màá ti fún ní information ahead. So kò ní wá ó ṣàpèsè àì ó máa kójú ọkọ̀ tí mi ní gbowó tó ń gbà yẹn, máa block ẹ̀. Kì í ṣe owó ẹ̀ ló máa mú mi là. Let me be honest with you, I'm capable enough. Ṣé o ti gbọ́? Ó €100 tó ń fún mi kọ́ ló ń feed ọmọ yẹn bí I know how much I'm spending. I do bring them on holiday, so wọ́n rò pé €50 tó ń fún ọmọ yẹn ló máa jẹ́ kán wà okay. No, they need you because they are asking of you.
God bless you.
So, mommy, I want to ask, what should I do about this? Because me, they go on me, no, you have to collect that money, continue collecting it. Money, but the kids want to see him. So, kí ni wọ́n fẹ́ ṣe? Ó lè rò pé owó tó ń fún mi lọ́wọ́ fi nǹkan fún ọmọ yẹn bá dà, èmi dẹ̀ èmi keep gbogbo message tèmi send tí mo send, is no reply. Keep it in case anything, but Ọlọ́run jẹ́ kí n dòkú lágbára Ọlọ́run.
Àmín ò ẹ ní dòkú lórúkọ Jésù. Okay.
Yeah, that's what
Okay. All right.
Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, mo ní two questions láti
Ẹ go on. No, I leave it for you guys.
Okay. Àǹtí, ẹ̀mọ tó ṣẹlẹ̀ ni pé ṣé rí, ẹ má blame ara yín for having children with him because àwọn ọmọ yẹn ò ní nǹkan kan ṣe. Ẹ assume ni pé ó ti lò náà nìyẹn, ṣé kò yé yín? Love those children as your own. And ṣé rí owó €50 tó mú wá fún àwọn ọmọ yẹn, ẹ máa gbà kẹ́ ẹ máa ní record, because ọkùnrin wà manipulative gan. In the future, á jẹ́ kó máa yé ní kò fẹ́ mówó wá.
Ẹ̀yin lè gbà.
Gba owó yẹn. Ẹ máa gbowó yẹn, kẹ́ máa keep it for record purpose. Ṣé ẹ rí? Then gbogbo note tẹ́ ẹ̀ send yìí, ẹ lọ fún ẹ there's a wọ́n máa ń pè kíní kan ní gallery picture, photo, ẹ Google picture.
Orí
Ẹ máa make sure pé ẹ note gbogbo síbẹ̀ tó yẹ pé even àtọ̀ tí fóònù yín bá sọnù, you will still have that thing nínú memory kìíní gallery, Google photo yín as in tẹ̀ ń kí gbogbo nǹkan sí. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí gbogbo tension tó bá wà lára yín, please, ẹ má base on those children, because kó má di pé ọlọ́mọ ẹ̀kẹ́ ṣe wàhálà lásán, kó má di at the end of the day those children will not hate you too, because I'm talking from experience. I've experienced that táwọn tóbìnrin ò bá ti like ọkọ tó fẹ́, at the end of tó padà rí pé ó ṣìtò wọn, ọ máa ń fi hatred yẹn sórí ọmọ yẹn. Ọmọ hate ọmọ yẹn, no matter how try the child is, ọmọ ní hatred lórí ọmọ yẹn.
Ẹ gbọ́ tán láwọn tí ń kanra mọ́ àwọn ọmọ.
Ẹ̀hẹ́n, they are your blood. Ẹ̀yin lẹ pè wọ́n jáde, ẹ̀yin lẹ gbé wọn wá sílé ayé, because tẹ́ ẹ̀ bá ṣe mistake lọ bá Saheed yẹn, those children will not come to the world. So don't blame those children for bringing them to the world. Àdìpọ̀ jáde lára Saheed, they are your blood. Àwọn ṣọ́bìnrin ni wọ́n àbọ̀kùnrin?
Ọkùnrin kò, obìnrin kan.
Ọkùnrin àti obìnrin, yeah, ọkùnrin àti obìnrin tó jẹ́ náà ni kẹ́ fi tọ́jú ẹ, raise them with love. Lágbọ́rọ̀ Ọlọ́run, ẹ̀ jèrè wọn, ẹ̀ dẹ̀ ní ṣe lásán.
Àmín.
Lágbọ́rọ̀ Ọlọ́run ṣá, that's the award tèmi ní láti sọ fún.
Ẹ ṣe, Mr. Ọlá.
Over to you, host.
Mr. Ọlá, ṣe ní ẹni kìíní tẹ̀fẹ́ kí tó sọ̀rọ̀? Mr. Ọlá, Queen Atarodo.
Ọ̀rọ̀ àbàṣẹ tí lọ ni.
No, wọ́n béèrè pé èèyàn kan tó sọ̀rọ̀ sọ, ẹ̀gbọ́n tó sọ, a ní kẹ́ give advice, ẹ gbọ́.
Ah, ṣe rí advice la fẹ́ fún yẹn? Ṣe rí àwọn kankan wà ṣe pé ibi tí èèyàn bá lé ayé dé, ẹ̀yin tẹ́ bá fún advice tó bá máa mú lọ ni o. Ẹni ẹlòmíì tó ń fún yàn advice máa ń fún rẹ̀, òun gan need advice. Ẹ̀yẹ kọ́. Ṣé ọkọ àti ìyàwó, àbọ̀rọ̀ boyfriend àti girlfriend, àbọ̀rọ̀ ẹni tí ọkọ àti ìyàwó ẹ̀ tọ́jọ́ ní issues.
Èèyàn bímọ fún.
Ṣé ọ̀rọ̀ yẹn ó wà dicey gan, because nǹkan tí ẹ bá sọ tọ́wọ́n méjèèjì ò bá sí lórí ìjókòó, ẹ lè mọ̀ tọ́. Kò sẹ́ni tó máa fún lọ́kọ́ tó lè kọ́ ibi sálẹ̀. Tóbìnrin mi bá tójọ́ báyìí, bí pé kẹrí máa yẹn kẹpa ni. Tọkùnrin mi náà bá tójọ́ báyìí, ọkùnrin mi gùdù ní ẹjọ́ wẹ́wẹ́. Bí pé kẹrí máa yẹn fún rẹ̀ kẹpa ni.
Mr. Adégòkè. Oh.
So ṣẹ́rẹ́ àwọn ọ̀rọ̀ kan wà yìí pé Ọlọ́run ọba nìkan ló máa ń dájọ́ àfẹ́yìn pẹ̀ràn, ẹ̀dá kan ò lè dá. Wọ́n sọ nǹkan kan lẹ́ẹ̀kan, nǹkan míì, obìnrin míì, ọ̀rẹ́ ló lè kúrò lé ọkọ ẹ̀ o. Kò ní sọ pé ọ̀rẹ́ ló kó bá wọn o. Ẹlòmíì rí jẹ, ó rí mu, ó rí ná, ó rí lò, bẹ́kùnbẹ́kùn ló ń wá kiri ọlọ́kùnrin.
Àìmọye ọkùnrin tó ti fi ibi ìṣìnà ẹ̀ tó ti fi kó báyàwó ẹ̀ nílé o. Ìyẹn tó ń kọ́. Àìmọye obìnrin náà ní ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ ìwèrè tó ń ṣe, tọ́rẹ̀ mú lọ, tó lọ ṣe ṣìnà lẹ́yìn tó wálé, tó ní báwo ni tọkọ ṣe jẹ́. Ohun tó rẹ̀ máa ń sọ pé ìlú ilé ayé ni gángan, nǹkan tó kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́nìkan. Èmi ò ní support obìnrin, mi ò ní support ọkùnrin. Òótọ́ ọkùnrin ní lọ́wọ́ bẹ́ẹ̀ kí obìnrin dì mẹ́rù. Àmọ́ sọkùnrin tó dẹ̀ wá ń sìn ẹja àsòtọ̀rọ̀, irresponsible ló wà, àwọn lọ́pọ̀ jù ń bọ̀. Obìnrin míì mọ̀ ipò ọkùnrin yóò wà responsible, wọ́n nítorí pé ó jẹ́ handsome boy, ó jẹ́ kiri kan. Ṣebí ṣé ẹ fẹ́ sọ pé ẹ̀gbọ́n rí ṣèbọ́kùnrin, obìnrin míì náwó fọ́kọ ẹ̀. Obìnrin míì kan fún rẹ̀, òun ló fún rẹ̀ force rẹ̀ lórí ọkùnrin yẹn. Ìyẹn tó kọ́.
Bẹ́ẹ̀ni. All right, sir. Ṣé ẹ ti give that because mo kàn fẹ́ sáré fún wọn ládùúgbò.
Nítorí ní pé kọ́lọ̀ ń gbà wá ní ẹni tọ́lọ̀ ń bá ṣe fún tó wà ní ọkọ tó tọ́jú ọmọ tó ṣe gbẹ, kó má rò pé òun mọ̀ ṣe, Ọlọ́run ló fún ṣe ni.
Ẹ ṣé, sir.
Ọlọ́run ló lè gba gbogbo wa.
Ẹ ṣé, sir. Mr. Adégòkè, ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ fún woman yìí kémi sọ sọ̀rọ̀ rẹ̀? Mr. Adégòkè. Mr. Adégòkè, okay. Aunty Abigail, lágbára Ọlọ́run, ẹ jèrè ọmọ yín, ó ti yé yín. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tẹ́tí bí tẹ́lẹ̀ àti tẹ́tí bí fún máyì, ẹ jèrè wọn. Kò sí mistake pé èèyàn bímọ o, bàbá ṣe kọ́ la ṣe máa bá. And on the issue of bóyá ó lo nǹkan or kò lo nǹkan, mi lè no possible, mi lè ní kò wà impossible, because àwọn tó wà nílùú òyìnbó yìí, most of them tó fẹ́ gba ìwé, they will do anything to get the paper. Àìmọye Atarodo, you are going to talk. I will allow you to talk. Oníjọ̀gbọ̀n. So like we have heard a lot nípa àwọn tó tẹ̀ wá ṣe àwọn tó jápa wá bíbà yìí, tẹ́pọ́n dá wá bíbà yìí, tó yẹ pé wọ́n wá fi oògùn fẹ́ àwọn ọmọ kéékèèké bíbà yìí. We have heard a lot, but sincerely, ó fi oògùn fẹ́ yín o, ó fojú lásán fẹ́ yín o, love ni o. Torí lóòótọ́, ìgbà míì tó bá di irú nǹkan bẹ́ẹ̀ tó yẹ pé lọ́sàn-án gan lójú yín kan là, it's not impossible. Do you understand? Because if it is naturally, you are not the person that will go for a Muslim, you are not kò ṣe spec yín, any lot of things, and then you already have two children, and then, but there is something, Abigail, ṣé wọ́n bí ọmọ rí? Ṣé màá yẹn ti bímọ rí? Ṣé màá yẹn ti bímọ rí?
Bẹ́ẹ̀, wọ́n ti bímọ rí, wọ́n ti bímọ ẹyọ kan sí Nàìjíríà.
Sí Naija.
Ṣùgbọ́n ti bí ẹyọ kan sí again recently. So,
Ó tún ṣẹ̀ tún bímọ ní ọ̀dọ̀ yín again?
Bẹ́ẹ̀, Ireland bí báyìí tó wá sọ fún mi, I don't care. Best of luck.
Wow, how long tẹ́ ti separate?
Ó kúrò bíbá ìgbà tí ọmọ mi obìnrin yẹn almost like kò, yes, 2 months old. Yes, that is separate then. So she's 6 now this year.
How many years? 6 years tẹ́ ti kúrò lọ́dọ̀ yín?
Yeah, ó ṣe pé 6 then.
6 years, okay. Now ó ti lọ bímọ mi, fine. So definitely, bóyá torí ìwé tó yìí ń wá náà ni afẹ́wẹ́ ẹni tó máa fún níwèé, ẹ ti understand. So ọ̀rọ̀ òwe ti kúrò lọ́dọ̀ yìí because definitely it is over. Pé ẹ fẹ́ fẹ́ra yín padà yẹn kò possible mọ́ because ó ti fẹ́ lòmíì, ó ti bímọ bẹ́ẹ̀. Ṣé wàá rí lórí àwọn ọmọ, ó fẹ́ rí àwọn ọmọ àbí kò fẹ́ rí wọn?
Ah, yeah, God, I don't even Because ẹni tó lọ fẹ́ sùn ní Muslim, me, I don't mo sọ fún you, I don't even want to hear anything about him.
Apart from the money. Okay, no, ẹni sọ̀rọ̀, I know you don't want to hear anything about him. What I want to ask you, láti ìgbà tẹ́ ti kú o, ṣé ó ń ask láti rí àwọn ọmọ pé "I want my children to come to me" or "I want to see them", bóyá kẹ́ lọ sí McDonald's kó lọ rí wọn bẹ̀ ni o, àbóhùn náà keep away, ó kàn sanwó tó sọ pé kó máa san ni?
Ẹ no, gbà tá lọ sí doc, tá lọ sí tó gbé mi lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà, tá lọ court níbí báyìí.
Court.
So lọ́ọ̀yà sọ pé kó wá máa rí ọmọ yẹn every 2 2 weeks, which Kò wá ṣe, kò wá gbé wọn.
custody.
Ìgbà míì Àwa ní one week, ìgbà míì kò ní wá.
visit.
Wọ́n ní, but kí ló tó ṣe báyìí? Cause ó mọ̀ pé mi ìmọ̀kan tó ń lò fún un bẹ́ẹ̀ o. Anytime tó bá ti sick, òun ló máa accept.
Wọ́n máa gbọ́.
Tó wá dójú kan, ẹ̀hẹ́, mo wá lọ dúró lé, mo ní kó má wálé because mo máa ń wá ti wá síbẹ̀, ó máa ń ba nǹkan jẹ́, ẹsẹ̀ ò dá, or maybe it's my own superstition that Ní òkè mo sọ fún bẹ́ẹ̀, mo lọ sí ọ̀dọ̀ lọ́ọ̀yà yẹn pé mi ìfẹ́ kó máa wá máa pick ọmọ ẹ̀, pé ìbá lọ drop ọmọ yẹn sí ọ̀dọ̀ ẹ̀kọ́ tèmi ń drive, so àwọn pick, a máa pàdé níbì kan.
Feelings.
Àwa kó wọn.
Ìgbà tó lè tètè pé kò fẹ́ pick ọmọ yẹn náà dẹ̀ máa lọ, ó ti lọ bẹ̀. Kò tẹ́lẹ̀ ọkùnrin sọ pé, "I don't like going there." Mo ní, "Why?" I don't like him. Wọ́n ní okay. So recently, mo tún náà tún fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá wọn, but èmi ti lálàá kan sí. So I don't even understand. Ó fẹ́ wọ àwọn ọmọ yẹn o, kò lè tún fẹ́ wò, so ó wà ọ̀rẹ́ òye mi mọ́.
Òye yín.
I don't really understand it. Yes. He wants to and he doesn't want to. Ó kàn fi pé òun ṣáà mówó lẹ̀. Onífà ibà máa sọ pé òun mówó lẹ̀, please, forget money back. Àṣé tá a bá ń travel, ó máa mówó lẹ̀ ni.
Ẹ gbàgbé owó tó múlẹ̀. Tí ò bá béèrè láti rí àwọn ọmọ, tí ọkùnrin yóò bá fún àwọn ọmọ yín lẹ̀ fún ẹ, tí ò dẹ̀ sí pé bóyá there is anything tó ń compare yín pé every 2 2 weeks o gbọ́dọ̀ rà àwọn ọmọ yìí níbi báyìí báyìí báyìí.
No, kò ever.
So leave him. Kò yé yín. Let your heart be at peace. Mo fọlọ́run bá bẹ̀yìn. Dublin mo ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, Dublin mo ti wá bí. Ok, Ọlọ́run kẹwàá ń Dublin pé wọ́n ń tọ́jú wa. Tẹ́ ẹ̀ bá lè ṣiṣẹ́ mi wàá mọ̀ bóyá ń sìn ó ti yàtọ̀ o. Tó yẹ pé wọ́n fún wa time láti lè look after our children. Tí kò máa bẹ̀yìn fún, please look after your children. If you are a Christian, continue to pray, take them to church, let them know the way of the Lord. And please, you are open to relationship, ẹ má close to it, but ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má tún lọ ṣe mistake lọ bímọ mọ́. Àwọn tọ́lọ́run ti fún yín, Ọlọ́run á bá mi wò wọ́n, á dúró tì yín, ẹ jèrè wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín fún nǹkan kan, ẹ má kanra mọ́ àwọn ọmọ yẹn. I know it's painful at times, ara máa kan yín, bóyá torí kò ti pé bíi 6 years ẹ ti dókó gbẹ̀yìn, but mo fọlọ́run bá
No, kí ló máa ń ṣe òun mi? It's not even because of that. Ó kàn jẹ́ wípé tí bá ti rí ní tí bá ti lè set àì tí ó tó kọjá.
Sorry, bọ̀bọ̀ yẹn.
Wọ́n kàn drive pẹ̀lú ẹ̀ ní wọ́n kàn bí mi bíi pé kí lè tó gùn lé mi pé.
Ṣé irú eléyìí?
Ọmọ méjì fún ẹ.
Ẹ ó máa ń rí bẹ́ẹ̀, ó máa ń rí bẹ́ẹ̀ because hatred ti wà, and that is what bí hatred ṣe máa ń rí nìyẹn. Even kó yọ̀ máa lóògùn, when tó bá ti fall in love pẹ̀lú èèyàn tó kó really love ẹ̀yẹn gan ẹ̀, tẹ́ni ẹ bá ṣẹ̀, tẹ́ bá jà, ó máa love tó máa ń tọ̀nù sí hatred tó máa ń le gan báyìí máa ń wà tí ò tiẹ̀ kì í ṣọ̀rọ̀ ògùn. When love turns sour, it's always very deadly. So mo kàn fẹ́ lọ bẹ̀ yín ni, eh? For the sake of those children, they need you. A happy mother will bring up happy children. Tínú yín ò bá dùn, ẹ lè tọ́ àwọn ọmọ dáadáa. If you don't have stable mind and your mental health intact, you cannot train your children. I'm begging you. Lágbára Ọlọ́run, ẹ máa jèrè wọn o. Lágbára Ọlọ́run, níjọ́ tó bá ń pa bí amú, wọn ò ní wò yín nínú àìsàn, ẹ ní wà nínú àìsàn. Ọwọ́ yín tó wá ṣẹ́gun sí ló máa jẹ́, bọ́wọ́ yín ló wá wà o. Let hatred get out of your heart. Ẹ purge out ẹ. Tẹ bá mọ̀ pé tẹ bá ti ń rí, inú máa ń bí yín, ẹ má gbàbí tó bá ń gbà, ẹ máa lọ lọ yín. So that you don't get angry when you see him. So that láti lè jẹun ọmọ, torí tẹ bá ṣiṣẹ́ ọmọ, tẹ bá fi ìbínú gbélé ayé yín, tẹ bá dàgbà sínú ìbínú, hypertension lè máa fi dàgbà, àìsàn lè ọ̀tá yín máa lò nígbà ọjọ́ alẹ́. So for you to avoid that and for your mental health intact, please purge away hatred. Please, if it means you having a relationship, jẹ́ pé kò máa sọ̀rọ̀, kò sí pé èèyàn bímọ kankan mọ́, ọmọ kan ọlọ́mọ, but you can have relationship because tẹ́ ẹ̀ bá fúnra yín láyè láti ní relationship ìgbà míì, ṣe ti get? So you can have somebody you talk to, a companion, somebody you can always talk to. Ṣé you understand? We can talk later, you understand? Ẹ kò sọ hi sí mi nínú inbox mi and we can speak later.
Ẹja ńlá, wọ́n ti ń pè é pé kẹ́ wá fún ọ ládvice ìbúlẹ̀ wa.
Atarodo, ẹja ńlá, Mr. Adégòkè.
Why
now? Okay, you know what? For you guys, I'm switching to your.
Please help us to break that English as you are talking.
Ẹ fi ilẹ̀, wọ́n gbọ́. Ṣé wọ́n sọ wípé wọ́n gbọ́ ni?
I'm switching to Yoruba. Kò ní dùn lẹ́nu mi bó ṣe dùn lẹ́nu gbogbo.
Go on, speak English, speak English, speak English. You understand?
No, I'm good. I'm good. Anyway, so Abigail, what I wanted to tell you is this, that so I have a friend in your situation, the one in your situation, that you're in.
And her ex-husband is also as inconsistent as this Mr. Hey, can you say excuse me? Sorry. So And she
Ní wàhálà. Ẹni ẹlẹ́ni ò lè sneeze ni.
But yeah, so and he's as in
Ataro every Friday be coming to come and
Ṣé àwọn ṣe.
Let me jump on lava. But he's as inconsistent as you are, but she maintains that the children will find out about him on their own. If he wants to see them, if he says, "I'm coming to pick them this Saturday," she will get them ready. If he doesn't show up, they have backup plans. They'll go and do something by themselves. And if he does show up, they will go to McDonald's and do all this. And he will not call her out of the blue, harass her. "I want to see my kids. I want to stop keeping my kids away from me," like it's her fault. She's like, "I'm not keeping your kids away from you. You can see them anytime." And then he will show up last minute. Oh, but all the time, as long as it has to do with the children, it doesn't matter if he saw them this Saturday and didn't see them again for 5 months. Anytime he wants to see his kids, she always says yes. Now, the oldest one that started university, she already clocked her father. She wants nothing to do with him. She's done with the disappointments. She's done with everything. So it's just her and her mom, and she's her mom's best friend. No, yeah, her mom is her best friend, not the other way around. So it's like she knows. And then the youngest one, she's still getting disappointed, but she's still somewhat a daddy's girl because these daddies, they show up, they are playful, they are this, they are that, they are that. And the youngest ones are too young to remember what a terrible person he was when he was there. So they still have hope. So her job is not to say anything bad about the guy. She wants the children to come to terms with their father and his behavior by themselves. The best revenge she ever got on this guy was to move on with her life.
That's it.
And every time he's always texting her, he's stalking her Instagram, he's stalking her social media, talking about who's that man by your side, who is another one that you caught. Because the first thing she did was lose 50 pounds. She definitely had the after divorce glow up. She started taking care of herself again. She started going out again. She started dating again, and she has a boyfriend.
That's it.
She's never going to have kids. After she had the last one, she said, "I'm done. I'm not doing this again. Mo ti bí mẹ́ta tí mo lè tọ́jú fún ara mi."
Okay. Thank you.
So if he shows up, that's his business. If he doesn't show up, that's his business. But she's successful. She has her own money. She made sure that throughout the whole time that the marriage was not working, she focused on not just being